Hello everybody, how are you? Welcome to my TikTok live. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi share fídíò yìí. Ẹ bá mi share fídíò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń join. Let me to share it onto Facebook. Let me just go and do that as well. Sorry about that. Can you help me to share? Sorry, I just went to Facebook to go and share it. Let me just check to make sure that everything is it's working perfectly on this. Let me just check that, make sure it's working perfectly well. Can you see me online? Hello, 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 hello. Happy weekend. Happy weekend. Happy weekend. Ṣé wà ńbẹ̀? Thank you for joining. Please help me to share the live on Facebook, please. What does it mean by access denied? Ṣáwọn èèyàn ń rí mi ṣá? Why tó sọ pé access denied? Mi mọ nǹkan tó mean by access denied. Okay. Okay, you can hear me. Thank you very much. Ẹ káàbọ̀. No, I'm talking about on Facebook. I'm trying to share it on Facebook, but I don't know why it says access denied. I don't know what that means. Okay. Ẹ káàárọ̀. A kú ọdún tó lọ. A dẹ̀ kú ìyèdún. A kú gbogbo everything tó ń lọ nínú ayé. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò. If you are watching me live, please help me to share. I want people to join this broadcast. Okay, so for those of you that are on TikTok, okay, please help me to keep the love button rolling. Help me to keep the love button rolling. Ẹ máa bá mi tẹ love and like, àbí what do you people call it? Is it power tap? Ẹ máa bá mi power tap, that's it. Ẹ máa bá mi power tap, ẹ máa bá mi power tap, ẹ jọ̀ọ́. Ẹ máa bá mi power tap, ẹ jọ̀ọ́. Ẹ máa bá mi kọ síbẹ̀ educative show.
I love TikTok. Ó dà pé nǹkan táwọn orí TikTok, nǹkan tó máa ń ṣe nìyẹn. Ọmọlára 123, thank you very much. God bless you. Ẹ kọ power tap kẹ́ ẹ máa kọ educative show. We love TikTok. This is a wonderful show. And then let us be active on that power tap. Thank you. Okay, so quickly, you all know this couple, okay? You know what happened between them recently, which we have gone past, okay? I to move on from that. I believe everybody have had closure. All right, everybody is on their peaceful lane and what have you. This morning, well, even before this morning, I've been seeing different updates, okay, where people have been saying things like, oh, engineer and the wife, wípé wọ́n ṣe kíni, wọ́n ya picture together, what happened to the ìyálé, blah, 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 blah. Why is the ìyálé not included? Why is she excluded from the picture? What is going on? And they kept attacking the man, calling him irresponsible, ọkùnrin tí ò ṣe this, ọkùnrin tí ò ṣe that, blah, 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 blah. I am going to tell you the little that I know. And I think people really need to rest, okay? People need to leave them the freaking hell alone. Leave this family alone. Allow them to what? Allow them to have their peace and enjoy their fuck me fellow language yẹn, and enjoy their life, okay? The reason why I'm saying so is because lórí social media, our Nigerians are so biased, okay? When you see a man, I used to watch you on Facebook years ago, but TikTok is better because it can save your screen. Oh, okay, thank you. When you see a man that is number one, fully ready to be part of his children's life, okay. Let me start with those of you that, ẹ̀yin tẹ́ fẹ́ àwọn ọkùnrin tán jẹ́ Muslim. And if any of you want to join, maybe once tí mo bá ti sọ̀rọ̀ tán, if you want to join the live, you can request to join and I'll bring you up. Now, when you marry a Muslim man, okay, when you marry a Muslim man, you automatically know what you are signing for. Níbẹ̀ ló ti sọ pé nínú Kùránù pé kí wọ́n máa ṣe kíni. Ó ní mẹ́ lọ́lọ́run wí, which means that they are allowed to marry four. Ó ní kán ṣe déédéé láàrin gbogbo wọn, which means that as a man, you must be able to, you have to act equally between ìkíní, ìkejì, ìkẹta àti kẹrin. And if you choose to have more, that is your own business. Now, in a situation whereby, let's say, for example, the first wife, nobody would want anybody pé kí wọ́n fẹ́ ìyàwó lé òun lórí, like somebody like me now. Even if I marry a Muslim man and you decide to go and marry somebody else, I'd rather leave, okay, and enjoy my peace than pé because èmi ò fẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn. Now, tó bá wá ṣẹlẹ̀, tó ti accept, tó ti gbà, tó ti ṣe, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Tọkùnrin yẹn, maybe, I don't know, we are hearing one thing from ìyálé, we are hearing another thing from ọkọ. Ọkọ said that ipò pé òun jẹ́ kí ìyàwó òun mọ̀ kóun tó ṣe kíni, kóun tó fẹ́ Sisi Alágbo. Ìyálé ó ń deny ẹ̀ pé irọ́, òun ò mọ̀ ń pa ẹ̀. Ìgbà tó tún yá, ìyálé tún sọ pé òun tún ti accept. Ìgbà tó tún yá, this issue of video of threesome, no threesome, ó ṣẹlẹ̀. Gbogbo ẹ̀ dẹ̀ tún ṣe kíni, gbogbo ẹ̀ tún ṣe yam yam scatter scatter. Anyway, let me jump to the picture of Iléyá and nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ok, ọ̀rọ̀ threesome kò ṣe threesome ti ṣẹlẹ̀. Gbogbo wa la ti gbọ́ lórí social media. Gbogbo wa la dẹ̀ ti gbọ́ lórí most TikTok app, Facebook, what have you, or whatever. Now, lẹ́yìn ìgbà tó ṣẹlẹ̀, ẹ̀yìn ìgbà yẹn lọ́dún Iléyá ó come up. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú arákùnrin yìí, tẹ́ ń ṣe irresponsible man, tẹ́ ń ṣe kinní kan stupid this, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, tẹ́ ṣáà ń ṣe oríṣiríṣi orí burúkú tẹ́ wá ilé ayé yín wá ṣe.
Ọlọ́run ọba nìkan ló máa ṣe kíni, ló máa ṣèdájọ́ fún yín. From what I know, I'm going to go to update tí keep your life engaged, turn your camera off. Please, let's power tap. Let's power tap, let's power tap, let's power tap. I don't know what it means by I should keep my camera off. Me tell mo tó ń sọ. Let us power tap, power tap, power tap, power tap, ẹ jọ̀ọ́. I think TikTok, they prefer it when it's live. I'm going to start doing live on it anyway. I'm going to start doing live on it. Ẹ jẹ́ kí ẹ arákùnrin tó wà nínú picture yìí, ẹ jẹ́ kó gbádùn. Ojoojúmọ́ èébú, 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 èébú ni ṣá. Without you that you are talking, knowing what is going on. Èmi mo wà 100%, mo lè sọ fún yín pé this particular Iléyá, engineer made an effort. He messaged me gan sef when he was trying to make an effort that he has made A, B, C and D effort, and that the Iyale, who happens to be Iya Ikma, okay, is rejecting, and that he wants to what? He wants to put up an update on Facebook to let the general public know that he has made an effort. And I told him, I said, no, don't put up any update. Mo ní ẹ ignore. You have made your effort, right? There is no need of putting up an update because ẹ mọ àwọn aṣòṣìmámọ̀. If you put up an update, they will start doing what? They will start doing orí burúkú that wọ́n wálé ayé wá ṣe. So I told him to ignore and blank everything and just live his normal life. He made it clear that he invited the Iyale and he told the Iyale yẹn, Ìyá Ikma, pé àwọn ò ṣe iléyá without àwọn ọmọ àwọn rí. Àwọn fẹ́ wá kó àwọn ọmọ àwọn because àwọn máa ń lọ sílé ọdún fún ọdún ni. Wọ́n máa ń lọ sílé ọdún fún ọdún. And she said no, that ipe tán bá wá sílé, wọn ò ní bá wọn nílé. As a matter of fact, even ọmọ wọn Ikma gan made a phone call on the phone ipe ṣé bàbá wọn máa wá bá wọn, ṣé máa wá kó àwọn fún iléyá, and ìyá wọn ó reject pé no, àwọn ọmọ òun, àwọn ti níbi táwọn ti fẹ́ lọ ṣe iléyá àtàwọn, something that has never happened before, even as at ìgbà tó jẹ́ pé everybody ti mọ̀ lórí social media pé àwọn méjèèjì wọ́n ṣe kíni, wọ́n ṣe kíni, wọ́n fẹ́ra wọn. Ṣe tí mò ń sọ ṣó yé yín? So she rejected. Now, when she rejected, he made it clear that, well, he is going to come home, okay? He's going to come home and he's going to come and get his children and take them home lọ sílé wọn. Ó dà pé mi mọ̀ ṣé ìrè àbí nǹkan, mi ò mọ ibi tán máa ń lọ ṣá. And this man went home, okay? He went home. Now, when he got home, he did not have access to enter the house. Wọ́n ti ti gbogbo ilẹ̀kùn ilé pa. Kò bá àwọn ọmọ nínú ilé, kò dẹ̀ bá ìyàwó. Inú ilé tí arákùnrin tó rent fún ìyàwó ẹ̀ alákọ̀ọ́kọ́, inú ilé yẹn náà sì ni ìyàwó yẹn sì ń gbé. Okay, and he was able to enter the house. Kí ni nǹkan tó fà á that he was unable to enter the house? Because ìyálé ó sọ kọ́kọ́rọ́ títí tí ẹ̀ nù. So kọ́kọ́rọ́ tó wà lọ́wọ́ tọkọ, òun mú kọ́kọ́rọ́ yẹn, ó fún ìyálé ní kọ́kọ́rọ́ yẹn pé so that táwọn bá fẹ́ ṣe kíni, tán bá fẹ́ wọnú ilé, kán lè máa ní access láti ṣe kíni, kán lè máa ní access láti wọnú ilé. So that's why he did not have another key, even though he went home to go and see that ipe okay, wọ́n fẹ́ lọ kó àwọn ọmọ àti àwọn ọmọ láti lọ ṣe ọdún nílé níléyá. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi power tap, ẹ jọ̀ọ́. So now he left and he went home with Sisi Alagbo, even though the Iyale was equally invited and she said she's not coming. Ta ló ń jẹ́ Pinky? Ta ló ń jẹ́ Pinky? Kí lẹ́ni yẹn ń sọ? Mò ń bọ̀, ẹ jẹ́ kí n lọ wẹ́ni náà.
Okay, I've seen the person. Thank you very much, guys. Mo ti ró lórí burúkú yẹn, mo ti ró lórí burúkú pínkì yẹn. Ẹ ṣe tẹ call attention mi sí, mi ò rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Thank you, God bless you. Èwo ló tún jẹ́ Becky? Mo ń bọ olóṣì wọn fẹ́ wá distract wọn bí ni, but we will not be distracted. Ìwọ tó péré ní Hamda, àbí kí ló ń ṣe wàhálà àti ẹnìyẹn? So mo rí tí everybody ṣáà ń drag Eniola again. Why is it that anytime Ìyá Ikima, oh, can you people please continue to press the love and like? Ẹ please, ẹ àbí kí lẹ́ ń pè é, máa bá mi power tap, ẹ máa bá mi power tap. They are flagging me. Ó kàn sọ pé kinní kan wà restricted. All my shows are going to be on TikTok now. I'm not going on that Facebook anymore. Ẹ máa bá mi power tap, ẹ máa bá mi power tap, ẹ máa bá mi power tap. Ẹ jọ̀ọ́, help me to power tap. Thank you very much. Ẹ kàn máa power tap, ẹ máa comment, educative show, gbogbo ẹ gbogbo, ẹ máa bá mi power tap, ẹ jọ̀ọ́. So kí ni mo sọ? Why is it that anytime that Ìyá Ikima tó bá decide to make a decision pòkè pé òun ò fẹ́ ṣe A, B, C and D, why you putting the blame on Eniola? Bí Ìyá Ikima bó ṣe jẹ́ ìyàwó lọ́dọ̀ engineer, bẹ́ẹ̀ náà ni Eniola ṣe jẹ́ ìyàwó lọ́dọ̀ engineer. Equal right làwọn méjèèjì náà jọ ní. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ tẹ́ fẹ́ máa ṣe kí ni? Kí ló dé, kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé Eniola lẹ fẹ́ máa put blame on all the time? Yes, àwọn méjèèjì ṣe nǹkan tí wọ́n ṣàṣe má ṣe. Everybody dẹ̀ ti bá wọn wí lórí ẹ̀, wọ́n ti apologize. Gbogbo wa dẹ̀ ti ṣe kí ni, àti move on lórí gbogbo yẹn. So because Ìyá Ikima is not talking now, does it mean that she's right? Because Ìyá Ikima is not talking now, does it mean that engineer did not make effort? Because Ìyá Ikima is not in the picture of, oh yes, wọ́n ya picture Iléyá, does it mean that engineer did not invite her ìpòkè pé ìwọ náà join in this picture so that we can what? So that we can have a family picture together? Ṣó mean bẹ́ẹ̀ ni? Ẹ continue láti máa bá mi power tap, ẹ jọ̀ọ́. Kò mean now. So ṣé all the time ní pé kí engineer, ṣé all the time ní kó wá máa sọ̀rọ̀ ilé ayé ẹ̀ fún yín lórí social media ní ipò kè pé yes o, nǹkan tó ń ṣe, nǹkan tó ń ṣe lélẹ̀? Why did she reject? Why did she say that she's not going home? Why did she say that she does not? And by right, because of gbé ẹnu tí ẹ sọ, ìwọ tó péré ní realtor òṣì jọbi kó gbẹnu òṣì ẹ sọ̀n. Only no one is saying that they do not have equal rights, but the engineer treat them equally. Orí ẹ ló bàjẹ́. How did he not treat them equally? When one is rejecting being treated equally, do you put that blame on engineer? Abẹ́ ṣe máa ń ṣe o, ẹ ṣe máa ń sọ̀rọ̀ bí òpònú báyìí, ẹ ṣe máa ń ṣe bí arìndìn báyìí. If one person is saying, "No, I don't want, no, I don't want you to be part of it," when you now see him doing something with the other one, why do you complain? Ṣé olórí burúkú ni yín ni? Tó bá decide, tí ìyá Ikima bá sọ pé, "No, no, no, I don't want to have anything to do with you publicly, I don't want to be part of you publicly," which she has the right to, why is it now that anytime you see Eniola àtọkọ ẹ̀ tó bá jọ ń ṣe, tó jọ ń dún normal, kí ló wá dé tó fa ẹjọ́ all the time? Ṣé olórí burúkú ni yín ni? Iṣẹ́ ṣe eré ni? If one person said they don't want to leave her alone, there is nothing that engineer is doing that he does not carry her along. If she doesn't want to be part of it, then that is her problem. Now, because of ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tó lọ recently, of course, it is up to Ìyá Ikima to decide whether she wants to continue or she does not want to continue. Mo dẹ̀ ní àǹfààní láti sọ fún yín pé ó ti sọ pé òun ò fọkọ mọ́. Ó sọ pé òun ò fẹ́ ọkọ mọ́, wípé kí ẹnjìníà kó lọ bá threesome ìyàwó ẹ̀. Ìyáálé dẹ̀ nìyí, òun ò lè fọkọ ẹ̀ sílẹ̀, àbí kó tún fọkọ ẹ̀ sílẹ̀ fún yín ni kẹ́ ẹ lè rọ́rọ̀ sọ. So ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo, tẹ́ ń sunkún òṣì káàkiri, tẹ́ ń sunkún orí burúkú, tẹ́ wálé ayé wá sun. Ìyá Ikima ti sọ pé òun ò ṣe mọ́ pẹ̀lú Mr Engineer. Mr Engineer ó kàn wà married sí Ẹniọlá Sisi Alágbo alone. Yes, ọmọ pa ìyá Ikima àti engineer papọ̀, but ìyá Ikima ti lóun ò ṣe mọ́ lẹ́yìn nǹkan tó ṣe kíni, lẹ́yìn nǹkan tó ṣẹlẹ̀ recently Which we all knew about. We all saw it. So henceforth, ẹ fi wọ́n sílẹ̀. Ìyá Ikima tó bá ti ní ọkọ títí tiẹ̀, ó máa introduce ẹ̀ sí yín pókè pé ọkọ tòun ní engineer, ò kì í ṣọkọ ẹ̀ mọ́. Ṣóyè yín bẹ́yẹn? Kò ń ṣe pójú yín fọ́, ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́, ẹ̀yin ẹni òṣì, ẹni ìyà. Ẹ ní sọ pé ẹ rí the way tí ìyá Ikima tó ṣe ń ṣe kíni, tó ṣe ń throw sub láti last week. A responsible man that wants to be part of his children will not do this, will not do this, will not do that. Why? Simply because ó rí wípé kíni, ó rí wípé engineer ó post àwọn ọmọ ẹ̀ sórí page ẹ̀. She doesn't want him to post his children so that kó lè máa look bí ìgbà tó jẹ́ pé irresponsible man ni all the time, which he is not. Okay, she does not want him to post his children. Lẹ́yìn ìgbà yẹn, a rí àwọn so many other people táwọn náà ṣe kíni, táwọn náà kọ update tí wọ́n sọ pé, "Oh, okay o, story for the gods." A woman tó bá ṣe kíni, tó bá jẹ́ obìnrin gidi, kò ní ṣe kíni, kò ní jẹ́ kán máa watch, kán máa watch, kán máa watch bàbá àwọn ọmọ tiẹ̀ náà lórí social media. So gbogbo àwọn update yẹn, òun la ti ń rí bí àwọn bọ́n ṣe jọ ń kọ́, bọ́n ṣe jọ ń kọ́. Let these people have their peace, leave their family alone. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú life engineer kò kan ẹ̀yin olórí burúkú tẹ́ wà lórí media. Nǹkan tí engineer decide láti ṣe pẹ̀lú life ẹ̀ kò kan olórí burúkú yín tẹ́ wà lórí media. Téèyàn kan bá lóun ò ṣe mọ́, hello, tẹ́nìkan bá lóun ò ṣe mọ́, ó ti di dandan kẹ́lòmíì ṣe. Àwọn méjèèjì tó ń ya fọ́tò, ọ̀rọ̀ ilé ayé wọn ò kàn yín. Ẹni ẹ kinní kan, how would you feel, how would you ṣe kinní kan kinní kan? It is only the reason why you people are talking the way tẹ́ ṣe ń sọ̀rọ̀ is because Mr. Man tẹ́ rí ń bì, ó decide láti jẹ́ responsible man ni o. Àti treat case rí lórí social media, tọkùnrin yẹn tó dáa àti ọmọ àti gbogbo everybody tó dà wọ́n nù, tó lóun ò wà interested. But tẹ́ bá ti rọ́kùnrin tó wà soft hearted, that is ready to be part of his children's life, tẹ́ ẹ mọ̀ pókè pé genuinely ó love àwọn ọmọ ẹ̀ tinútinú, tọkàntọkàn, olórí burúkú yín, ẹ máa take the peace, ẹ máa ṣe kí ni, ẹ máa take the peace, ẹ máa yọ gbégbégbé, ẹ máa ṣe pòdòpòpò, ẹ máa ṣe parapapa. This is a man that is ready to be part of his children, a man that is looking after his children, that is taking care of his children, a man that is decided to take up a second wife. I'm not saying that it is easy for the first wife láti accept ipò kè pé yes o, ẹ ipò kè pé yes, ọkọ ẹ ó mú second wife wálé. Mi ò sọ ipò kè pé ó easy, but ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. How long la fẹ́ ṣe pàtàkì orí burúkú àtòṣì àti ranù dà? How many years ló máa take for one person láti sọ pé okay, pé yes o, o ní peace o, move on, kó o jẹ́ kí kíni, kó o jẹ́ kí life ẹ kó normal? Ṣebí she has already said pé òun ti accept tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó bá dẹ̀ tún sọ pé òun tún fẹ́ máa ṣe bó ṣe wọ́n, problem ayé nìyẹn mẹ́. Máa ka update tí Pause and Ponder kọ, máa wá ka àwọn comment tó wà under ẹ̀, máa wá fún yín ní reply kó tó di pé kíni, kó tó di pa end ètò yìí. So Pause and Ponder posted their picture. Ó wá ní, "I'm a little bit confused and lost here. Is Iya Ikima not in the picture anymore ni? Because it's supposed to be three of you now. I've always said this polygamy game is not for every man." Pause and Ponder. Iya Ikima is not in the picture anymore. She said, and I repeat, she said she does not want husband again. That the husband kó lọ ṣe kíni, kó lọ bá ìyàwó ẹ̀ oní threesome, òun ò ṣe mọ́. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kán ṣe kíni, ẹ jẹ́ kán move on from there. Màá wá ka comment olórí burúkú kan tó pe rẹ̀ ní Àkànní Ọmọtọ́lá. Ó ní after they instructed him not to go home for one year, how would he do photo shoot with Ìyá Ikima? Ìwọ tó kọ comment yẹn, orí ẹ̀ ti dàrú, ọpọlọ ẹ̀ dẹ̀ ti yílẹ̀. Ṣebí lórí social media, lórí Facebook ń bí ni àwọn supporters Ìyá Ikima as at the time ni wọ́n bully arákùnrin, ni wọ́n bully ẹ̀, ni wọ́n bully ẹ̀, lẹ́mí ẹ̀ fẹ́ bọ́ kó tó di pé we decided to step in.
Kò sí nǹkan tán fojú ọkùnrin, kò sí nǹkan tán fojú ẹ̀ rí. Wọ́n á gbé ṣépè tọmọtọmọ, wọ́n á fún lépè, wọ́n á ṣe. Gbogbo yín lẹ dẹ̀ sọ nígbà yẹn, ẹni pé kí ìyàwó ẹni kó sá lọ fọ́kọ ẹ̀, ẹni pé kò ní ìdí ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà ni ìyàwó ìyálé, sorry, bẹ́ẹ̀ ni ìyálé, bẹ́ẹ̀ ló ń gbádùn gbogbo accolade àti gbogbo wèrè tẹ̀ ń ṣe lórí social media, ló ń enjoy ẹ̀, ló ń dùn mọ́, ló ń dùn mọ́. Ó dẹ̀ wà ń bẹ̀ níbi tán ti ń ṣe kíni, níbi tán ti ń gbé ọkọ ẹ̀ ṣépè, tó ń wò, tó ń gbádùn ẹ̀. Ok, nígbà tó dẹ̀ ti jẹ́ pé òkè pé èpè lẹ́ ń gbọ́kọ ṣẹ́, tẹ́ ẹ̀ mọ̀ pé òkè pé bẹ́ẹ̀ ṣe ń gbé ọkọ ṣépè, automatically ó máa ṣe kíni, ó máa ní effect lára àwọn ọmọ. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi power tap, ẹ jọ̀ọ́. Mo dẹ̀ sọ, mo ní uncle, ẹ̀yin náà stay away. I don't know why this thing keeps saying appeal, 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 but mo máa tún appeal. Uncle, ẹ̀yin náà stay away for your peace of mind. Ṣe bẹ́yìn fúnra yín lẹ fẹnu sọ pé kó má ṣe kíni, kó má wálé. Olórí burúkú aláyé bàjẹ́ yín. Ṣé ẹnjìníà kò tí ì lọlé more than 10 times lẹ́yìn ìgbà yẹn tá a sọ fún pókè pé kó jẹ́ kí kinní yẹn kó cool down, kó má lọlé? Ṣé kò tí ì lọlé lẹ́yìn ìgbà yẹn? Ó ti lọlé lẹ́yìn ìgbà yẹn. Wọ́n dẹ̀ ti fẹ́ẹ̀ dóra wọn pa lẹ́yìn ìgbà yẹn. As a matter of fact, after threesome, olórí burúkú yín, ẹ̀yin aṣèrè, ẹ̀yà aṣòṣì mámọ̀, ó tún ti lọlé, wọ́n ti dóra wọn gan kó tó di pé àṣírí threesome ó tú síta. Kí ló dé tó jẹ́ pé irọ́ bayé yín jẹ́ lórí media yìí? Ẹ máa máa mú làpálàpá, ẹ máa fi bo làpálàpá mọ́lẹ̀. Ẹ rí pé ti ṣí èrè. Lẹ́yìn ìgbà tọ́rọ̀ threesome dẹ̀ ṣẹlẹ̀ tó, ó dẹ̀ lóun ò fi kíni, ó lóun ò fi ọkọ mọ́. Èwo ni Dorcas ní pé kán má lọlé? Kò ní dáa fún yín ni, àbẹ́ fẹ́ ṣorí burúkú mọ́ tara yín ni? Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́ oní comment òfò. Next comment, kò ní dáa fún wọn tó wà under that ID. Ẹnìkan ó lóun Sulemanu Bílíkì, ó ní ìyá Ikímọ́, ó ní ṣé kó lọ join ní threesome ni? Ẹ̀hẹ́, so kí wàá ní complain olórí burúkú yín tẹ̀ ń complain káàkiri nígbà tẹ́ ti jọ́ pé, nígbà tẹ́ ti mọ̀ pé kì í pé wọ́n ṣe threesome, ẹ̀ẹ́dẹ̀ fẹ́ jẹ́ kí ìyá Ikímọ́ kó join ẹ̀? Kí ló dé tẹ́ ẹ̀dẹ̀ fi wọ́n sílẹ̀? Ṣé olórí burúkú ni yín ni? Ṣáyé yín bàjẹ́ ni? Ṣé ẹ ṣí èrè ni? Ìgbà tẹ́ ẹ ti fẹ́ jẹ́ kó join àwọn group tí ó dẹ̀ jẹ́ pé òkè pé àwọn ọmọ tó ẹ̀ bàbá tóun bímọ fún bàbá oní threesome ni, tẹ́ ẹ̀ dẹ̀ ti fẹ́ jẹ́ kó exclude ẹ̀, leave them the freaking hell, leave them alone. Ẹ fi wọ́n sílẹ̀. Then question olórí burúkú ò lẹ wá ń béèrè pé ṣé kò lọ lé ni? Ilé olórí burúkú ò ló fẹ́ lọ? Ìkọ́ ó pe rẹ̀ ní Sister Princess Deborah, ó ní the threesome couple fúnra wọn, ẹ kú ọdún ẹ̀sìn o, máa ṣe ẹ̀sìn o, àṣeyíṣe àmọ́dún o, kinní kan. Ẹ̀hẹ́n, nígbà tó ti mọ̀ pé bẹ́ẹ̀ yẹn ni, kí ló lórí burúkú ẹ̀, kí ló fẹ́ jẹ́ kó lọ lé fún? Kí ni problem ayé yín? Kí ló dé tẹ̀dẹ̀ fi wọ́n sílẹ̀? Ṣé wọ́n complain fún yín pa threesome wọn tán ṣe ni? Ṣé bọ́n ti ṣe, bọ́n ti ṣe, ó ti lọ, wọ́n ti ṣe, ó ti lọ náà nìyẹn. You can never change it. Ẹ lè yí ọwọ́ ọ̀rọ̀ agogo padà náà. Ìgbà tó ti ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀, tó ti ṣe, kí ló wá kù? Kí ló wá fàṣòro? Kí ló fẹ́ jẹ́ òṣì? Kí ló dé? Kí ló fẹ́ jẹ́ òṣì? Kí ló dé? Another person ní sọ pé she is completely out of the picture. That was what Sisi Alagbo wanted from the beginning and she got it. Orí yín ti dàrú, orí yín ó ti dàrú, ayé yín dẹ̀ ti ta. You say pé okay, pé she is completely out of the picture. Nǹkan tí Sisi Alágbo fẹ́ nìyẹn. Ta ló nílé? Obìnrin ló nílé. If tó bá yẹ pé okay pé she wants her home, which she has told you people, àbí olórí burúkú yín, ẹ̀yin supporter ẹ̀, ṣé ẹ gbọ́? Kò sọ fún yín, ẹ ṣe meeting, kò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé òun ò fi ọkọ ọmọ ni? Àbó lórí burúkú ni yín ni? And then kò sí anybody, kò sí ẹni obìnrin tó lè wá sínú ilé ayé ènìyàn láti wá gba ọkọ anybody kó dẹ̀ gbà lọ. We women, we have the power to make sure that we lock that home down. As a matter of fact, ìyá Ikimo ó sì ní more power ju Ẹniọlá lọ, but she decided that pé òun ò ṣe mọ́, kò dẹ̀ ṣe mọ́, kò ṣe mọ́ náà nìyẹn. Ẹ̀yin olórí burúkú sọbọ lọ́yọ̀ọ́ké, má fi lọ̀ mí dá sí abojúgun lẹ́gbẹ̀ẹ́ tí ẹ̀ẹ́dẹ̀ move on, kẹ́ ẹ fi wọ́n sílẹ̀. Èèyàn lòun ò fọkọ mọ́, olórí burúkú yín, sẹ́yìn lẹ fẹ́ force ọkọ sí lọ́rùn ni? Tó bá lóun ò ṣe mọ́, kò ṣe mọ́ náà nìyẹn náà. Tó bá dẹ̀ wọ ẹnjìníà, tó bá wò pókè pé òun fẹ́ níyàwó kẹta lọ́la, by God grace, ó tún lè ní, ó tún lè ní. À ẹ̀yin lẹ́ ń sọ A, ẹ̀yin lẹ́ ń sọ B. Ẹnìkan tó ń jẹ́ Antonia Adeloye, àwọn tí ẹ̀ make comment tó make sense. Wọ́n ní, must they be in the picture together ni? She has her own page, maybe It's on her page, or maybe she decided not to post. Why would her not posting with her husband must be anyone wahala? Thank you very much. Ìmọ̀ ẹ bá wa bí wọ́n léèrè o. Ẹnìkan ní àwọn aláìlójútì, báwo ló ṣe já aláìlójútì? Ṣé ìgbà tí wèrè tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, ṣé wọn dẹ̀ ní move on, wọn ní live life wọn mọ́ ni? Ṣé wọ́n pààyàn ni? Ṣáwọn nìkan náà máa kọ́kọ́ ṣe threesome ni? Wọn ò pààyàn náà, wọn ò dẹ̀ bá yé anybody jẹ́. Ní tó dẹ̀ wù wọ́n náà ṣe. Ìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ tó dẹ̀ ti ṣẹlẹ̀ yẹn, ẹ move on pẹ̀lú life yín náà. Àbó lórí burúkú ni yín ni? Why do you have to subject Eniola to bullying all the time because of Ìyá Ikimo this, Ìyá Ikimo this, Ìyá Ikimo this? So because Ìyá Ikimo decide láti má show ọkọ títí ẹ̀, ex-husband díẹ̀ tó lóun ò fẹ́ mọ́ off, kí Eniola kóńdẹ̀ má show ẹ̀ off because òun decide láti sọ pé okay, pé yes o, ọkọ òun, òun fẹ́ gbé pamọ́ fún ẹ̀yin tẹ́ wà lórí social media. Ẹnì kejì kóun dẹ̀ má show ọkọ tiẹ̀ off mọ́. Mo dà pé ti ya wèrè. Ṣé ìṣe pé yín people yìí ṣe èrè ṣá? Ṣé wèrè ò máa ṣe yín? Ṣáyé yín ò máa ṣé ìṣe pé ayé yín ti mú labas, ayé yín ti labas kẹ́sìnà? Anyway, next one. Ẹnìkan ní for some load ẹni yóò make sense anyway. Ẹni yìí, God bless you, Ojú Adérẹ̀mí, ó ní, what if she was invited and she declined? Ọlọ́run tiẹ̀ ṣe ohun tó jẹ́ pé àṣì láwọn kọ̀ọ̀kan tọ́pọlọ wọn sì pé tán lè wò ó pókè pé irọ́ o, àá ó possible kó jẹ́ pókè pé ẹni yìí ni kíni, ẹni ló decline. Àwọn kọ̀ọ̀kan wá comment síbẹ̀, wọ́n wá ní, if it were you, won't you decline? Obìnrin lọ̀tá obìnrin. Irú ìwo olórí burúkú Alice tó comment yẹn, ò rí pé tí ẹ ti bàjẹ́. Okay, you said that wípé tó bá yẹ pé ìyá Ikimo ni ẹni tó comment yẹn, ṣé kò ní decline? Nígbà tó o mọ̀ ẹ́ pé ó yẹ kó decline, kí wá ní nǹkan tó wá tún wá, kí ni problem ayé yín again on top of ipò kìpó decline? When you knew quite well that okay o, ipò kìí pé she can decline, kí ló dé tó lórí burúkú yín tẹ́ ẹ tún fi wá ń sunkún, tẹ́ ẹ fi ń pariwo yẹn, engineer ẹni ẹ̀ láǹ, engineer ẹni ẹ̀ láǹ? Tó bá ti decline, ó ti decline náà nìyẹn. Then move on with your life. Since tó jẹ́ pé okay, ó lè decline, then let her jog on. Olórí burúkú kan tó pe rẹ̀ ní Fúnmiláyọ̀ Ẹniọlá, ó ní, if na you, you will join the clique of the people. Ẹ bẹ̀rù Ọlọ́run fa. Nígbà tó ti mọ̀ ọ́ pòkè pé if na you, kò lè join the clique, ó yẹ kó fi bàbá àwọn ọmọ ẹ̀ sílẹ̀. Kí ló wáá fẹjọ́ orí burúkú fún yín again? Kí ló dé tẹ́yìn náà ṣe wá move on? Kí ló wá dé tó lórí burúkú yín tún wá ń question wọn? Kí ló dé tó lórí burúkú yín tún wá ń sunkún? Ẹ̀yin náà ẹ̀dẹ̀ move on. Another person, only if na you, won't you decline? Since you know that you will decline, then why you crying? Why you crying? Ẹnìkan ní àwọn ẹlẹ́sìn abayéjẹ́, báwo náà ṣe jẹ́ lẹ́sìn tó ń bayé jẹ́? How? Ẹnìkan ní, PNP, I expect you to ask about the threesome colleague wọn, ìyàwó kẹta, not ìyá Ikimo. Ẹ fi ìyá Ikimo sílẹ̀. Ẹnjìníà eléèbó elébo elélùbọ́lẹ́pọ̀n and ṣòbòlófò alágbo ẹlẹ́sìn àgbáyé. Ìwọ náà woru comment olórí burúkú sẹ́ni ṣèkínàtì ẹnì ìwúrú àwọn comment olórí burúkú tó kọ yẹn. Ẹ̀yin kọ̀ọ̀kan ní God is watching o, ẹ kíní kan kìnì kan o. Ìwọ kan ní ìyá Ikimo, please má jẹ́ kí àwọn ẹlẹ́sìn threesome da epo sí àlẹ́ o, àwọn aláìlójútì threesome. If you have made all those comments, if you have made all those comments, ìyá oní threesome, ẹ ṣe kinní kan sí kámẹ́rà náà, kí ló ṣẹlẹ̀? Àbí ẹnìkan ní, even with all the video evidence of your obo ọyàn kinní kan and the infection kinní kan gbola, you are still doing photo shoot. Imagine all this rubbish. Imagine all this rubbish. Now I want to read this comment. Ẹnìkan ní, ẹnìkan ó kọ síbí, ó lóun Olúkẹ́mi Mọ́rẹ́níkejì, ó ní, in Islam, a man is permitted to marry up to four wives under certain condition, especially that he treats them justly and fairly. Ó wá ní, is Engineer Corel fair? How is he not fair? Can you break down how he's not treating them fairly? Because You are seeing one on social media while the other is rejecting, and the other is saying, "No, no, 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 I don't want to be seen with you." Because you are not seeing the other person being posted, does that mean that he's not being fair? Ẹ̀rí polo olórí burúkú ni most of yín. Jẹ́ kí n continue. Ó wá ní, is engineer correct being fair? Ó ní no. Who brought this case on social media? Who brought the case on social media? You said Eniola did by posting the wedding picture when she knew Iya Ikimo hasn't accepted her wholeheartedly. Orí ẹ bàjẹ́. Orí ẹ bàjẹ́. If you reach your turn, tí wọ́n bá ti ṣe kíni, tó o bá ti ṣe wedding, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má post ọkọ ẹ̀ online. So everything about Eniola Sisi Alagbo ó gbúdọ̀ wà stand still because of Ìyá Ikima and the action tí Ìyá Ikima bá take or whatever decision tí Ìyá Ikima bá make. Ó ti ṣí èrè, orí yín ti dàrú. So ìyá Eniola ò lè post picture ọkọ ẹ̀ lọ́jọ́ wedding títí tiẹ̀. Ṣé ìgbà tí wọ́n fi ọkọ títí tiẹ̀, bí wọ́n ṣe gbọ́kọ tiẹ̀ pamọ́ nìyẹn? Orí ẹ̀ bàjẹ́ because wọ́n mọ̀ pé kinní kan have not accepted. Accepted what? Who told you she did not accept? She did not accept ìfẹ́ yìí social media wèrè. Not that she did not accept pẹ̀lú ọkọ ẹ̀, of which there is evidence for everything. Tí ò bá dé accept, kò accept náà nìyẹn. May everybody just move on now. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn, and so kí ló wá kù? Only to make the case was engineer correct located to Ibadan whilst he left Iya Ikuma and the children in Mowe. Ìka olóbùkún ni ìwọ tó comment yẹn. You are a liar. That is a lie. He was spending 3 days here, spending 4 days there. Hello? He was spending 3 days there and 4 days there. And then, hello, excuse me. Nígbà tá a rí wedding kan lórí social media, jẹ́ kí n lo Fọlá Tinubu as an example. Did anybody tell anybody anybody was getting married? Sórí social media kọ́ láti rí picture abẹ́ ṣí èrè ni. Just because this one decides to be responsible and kó ṣe normal. Àìmọye wedding tá ti rí lórí social media, ẹ̀ ṣe máa drag wọn. Engineer ló máa mọ nǹkan tó máa ṣe sí iṣẹ́, ló máa mọ nǹkan tó máa ṣe sọ́rọ̀ ara ẹ̀ náà. Gbogbo orí burúkú òṣì tẹ̀ ń ṣe yẹn, ẹ máa stop ẹ̀ nígbà tẹ́ engineer tó bá wá solution sọ́rọ̀ ara ẹ̀. Just because he's been a nice man, he's been responsible, òun lẹ fi ń ṣe orí burúkú tẹ̀ ń ṣe. Kò sí any other thing now. Wọn ò bí yín dá kẹ́ ẹ dán gbogbo orí burúkú tẹ̀ ń dánwò pẹ̀lú ẹ̀, kẹ́ ẹ dánwò pẹ̀lú àwọn ọkùnrin kọ̀ọ̀kan. He was spending time with both of them. He was going to Ìyálé, equally going to Ìyàwó, spending 3 days here and 4 days there. Nǹkan tó ò bá mọ̀, wàá sọ pé ò mọ̀. Kó ṣe pé lórí burúkú aláyébàjẹ́, wàá máa sọ nǹkan tí ò yẹ kó ṣe, tí ò tó mọ̀. Ó ní over time, engineer began to favour Eniola because of fame, which many people viewed as humiliation and disrespectful to the first wife. Orí yín burú. That's not what happened. That is a lie. That is a lie. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ kàn hate Eniola. Ọlọ́run ló mọ nǹkan tó ṣe fún yín, bóyá nítorí olórí burúkú yín, bóyá ẹ̀ ń ta nǹkan tẹ́ ẹjọ́ ń tà náà ni òun olórí burúkú yín lẹ fi hate ẹ̀rọ lẹ̀ ń pa. All that what you wrote here is a lie. Is a lie. Only despite the pain and hardship, ẹ gbọ́, hardship of what Iya Ikma experienced, a blogger has been encouraging Akeem to move on with his new wife, to move on with his new life and ignore the mother of his four children. Orí ẹ ló burú. Ẹ ṣe lọ máa drag ọkọ tí ìyá kí lorúkọ ìyá Ikima tó kọ́kọ́ fẹ́ ṣe, bó ti lọ́kọ̀ọ̀kọ̀ tó kọ́kọ́ fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ ṣe máa drag yẹn, kẹ́ ẹ máa pull ẹpọ̀n, kẹ́ ẹ máa farun ẹpọ̀n, kẹ́ ẹ máa farun okó ẹ̀. Ṣebí ìyá, ṣebí engineer, ṣe bó accept ẹ for who she is, ṣe bó náà ti fọkọ rí? Ẹ ṣe lọ máa drag yẹn. Àbórí yín burú ni? Ẹ ṣe ṣí èrè báyìí? Àbórí yín dàrú ni? Ẹ̀yin bíbí ṣe ń ṣe bí olórí burúkú lórí media báyìí. Ẹ ṣe lọ máa drag ẹni tí Ẹniọlá, ẹni tí ìyá Ikimọ tó kọ́kọ́ fẹ́ nílé ayé ẹ̀. Ẹ ṣe lọ máa fi dragging, kẹ́ lọ fi dragging bá ayé ẹ̀ jẹ́. Ṣe bẹ́ẹ̀ engineer took it upon himself and he looked after the children she brought into the marriage. Ẹ wò yẹn mọ́ lára, ó yín ti dàrú, ẹ ti ṣí èrè. That man has never left his children for a day. He loves his children to the core. Àwọn olórí burúkú aláyé bàjẹ́ gbogbo ẹ kó sí lọ. Only it's obvious from what we are seeing that engineer doesn't have the capacity to have two wives. It's a big shame to see the house his children live in. Ó lọ gbalé míì fún wọn. Ó ṣe lọ ṣe kí ni? Ó ṣe lọ gbalé míì fún wọn. Is it too much for you láti lọ gbalé míì fún wọn?
O ò mọ ibi tán ti ń gbalé, kó o dáwó kó o lọ gbalé mi fún wọn, kó o furnish ẹ̀. Àwọn aṣièrè ẹ́, àwọn aṣièrè. Ẹ lè lọ drag ẹni tí ìyá Ikímọ́ kọ́kọ́ bímọ alákọ̀ọ́kọ́ méjì fún, ṣùgbọ́n ẹnjìníà lẹ fẹ́ drag nítorí ó fẹ́yàwó mi. Ayé yín ti burú nínú ayé, ẹ ti ṣi èrè gan lọ́n. Ẹ̀hẹ́n, mo wá rí ẹ aṣẹ́wó tó plug jẹ́ nǹkan comment tí wọ́n sọ. Ó ní, "Why now? If Farida did not do photo shoot with her husband, how is that her problem?" Ó sú mi o, mi ò mọ bó ṣe jẹ́ wàhálà ilé ayé títí wa. And what if Farida has one with Akim but refused to post it on social media because she doesn't want to be identified with husband on social media because of the people funding her wouldn't like it? So she decides to hide her relationship away from social media. Or do we even know if they are still married? God bless. Wo orí ẹ pé gan jàre. Orí ẹ wo, mi ò tí ì ka comment tí mo ti mọ̀ pé Ọlọ́run máa bá mi jẹ́ kó dáa fún ẹ. Orí ẹ pé kò dẹ̀ ní bá mi bàjẹ́ fún ẹ jàre. They don't live in the same city. If the three bloggers managing Iya Ikma told her not to have anything to do with her husband and she refused to follow them down to the family house in Ire, how is that a problem to Eniola and Akim? Ó sú wa o, of which I am a witness. I am a witness to that. He called her. He even went to her father's house, thinking maybe that is where she went to láti lọ ṣe kíni, láti lọ ṣọdún iléyá. Ipò kè pé àwọn máa rí àwọn ọmọ àwọn bẹ́ẹ̀. Ó kó àwọn ọmọ wọn sá lọ. Ó kó àwọn ọmọ wọn sá lọ. Arákùnrin fẹ́ kọ́ sórí Facebook, èmi ni mo sọ fún pé ẹ má kàn kankan síbẹ̀. Ẹ̀yẹ ṣá máa wòran tiyín. Ẹ̀yẹ ṣá máa wòran tiyín. Orí ẹ ló bàjẹ́. Which dirty house? Ó dẹ̀ lọ gbalé mi fún wọn. Have you not seen the house they are living in? Báwo ló ṣe dirty? If that house is dirty, go and get another house for them now. You don't have money to go and rent a mansion for them on Lekki. Àbí kó gbé wọn lọ sí Banana Island. Kó ṣì kó ń bí. Let me continue. How is that a problem to Eniola and Akim? Why is it important that the public must know what's going on in their polygamous home? Àbí ó sú wa o. Does it make sense to subject them to bullying and dragging all the time? O ò ní mọ̀ o ẹ̀ aṣẹ́wó plug ò ní mọ̀ ṣe ò ní mọ̀ yà nínú ayé. Ayé ò dẹ̀ ní bàjẹ́ tọmọtọmọ. Kò ní bàjẹ́ fún ẹ. God bless you for that comment. Àfi bí ìgbà tó jẹ́ pé o mọ nǹkan tó ṣẹlẹ̀ láì ṣe pé anybody sọ fún ẹ. Àfi bí ìgbà tó jẹ́ pé o mọ nǹkan tó ṣe. Why is it that social media must validate everything that is going on in Eniola's life, everything that is going on in engineer's life? Ṣé olórí burúkú ni yín ni? Ó dijọ́ tẹ́ni engineer bá tó tẹ live chat kó gbé gbogbo yín ṣépè pé ṣé ẹ fẹ́ ṣòfò. Ẹ̀hẹ́n. Kí ló ṣẹlẹ̀? Sorry baby. Ipe ṣé ẹ fẹ́ ṣòfò? Ipe ṣé olóṣì ṣó níranù ní yín ni? Ẹ̀yin rádaràda, ẹ̀yin játijàti. Kí ló dé? Ah, ṣé inú ilé tí ìyá Ikímọ́ ń gbé yẹn ojú wa fọ́ àárí àbí? Ìyẹn ò kì í ṣe ilé tó wà òkè. O lè lọ gbalé mi fún tí lèèyàn ò bá wà òkè. O lè lọ ṣe kí ni? O lè lọ gbalé mi fún tí lèèyàn ò bá wà òkè. Gbogbo àwọn olórí burúkú yìí just kept making comment. Is it not the Facebook blogger that instructed him not to go home? He should not go home. Ẹ kó sì lọ. Olórí burúkú ni yín. He should not go home if he doesn't want to go home. Mi ò rò bóyá tí yín dípò sọ pé òun ò ṣe kíni, òun ò ṣe kíni, òun ò fẹ́ ọkọ mọ́. Ọmọ ló pa wọ́n pọ̀ báyìí sìn, kò fẹ́ ọkọ mọ́. Àwọn olóṣì, àwọn oníranù. Eh? You all kept just attacking and putting all sort of comments on the comment section, blaming somebody tó jẹ́ pé kò ṣe anything wrong. Mo fẹ́ ka update tí aṣẹ́wó plug tó kọ ẹ̀. Mo máa ka update yìí. Ó ní, why is Pause and Ponder talking about Iya Ikmo doing Iléyá photo shoot with her husband in the first place? Well, he can do if he feels ipò yẹ káwọn máa bi wọ́n ní question all the time, or maybe for engagement he's allowed to. Is it a blogger trick and manipulation to start a dragging engagement? Maybe. I believe it's not fair.
It is insensitive of blogger to start a conversation that subjects people to bully and drag. Wọnú ìyá wa, kí ló ń ṣẹlẹ̀? Is it Eniola Sisi Alagbo that stopped Iya Ikima from doing Ileya photoshoot with her husband? Or is it Iya Ikima that doesn't want to have anything socially to do with the husband? To massage the ego of to massage the egos of her handlers. Ẹni tó ṣe máa ń kọ nǹkan, ó máa ń fi àwọn different different kinní sí, ó máa ń jẹ́ kó difficult níbo la dé. So why is Akeem having a photo shoot and taking his second wife to their family house in Ire suddenly subject of discussion for bloggers, if not a deliberate attempt to ridicule, victimize, and subject the family to public bullying? Ẹ stop. Ṣe bẹ́ẹ̀ náà. Aṣẹ́wó plug. Ó ní sọmọnù. Thank you for that update. And that is exactly it. That is exactly it. Leave them alone. Whatever they decide to do with their life is their problem. Not mine, not yours. Wọn bá ya fọ́tò kan gbéra wọn lẹ́sẹ̀ dúró. Wọn bá máa kiss ara wọn. Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Why can he not continue his life? Ìyá Ikimo, hello, if you don't know, tó bá yẹ pé tiyín ti di, and if you want engineer, bóyá ẹ fẹ́ jẹ́ kó kọ update pé òkè pé òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìyá Ikimo mọ́, ipò ọmọ nìkan ló ṣe kí ni, ọmọ nìkan ló kù láàárín àwọn tó pa wọ́n papọ̀. Olórí burúkú yín, ẹ̀ ń gbé ọkọ ẹ̀ ṣépè, ẹ̀ ń bú ọkọ ẹ̀, ẹ̀ ń sọ pé wọ́n ní kó má lọ lé, ó lọ lé, ẹ níṣòro pẹ̀lú ẹ̀, ó ṣe normal, ẹ níṣòro pẹ̀lú ẹ̀. Bóyá tí engineer bá kọ update pé henceforth yo ẹ láti ọjọ́ tèní lọ o, òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìyá Ikimo mọ́ ju pé òkè pé ọmọ ló da àwọn papọ̀, òun dẹ̀ máa máa ṣe responsibility òun lórí ọmọ, pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ má ṣe kí ni, kẹ́ ẹ má disturb life òun mọ́. Tó bá yá yẹ bí court wedding náà ṣe, tó bá yá, ìyá Ikimo á gba kóòtù lálọ́ jáwèé fọkọ ẹ̀, á sọ pé òun ò ṣe mọ́. Ẹ̀yin aṣièrè. This man has never left her out of anything that he is doing. Hello? He has never left her out of it. He has always included her in everything tó bá ń ṣe. Ìwọ tó bá fẹ́ gòkè, tó fẹ́ sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀ lórí ìjọ, send the request, ẹ jẹ́ ká debate on it. Orí TikTok la máa wá ń sìn, mi ò ráyè gba díẹ̀ sí kankan. Live ní dẹ̀ máa ṣe ń sìn. Ẹ di Facebook yẹn mú, Facebook yẹn ẹ ti sọ́dọ̀ṣì. TikTok yìí ti wà okay. If you want to pop up, tó bá fẹ́ come up, send in your request. I'll bring you up. If there's anything you want to say, kò bá ìpò fẹ́ wá bú mi náà ni, send your request in. I'll bring you up. If you have anything to say, I'll give you 2 minutes to send in your request if you want to join the broadcast to debate. And if not, we end it. Tẹ́ bá tún ti gbórí burúkú àtúnwá fún yín reply bí. Do we have anybody that wants to talk on this matter? Anybody that wants to join the subject matter? I have told you nǹkan tó ṣẹlẹ̀. Engineer did not leave Iya Ikima out of it. She was invited, she rejected. That is her problem. And whatever, whatever, whatever tó bá decide láti do pẹ̀lú life ẹ̀, kò ṣe kí ni, kò fucking care anybody. Aṣẹ́wó tó re Libya.
Yeah, ẹ fi ṣe o TMS.
Hello?
Yeah, mo ń gbọ́ yín o.
Okay, mo ti gbọ́ yín sìn.
Yeah, ṣe rí, èmi kàn believe wípé blogger will always be bloggers. Òǹkálukú ló dẹ̀ ní motive ẹ̀ tó máa fi ń ṣe nǹkan.
Bẹ́ẹ̀ni.
Like me, the only thing I'm after for the family is for them to be peaceful, for them to live in peace.
Good morning, boss lady.
Good morning. Ẹ káàárọ̀.
We all are trying to find a way for them to live in peace. Kó má sí wàhálà.
But it's like some people, they needed to create the problem so that they can have engagement and keep the conversation going. And for them to, that is the only way they can engage their page.
That's right.
So now you see that we have different motive. We have different people that have motive pé àwọn fẹ́ fi wọ́n máa build the page, because yín sìn gbogbo ọ̀sẹ̀ yín sìn yìí, wọ́n máa kọ̀wé lọ ní gbogbo, àwọn náà máa sọ gbogbo, àwọn náà máa ṣe àwọn updates tó máa subject family yẹn to bully because they don't actually care about them. They don't give a fuck about them. They just want to use them for engagement.
That's right.
Ebi the only thing tí mo dẹ̀ rò pé bóyá a lè ṣe tèmi tí tèmi only because I don't do shows is that pé èmi expect, èmi ò fẹ́ ká ṣe. The way to put it is like they want to pé okay o, tí ẹ bá ti bẹ́ ṣe sọ̀rọ̀ ń sìn yìí, that the next thing they go, wọ́n á bẹ̀rẹ̀ sí ni máa abuse it. They go after Asisi Eniola that is innocent, she didn't do nothing wrong. Ìgbà tí woman kan ní other side tó bẹ̀rẹ̀ sí ní gbogbo 2 weeks last week ago, tó bẹ̀rẹ̀ sí ní ṣe update, tó bẹ̀rẹ̀ sí ní máa subject engineer sí kínní sí bully, èmi prefer wípé instead of retaliating and say, "Okay, o bú engineer, o can go after ìyá Ikimo." No blogger wèrè tó bá ti ṣorí burúkú yẹn, ó lórúkọ, òun náà ní family. I will go after that kind of a person. Ẹni yẹn ni mo ní. So I don't want to play the game they are playing that
You can see them. You can see. Did you see the update she was equally putting up since last week herself?
I that is what I'm talking about. And I went after her. I will not allow her to manipulate me to go after Ìyá Ekimo so that nǹkan tó fẹ́ yẹn ká wá fún wọn ní oúnjẹ yẹn jẹ.
No, I'm talking about Yaikima herself. Have you been seeing her update?
No, No, she yeah, she was updating because they are pushing her to do that. Èèyàn mẹ́ta ló ń control Ìyá Ekimo. She has handler. Ìyá Ekimo ó ní handler. She understand? Àwọn tó dẹ̀ handle ẹ̀ yẹn, wọ́n fẹ́ fi wọ́n fẹ́ wọ́n fẹ́ wọ́n fẹ́ lo wọ́n fẹ́ create chaos. Wọ́n fẹ́ máa fi orúkọ Ẹniọlá láti máa fi promote creating stardom for Ìyá Ekimo.
Wọ́n fẹ́ máa destroy Eniola.
Wọ́n fẹ́ destroy Ẹniọlá. Wọ́n fẹ́ máa fi ṣe stardom. Wọ́n fẹ́ sọ Ìyá Ekimo di celebrity.
That's right.
Yeah, that's what they are trying to do. And I mean, I'm trying to avoid it because if Taba respond like that, everybody will start bashing Eniola and the Iya Ikimo ma the star, ma the celebrity.
That's right. You got it.
So they begin to poke. Òun ló ń pè ní poking somebody, poking somebody. Irú àwọn ara àwọn handler wọn yẹn tí wọ́n bá ti bẹ̀rẹ̀ orí burúkú tí wọ́n lọ ń gbé update engineer, ẹ máa lọ máa gbé anything tó bá ṣe lórí page ẹ̀. Does he not have the right to do what he like on his page? He is a Muslim. Ẹ máa wá máa gbé sórí péjì títí yín, ẹ wá máa jẹ́ kán bu. And we at the other side that ẹ máa sọ pé àwọn èèyàn Ẹniọlá, we don't do something like that because we want the family to have peace.
Ẹ wá ẹ Compare engineer sí most Muslim men. Tó jẹ́ pé kò sí anybody nílé ayé tó lè control wọn tán wọn tó.
Honestly, that man that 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 man that man is a good man. He could have made a mistake torí pé ṣe mọ̀ pé social media tó dé náà ló jẹ́ kí gbogbo nǹkan di pé he's a Muslim, he can marry two wives, any wife that he wants. But because of he put it on social media, people are not taking side and being judgmental.
Yes, correct. Is it the first person? Is it the first person that will put?
Ṣebí Ṣebí ìyá Ikimo ó ti ní ọkọ rí, bóyá ká lọ wá ọkọ ìyá Ikimo náà ká gbé wá síta because she's not innocent. She is not innocent.
And then the thing is, ṣé engineer ló máa kọ́kọ́ fẹ́yàwó tó máa gbé relationship ẹ̀ sórí social media ni?
So to and the man has tried to make amend. He has tried pé okay o, jẹ́ kí n báwo náà ṣe content o, jẹ́ kí n post ẹ sórí page mi o.
And she said she doesn't want.
Ìyàwó sọ pé òun ò fẹ́.
Ẹ bá mi tap tap, ẹ bá mi power tap, ẹ bá mi power tap.
Ìyá Ikimo said Ìyá Ikimo said she doesn't want that because woman yẹn, honestly, she has ó ti wà níbi tó ṣe mo tó ń pè ní handler. Àwọn mẹ́ta tó handle ẹ̀ yẹn, she doesn't know pé they are just using her. Gbogbo nǹkan tó lòun tà yẹn ọjà fracas ni.
No, the thing is, let me just tell you straight, yeah.
You don't know, do, do people know what they call fracas buying?
Let me just let me
Ọjà fracas.
hold on. Let me just tell you something. Yeah. And this is it, yeah. Ó ti sọ pé òun, like, she has told her husband pé òun ò ṣe mọ́. Do you understand? So let her move on and let engineer stay where he is. Ọjọ́ tó bá wù ú, tó bá lóun fẹ́ ṣe, tó bá fẹ́ padà, Tó ń bá fẹ́ gbà kán gbà á.
Tó bá tiẹ̀ sọ wípé òun ò ṣe mọ́.
Tóun náà bá dé, ó ti late, mi ò lè gbà ẹ́ mọ́, bóyá by the time tó bá máa fẹ́ yàwó kẹta, á dẹ̀ move on. Ah, kí ló fà ṣòro nínú kinní yìí náà?
Òótọ́ dẹ̀ ni ẹ̀rí yẹn sọ, because I don't understand today now pé èèyàn kan ṣe photo shoot pẹ̀lú ọkọ ẹ̀. Ṣé bí ìyá Ikimo náà ṣe photo shoot like 3-4 months ago? So ṣé àwa sọ wípé ó ṣe photo shoot pé Sisi Alágbo kò ṣe photo shoot? Why can't you just leave these people alone? Ìyá Ikimo ó fẹ́ máa fẹ́ ọkọ ẹ̀, but kò torí pé àwọn tó ń handle ẹ̀, tí wọ́n sponsor ẹ̀, wọn ò fẹ́ kó ní kankan ṣe pẹ̀lú máa yẹn.
I am fully aware. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ o. I am fully Ẹ máa gbọ́, I am fully aware that he tried to get her involved and she rejected. He told her pé àwọn ti ready, àwọn ń lọ sílé ọdún o, àwọn ń bọ̀ wá gbé òun àtọmọ. She said never, wípé kó lọ bá threesome wife ẹ̀. Ẹ̀hẹ́n. Ó dẹ̀ sọ pé okay, if you are not coming, I am coming to get my children. Ó dẹ̀ kó àwọn ọmọ sá lọ.
Because nǹkan tí wọ́n ní kó ṣe ni nǹkan táwọn tó ń sponsor ẹ̀ ní kó ṣe ni.
Ẹ jọ So kí wàá ní blame engineer again?
Why can't we leave? Òun náà ni mo ṣe ń sọ wípé why are bloggers doing that? Tó yẹ pé wọn ò fẹ́ kí family yẹn ní peace. Why are you stalking people?
There is no time tí uncle yìí tí kò get her involved. She has always been involved in everything.
Why are you stalking people? Ṣé ẹ fẹ́ kí Farida nìkan kó gbé ayé ẹ̀ freely with freedom? Ẹ wá fẹ́ cage, ẹ fẹ́ cage Ẹniọlá, ẹ fẹ́ cage Akeem. Why?
No, wọ́n fẹ́ fi build ẹni ọlá ni.
Why are you doing that?
Wọ́n fẹ́ fi build ẹni ọlá ni.
Why? Why are you doing that?
Wọ́n fẹ́ fi build ìyá Ikimo ni.
Why tẹ fẹ́ fi Ẹniọlá tẹ fẹ́ fi tẹ fẹ́ tẹ fẹ́ bring Ẹniọlá down, tẹ fẹ́ fi promote ìyá Ikimo?
Wọ́n fẹ́ bayé, sorry, wọ́n fẹ́ bayé ìyá wọ́n fẹ́ bayé wọ́n fẹ́, ẹ máa gbọ́, wọ́n fẹ́ bayé kí lorúkọ ẹ̀ jẹ́, wọ́n fẹ́ bayé ẹni ọlá jẹ́ kán wá máa fi build ìyá Ikimo.
God does not work like that. God does not do that. God will not bring down another person to raise to raise one.
Somebody said that what I see is that they want to force the situation to look like that of Ola. It's never the same. It's never the same.
Gbogbo ẹ mọ̀ pé àwọn èèyàn kàn máa ń sọ̀rọ̀, wọ́n máa ń sọ̀rọ̀ bí ẹni tí wọ́n lọ́pọlọ ni.
Ṣé èèyàn kan lè lọ sọ fún ṣé èèyàn kan lè lọ sọ fún Lizzy Anjorin pókè pókè pé kó wá máa àbí kó wá sọ fún ọkọ Lizzy pókè pé kó wá look after ọmọ kankan? Ṣé ẹ lè sọ fún lórí social media? Ṣé ẹ lè pè é pé kinní kan ẹ̀yin olórí burúkú?
And this eléyìí tiẹ̀ Eléyìí dẹ̀ ready láti ó ń engage, òun tọ́jú àwọn ọmọ ẹ̀. Ṣe understand? Let this couple, ẹ jẹ́ kí wọ́n ní peace. We are just begging you. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a mọ̀ wípé you people want engagement and everything, because eléyìí tá à ń sọ ń sìn yìí, I find it very very unnecessary kẹ́ sọ wípé kí ló dé tí ìyá Ikimo ò bá wọn ṣe photo shoot.
Kí lẹ̀ ń bẹ̀ wọ́n fún?
Irú ọ̀rọ̀ òṣì wo nìyẹn?
Kí lẹ̀ ń bẹ̀ wọ́n fún? Kí lẹ̀ ń bẹ̀ wọ́n fún? Kí lẹ̀ ń bẹ̀ wọ́n fún?
Irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn? Wá ìtẹ́ máa sọ pé ìyá Ikimo ò ṣe bá wọn ṣe photo shoot. Tó bá jẹ́ pé photo shoot tẹ wà lórí fóònù ẹ̀ ńkọ́ tí ò dẹ̀ fẹ́ post ẹ̀ torí wípé nínú ìbàjẹ́ Nínú ìbàjẹ́ ni ìyá Ikimo ti fẹ́ máa jẹ, ó fẹ́ máa jẹ nínú bullying tó bá ti ń fún àwọn family ẹ̀, òun fẹ́ máa rise from it.
Kò ṣe photoshoot, kò ṣe photoshoot náà nìyẹn. And then kí ni nǹkan tó bẹ̀rẹ̀ gbogbo kínní?
She want to rise she want to rise from bullying of other people.
Ṣe mọ̀ pé òun ló bẹ̀rẹ̀? Ṣe mọ̀ pé àwọn èèyàn wọn ò ní sọ pé àwọn ò rí o. Òun ló bẹ̀rẹ̀ update ní last week o, olóṣì wọn rí o.
Ìyá Ikimo tó jẹ́ pé a rí nínú mọ́tò ọkọ ẹ̀, kò sọ wípé ọkọ mi wálé o, mọ́tò ẹ̀ ni mò ń wà yìí o. Ó fẹ́ gbé ọkọ ẹ̀ pamọ́ torí ó mọ̀ yìí pé ká ẹ lè máa fóun lówó, ká ẹ lè máa sponsor ẹ̀. Nǹkan tó fẹ́ nìyẹn. She want to rise by bullying other, by subjecting other to bully.
Eh, and you want to and you want to keep putting it on Sisi Alágbo.
Kí ló kàn wá wípé kìíní leave people alone. Leave people alone. Ẹ jọ̀ọ́, jẹ́ ká help àwọn family yìí. Ẹ má jẹ́ ká máa ṣe àwọn update tó máa subject wọn torí pé ẹ fẹ́ build page yín. I don't, mi ò appreciate nǹkan tí P&P tó ń ṣe. I do not appreciate that because I'm not a bad person.
Kò ń ṣe P&P nìkan ló ṣe ni. P&P nìkan kọ́ ló ṣe, àwọn tó ṣe kò ń ṣe P&P nìkan.
Tí wọ́n nìkan ni mo rí, mi ò tí ì lọ sí ti àwọn tó kù tó kù.
No, àwọn other people tó ń ṣe náà wọ́n wà bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká help àwọn, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ náà.
Hello ma, there's nothing like okay pé kán help àwọn people, kan fi wọ́n sílẹ̀.
Èwo ni ṣé dandan ni?
She has moved on. Ṣé ẹ̀gbọ́n òyìnbó tá à ń sọ ni? Àló lòun ti move on. Ó lóun ò fọkọ mọ́.
Ó náà ò fọkọ mọ́ dẹ̀, kí ni ó dé tó wá sọ wípé kò lọ ṣe photo shoot? Bóyá kán jẹ́ bóyá kí bóyá kí bóyá kí engineer, bóyá kán ṣe officially, bóyá kán ṣe officially so that everybody can be on their own.
Ẹ ṣe òun kọ́ ló sọ bẹ́ẹ̀ náà. Torí ẹ̀ ni mo ṣe wá ṣe show yìí pé kó má máa put blame mọ́ sórí engineer or Ẹniọlá. Ó ti lóun ò fẹ́ ọkọ mọ́. They are no longer husband and wife. Ó ti move on.
Ah, Dorcas, ẹ jẹ́ kí àwọn méjèèjì sọ fúnra wọn, because tó máa sọ́ọ̀sì ni pé wọ́n á ní Dorcas ló yà wọ́n, òun ló separate wọn.
Dorcas kọ́ ló sọ bẹ́ẹ̀. Dorcas kọ́ ló yà wọ́n. Nǹkan tí mò ń sọ fún yín, mo ní engineer fẹ́ kọ́ sórí Facebook, mo lémi ni mo sọ fún wọn pé wọn ò gbúdọ̀ kọ́. Mo ní mo wá ń fẹnu sọ.
Ṣebí ìyá Ikimo náà tiẹ̀ ti kọ́ Ìyá Ikimo náà ti kọ́ last like 2 months ago tó sọ pé òun free and single, ready to mingle.
Èmi ni mo sọ fún wọn pé he should not bother.
Ó náà kọ́ síbẹ̀ náà.
Ẹ̀hẹ́n, so kí wọ́n ní problem náà?
Ó ní, "I'm free, I'm single, ready to mingle, I'm looking for a husband." Kí ló dé tẹ̀dẹ̀ wá fi tipátipá tẹ kàn fẹ́ máa fi orúkọ ẹni ọlá tẹ fẹ́ máa fi tẹ fẹ́ máa rub it in the mood tẹ fẹ́ bring it down just to provoke.
Ẹ gbọ́. Ẹ ó dẹ̀ tún kọ́ ní last week ó dẹ̀ tún kọ́ ní last week, ó ní a responsible father that cares about his children will not ṣe kinní kan kinní kan igbá kan àwo kan ìkókó bàbá sásùn.
Ah, ẹ jọ̀ọ́ náà.
Àwọn èèyàn náà dẹ̀ tún kọ́ fún pé a reliable woman that wants peace in her home and that love her husband will not subject her husband to bullying on social media. So ó ti kọ́, ojú wọn ò fọ́ bọ́ wọn. Irú àwọn update yẹn, wọn ò ní ṣe kí ni, wọn ò ní gbérú update yẹn síta.
Ẹ jọ̀ọ́ now, ẹ jọ̀ọ́ now, if you see my platform, you will not see me pé bóyá I did anything tó máa subject ìyá Ikimo to bully. I don't do that. I don't.
Ṣé ẹ rí mi kí n sọ anything nípa obìnrin yẹn rí láyé mi lórí page mi? I don't do it.
No, you don't. Ẹ̀yin tẹ́tẹ́ sọ pé ẹ̀ ń handle ìyá Ikimo, ẹ̀yin lẹ̀ ń promote ẹ̀.
I don't have the time.
You know what you are doing. You people, you exactly know what you're doing. You are only using her to build your page, to make yourself relevant and try to use her to fight fracas. Ẹ̀yin lẹ̀ ń kọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń kọ́ yẹn, ẹ̀yin lẹ̀ ń kọ́ fún.
Ṣé bẹ́ẹ̀ lẹ́ni pé kò gbúdọ̀ kò gbúdọ̀ Fúnra ara wọn náà sọ pé òkè pé à irọ́ o, don't marry him again, move on. Adẹni kó má lọ lé, kó kú òun lé àbígbà tí olórí burúkú, kí lorúkọ ẹ̀, wèrè tó wà ní kinní, kí lorúkọ ọmọ arọ yẹn, ṣé bóun ló sọ pé òkè pé wọ́n máa record engineer tẹ engineer bá lọlé? Ṣé bí tí mo ṣe sọ nìyẹn pé ẹ jẹ́ má lọ bẹ̀.
Ẹ jọ̀ọ́ now, ẹ jọ̀ọ́.
Wọ́n ti sọ fún wọn pé wọ́n máa record yín o. Wọn ò bá sọ fún kó lọlé.
Ẹ jọ̀ọ́, we are begging you for peace sake. Let live and let others. Ẹ yé fi wọ́n build the page, ẹ yé fi wọ́n wá engagement coins. Let them have peace. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ yé monitor, stop stalking, ẹ yé stalk life wọn. Honestly, Uncle Akeem yẹn, mi ò mọ irú bọ́lọ̀ ń ṣe dá máa yẹn, because a young man like that that is so sympathetic to single parent, single woman, she does not even boy yẹn ò mind láti fẹ́, kò kí kò kí kò kò ó respect àwọn single woman. Kò alákọ̀ọ́kọ́ single, ẹlẹ́kejì single, ṣẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀yìn wá tó wá jẹ́ pé ẹ̀yin obìnrin náà lẹ́wọ́ ẹ̀dẹ̀ wá gbógun tì lẹ́ gbógun tì lẹ́ gbógun tì. So she is a Muslim, is a Muslim. Ẹ ti sọ pé kí ìyá ẹ kí mo má fẹ́ ọkọ mọ́, ó ti wà láàyè ẹ̀, ó dẹ̀ ti kọ́kọ́, ó ti kọ́kọ́ number one, ó kọ number two.
Kí ló tún wá ń ṣe kinní?
Kí tún ló wá fẹ́ ẹjọ́?
Kí ló tún fẹ́ jọ́?
Ẹjọ́ náà, ìyá Ikimo ó ti kọ́kọ́ sílẹ̀, ó lóun single, òun wọ́kọ, òun ṣe kí ló ti wà ókè, ẹ̀ẹ́dẹ̀ fi sílẹ̀ náà.
Ah, kí ló tún fẹ́ jọ́? Ó lóun ò fọkọ mọ́, kí ni problem ayé yín gan? Ẹ̀yà wèrè ni.
Ó ní pé ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ lẹ̀gbà ẹlẹ́gbà. Tí ìyá Ikimo bá lóun ò fẹ́ okó threesome, ẹni ọládẹ̀ náà òun fẹ́ okó threesome, ṣé bọ́kọ ẹ̀ ló bá ṣe? Ẹ̀ẹ́dẹ̀ fílẹ̀ náà.
Ó sú wa o. Ẹ jẹ́ kí mummy Ẹ jẹ́ kí mummy Ọmọlára contribute jàre.
Ẹ fílẹ̀ náà. All right, all right.
Àìmọye okó threesome ń tà.
Ẹ ká.
Ẹ káàárọ̀ mà. A gbọ́ yín, mummy Ọmọlára o.
Yeah. Good afternoon, Jerry. Thanks very much for your submission and for your support. Nǹkan kan tẹ́mi kàn máa sọ fún ọkọ àtìyàwó yìí, a ti mọ̀ pé bó ṣe ń rò lórí social media nìyẹn.
Thank you.
They should just move on their life. They shouldn't even don't answer them. Wọ́n wá gẹ́gẹ́ bí nǹkan tí àǹtí yẹn sọ pé they just wanted to, àwọn tó ń gbé kinní yìí, wọ́n fẹ́.
Ok, bóyá ẹ ti ní, wọ́n ti ní phone call. Tá a bá rẹ̀ tó fẹ́ join, tó fẹ́ contribute, ẹ join.
Boss lady, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní 1 5 minutes, máa padà, so máa padà wá. Wọ́n ń pè mí gan ní láti Nàìjíríà.
Ok ma. Tá a bá rí anybody tó fẹ́ join, tó fẹ́ contribute sọ̀rọ̀ tá à ń sọ lọ lọ́wọ́, ẹ lè gòkè wá kẹ wá join. Tẹ bá fẹ́ join in, ẹ lè gòkè wá. Henceforth, okay, but Sister Han did not request. Henceforth, nobody, hello, anything tí Ẹniọlá Sisi Alágbo ò bá ṣe, Ẹniọlá Sisi Alágbo o, anything tí kò bá ṣe, henceforth we will no longer, nobody will answer you people again. N tó bá wọ Ẹniọlá ló máa ṣe, n tó bá wọ ọkọ ẹ̀ ló máa ṣe. Problem ayé yín nìyẹn. Tẹ́ bá fẹ́ kú, ẹ lọ kú. But one thing I want you to know is that anytime you see that man doing anything, Know that she was involved and she rejected. End of. Ẹ lọ, ẹ káàsán o.
Hello, boss lady.
Ẹ káàsán mà.
Ẹ káàsán.
Yes ma.
Ẹ kú ètò.
Yes ma.
Yeah, so contribution mi, nǹkan tí mo rí ni wípé àwọn kan, some set of bloggers, wọ́n fẹ́ dúró nídúró pé they just want to use that family to take glory.
God bless you.
They want to force the situation to be like that of Fola, and they've forgotten that it's a different case entirely. But they just want to try their best to make sure that it seems like that of Fola.
Completely different.
They want something that will make them shine. Ah, the way boss lady, people praise boss lady. Ah, boss lady in the life of Fola, this, that, that. They want to be in that situation. They want to be in that position as well. So wọ́n wá ń try gbogbo best wọn. They want to provoke people, and unfortunately for them, Eniola is not staging show for Iya Hikmat like that of
Before kan tó lè ṣe yẹn, wọ́n máa ní láti contribute ₦70 million.
You understand? That is the avenue. They want to create a chaos. They want to create chaos. So that
Ẹ kán lọ kọ́lé, kán lọ kọ́lé fún ìyá yìí, kán ra, kán kọ́lé fún, kán send ẹ̀ abroad, kán ṣe normal fún un.
chaos Ni. So I like the way everybody is ignoring them, is not giving them attention. They want to provoke, especially you. Ẹ̀yin gangan náà ń wá kán provoke yín to start, maybe coming for Iya Hikmat so that they can say, "Ah, they are bullying Iya Hikmat. Please help her. Please this." But I like the way you are not giving them that attention. Number one.
Ta ló ráyè àwọn wèrè?
And I'm glad that Eniola Sisi Alagbo, she's not giving them what they want. They want them to start, àwọn people yẹn from maybe engineer or Sisi Alagbo fún rẹ̀. Wọ́n fẹ́ kán jáde, káwọn yẹn máa throw shade, kán máa sọ̀rọ̀, kán máa subject Ìyá Hikmat to ṣe mọ̀, kán jọ máa banter.
God bless you.
So that wọ́n máa banter yẹn, wọ́n lè, it will now look like a case of Lizzie and Fola. It was Lizzie that pushed, literally pushed Fola this far.
God bless you.
Because if Lizzie had kept quiet, it's possible Fola might not go this far. Because Lizzie kept on coming for Fola like that, ló push her, but it's a different case. It's otherwise in the case of this Sisi Alagbo, and they want it, they want to force it to happen. Oh, and I thank God that engineer Sisi Alagbo and other reasonable people like you are not falling for that gimmicks. That's why tí woman yẹn kó máa ṣe nǹkan, kó má dá sùtù nọkọ yẹn, bó ṣe ya picture yìí sìn, àwọn náà máa sáré bọ́ síta náà máa ní wọ́n ti mọ̀ ọ́ within themselves pé ìyá Ikima ti move on o, wọ́n mọ̀ ọ́.
Ta ló ráyè táwọn wèrè? Ẹ pa ipá àwọn gan làwọn sọ fún pé kó má ṣe kí ni, ipá àwọn gan làwọn sọ fún pé kó má jẹ́ kọ́kọ́ ẹ̀ ní ẹ o.
Wọ́n so but wọn ò jẹ́ kó wá sí general public, so general public á sì máa feel like pé, ah, wọ́n ń cheat ìyá Ikima, wọ́n sideline ìyá Ikima.
God bless you.
That's what they are doing. The game game yẹn yé mi pa, but if people can be táwọn èèyàn bá lè ní sùúrù, kọ́ máa fún wọn ní attention tó ń fẹ́ rárá.
That's what God bless you. Orí ẹ wo á dáa fún
Ṣebí that was the case of Mercy Aigbe and her husband. Bó ṣe wọ́ Mercy, wọ́ Mercy, wọ́ Mercy, ṣé wọn fi Mercy àtọkọ ẹ̀ sílẹ̀ lénìí? And they keep doing their thing. Nobody is telling. In fact, àwọn tó ti hate Mercy tẹ́lẹ̀ gan, wọ́n ti ń like ẹ̀ padà ń sìn. They don't say, they are not commenting about their marriage anymore. And those who are living their life freely, displaying affection, doing what they want, wọn ò dẹ̀ fi wọ́n sílẹ̀.
God bless you.
So they should ignore them. Tó bá pariwo títọ́ ni pé kò sẹ́ni tó dá wọn lóhùn, wọ́n á fi wọ́n sílẹ̀.
God bless you, ma. Ẹ ṣé gan ma. Ẹ ti get ẹ. Mo like bẹ́ẹ̀ ṣe get ẹ yẹn.
Àmọ́ get wọn pa. Bó ṣe
Mo fẹ́ káwọn èèyàn, mo fẹ́ make sure páwọn èèyàn tó rí wọn pé wọ́n get nǹkan tó ń lọ gangan ni.
Nǹkan tó ṣe nìyẹn, àwọn blogger yẹn fẹ́ gba glory, fẹ́ take glory nínú ayé ìyá Ikimat. Kọ́ lè ní yes, àwọn làwọn help ẹ, àwọn dúró tì í, àwọn náà wá nǹkan tó fẹ́ fi shine. Ìyá Ikimat tẹ̀lé tí ò wò understand bó ṣe ń lọ, òun náà understand, òun náà fẹ́.
God bless you.
She too, she wants to be a star by all means. She wants to use that situation, she wants to turn it around for her own advantage, thinking it is easy, not knowing that it is just God that designed Fola's own that way. She also wants to be in that position.
God bless you.
Kán dáwó fún un, kán set òun náà up. Ó rò pé bẹ́ẹ̀ ló easy.
Kò sí nǹkan kan tí ẹnjìníà, kò sí nǹkan kan tó ṣe tí ò invite ẹ̀ sí.
They play.
Àló kó àwọn ọmọ yẹn, ó kó wọn sá lọ fọ́dún yìí ni. Wọ́n ní kò ṣẹlẹ̀ rí káwọn ọmọ yẹn má ṣọdún pẹ̀lú bàbá wọn, kò jẹ́ kán ṣọdún pẹ̀lú bàbá wọn.
Imagine. You can imagine kí ló kó àwọn ọmọ yẹn sá lọ fún sìn?
Exactly. Kán lè ní pòkè pé kó irresponsible father kò wà ń bẹ̀ fáwọn ọmọ ẹ̀.
For what reason? Responsible
Engineer dẹ̀ fẹ́ kọ update yẹn lọ́jọ́ yẹn. I told him, I said, "Don't write anything, you just ignore."
Ó better Kọ́ máa kọ́ yẹn because nǹkan tí màá yẹn máa ṣe tó tún máa manipulate, tó máa twist, òun náà ń wá. It's better nǹkan tán kọ́ ṣàrà lé lò bẹ́ẹ̀, kọ́ máa ṣe títí wọn lọ, kọ́ máa kọ́ máa fẹ́ display ìyàwó kọ́ display ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
He's old enough, they can't control him.
You know wọn wá fẹ́ jẹ́ kó display and anytime tó bá ti wá display Ẹniọlá, wàhálà àwọn aṣíwèrè.
Who Wàhálà máa dé. Wọn ò fẹ́ kó display Ẹniọlá, wọn ò fẹ́ kí màá yẹn live life ẹ̀, wọn ò fẹ́ kẹ́ni ọlá live life ẹ̀. They just want them to lay low for them.
Ọkọ àtìyàwó ni wọ́n nà ń tó bá wù ló lè ṣe pẹ̀lú ọkọ ẹ̀.
What kind of life is that? You don't want them to live their life. You want to be the one to control them, tell them what to do.
God bless you, ma.
What kind of life is that?
Rubbish.
Bunch of evil rubbish set of people lórí social media.
Á dáa fún yín mà.
Mi ì fẹ́ bínú jù. All right, boss.
Ẹ ṣé gan ma. Yes ma. Yes ma. Mo retí kéèyàn wá kọ́ ni. Ẹ ta ló fẹ́ tún sọ̀rọ̀ o? Ẹ lè unmute.
Hello.
Ṣé mi ló kàn?
Hello.
Ó yá.
Ah, Àṣàkẹ́ Àdé, jẹ́ ń sọ torí ọ̀rọ̀ títí yín. Ah, Yorùbá ni ẹ̀jẹ̀ máa sọ lọ ni.
Ọ̀rọ̀ mi kò sí kankan tó ṣe kò ṣe kò sí, mi ò mọ̀ nípa much about it. Ẹni sọ̀rọ̀ no, I won't take long.
Ah, you think so?
I don't know much about the story.
Ah, Okay. All right.
Ẹni sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ ma. I don't know much about the story, but from what Dorcas, I think from what you're saying, I get to know about the lady at Tokwe when the threesome video was going viral. Ìgbà tí mo tó mọ ẹni tó ń jẹ́ woman yìí nìyẹn, and I went to her page, I can see pé ó máa ń ta herbs and a lot of stuff, and I saw the man. So I didn't know that the man have another wife because I thought these people are couple.
Yes, ó níyàwó, máa gbọ́n tó ṣẹlẹ̀ ní. Ó ní ìyàwó alákọ̀ọ́kọ́. So ìyàwó yẹn náà, kó tó dípò àwọn pàdé ìyàwó yẹn, ìyàwó yẹn náà ti fi ọkọ rí tó ti bímọ méjì síbẹ̀. Ó wá meet àwọn as a single guy. Àwọn méjì jọ bí ọmọ mẹ́rin together.
Oh wow.
Nǹkan kan wá ṣẹlẹ̀, okay, táwọn allege ìyàwó fún ipe bóyá wọ́n rí ìyàwó tó cheat or something like that. Àwọn wá sọ pé okay, pé àwọn máa fẹ́ second wife. Mi ò wá sure bóyá ìyàwó cheat, bóyá ìyálé cheat ní tòótọ́ or not o. It is what he said, tọkọ sọ nìyẹn pé nǹkan tóun fi take on a new wife nìyẹn. So ìgbà tó wá fẹ́ ìgbà yẹn ló wá mú òun tóun fi wá fẹ́ Ẹniọlá Sisi Alágbo. Now ìgbà tó fẹ́ Ẹniọlá Sisi Alágbo, ìyálé wá ń claim wípé òun ò mọ̀ pé ọkọ òun fẹ́ fẹ́ ìyàwó kejì, wípé ọkọ òun ò sọ fóun kó tó lọ fẹ́ Ẹniọlá Sisi Alágbo. Òun ò mọ̀ pé ó fẹ́ fẹ́ Ẹniọlá. Òun kàn rí picture wọn lórí Facebook tẹ́niọlá post ẹ̀ lẹ́yìn ìgbà tán ṣe wedding tán. Ọkọ dẹ̀ sọ pé irọ́ ni, pé ìgbà tóun àti Ẹniọlá tán jọ ń ṣe boyfriend and girlfriend gan, pé ó mọ̀ nípa ẹ̀, wípé bọ̀ ọjọ́ táwọn fẹ́ ṣe wedding yẹn, àwọn ò fẹ́ bà lọ́kàn jẹ́, ṣé you understand? Àwọn ò sọ fún pòkè pé ọjọ́ ìní làwọn máa ṣe wedding, bọ̀ wípé kò mọ̀ pé àwọn ń fẹ́ Ẹniọlá, ipò mọ̀ nípa ẹ̀, ó dẹ̀ mọ̀ pé àwọn máa ṣe wedding, bọ̀ ọjọ́ táwọn máa ṣe wedding ni kò mọ̀. So ìgbà yẹn táwọn èèyàn wá rí tó kọ update pé tó tí ẹ kọ comment yẹn pé òkè pé à ó ti lọ fẹ́yàwó mi, mi ò dẹ̀ ṣe kíní kan, bó ṣe bẹ̀rẹ̀ pity party orí burúkú tó ń ṣe nìyẹn. After ìgbà yẹn, so many other things happen, and then their kíní video threesome or no threesome, kíní kan, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ìgbà tí wọ́n dẹ̀ ní problem yẹn náà, ọkọ máa ń lọ lé, ọkọ máa spend the 3 days lọ́dọ̀ Ẹniọlá, á spend the 4 days lọ́dọ̀ ìyálé, ṣé you get? But ìyálé ò kì í fẹ́ jẹ́ kán mọ̀ lórí social media pé òun ní nǹkan kan ṣe pẹ̀lú ọkọ.
Oh, why?
And then ọkọ máa ń bẹ́ Ẹniọlá, á bá ṣe advert nǹkan tó ń tà. Ọkọ lọ sílé, ó lọ equally bá ìyálé ṣe advert nǹkan tó ń ṣe. Bí ìyálé ṣe turn ẹ̀ sí rough nìyẹn: má fọwọ́ kan kan mi o, kíní kan kíní kan o, má gbé mi kíní o, kíní kan o. Bẹ́ẹ̀ lọ́kọ ń sọ pé kí ló dé, ṣé bóun wá bẹ́ẹ̀ ṣe advert bóun ṣe ń ṣe fún ìyàwó ẹni? Àwọn dẹ̀ ṣẹ̀ dóra àwọn tán ni. Ọkọ sọ bẹ́ẹ̀ pé ṣé báyìí mo ṣẹ̀ dó ẹ tán lálẹ́ àná ni. Kí ló dé tó yẹ pé kíní?
Oh, on live? On a live video?
No, wọ́n jọ ń record ara wọn ni. Ọkọ ń record, ìyàwó náà ń record.
Okay. Oh, why are they recording each other?
Bí ìyàwó ṣe pariwo Lórí kámẹ́rà fídíò fóònù náà. Bí ìyàwó ṣe ń pariwo, yéè, ó ti fẹ́ nà mí pa o, ó ti fẹ́ nà mí pa o. Meanwhile, ìgbà tí fídíò máa jáde, ṣe la rí ìyàwó tó ń rìn, kò sí anybody tó fọwọ́ kàn. Ó kàn ń rìn ni, ó kàn ń rìn. Àṣírọ́ ló ń pa. Ọlọ́run ló ní kí ẹnjìníà kó wọn á record fídíò lọ́jọ́ yẹn, kó wọn á post fídíò yẹn pé àmì ò máa fọwọ́ kan, irọ́ ló máa ń pa mọ́ mi. Labáríyàwó nínú fídíò, ló bá ń rìn, ló bá ń rìn, ló bá ń rìn. Wọ́n dẹ̀ mú ti tèmi mọ́ because you know when I saw the first comment as well, nígbà tí gbogbo kinní yẹn tó ṣẹlẹ̀, tí mo rí first comment, ṣé you get? Èmi wá kọ kinní gbà yẹn mo èmi feel sorry fún ìyálé nígbà yẹn pé ah ah, Ṣé nítorí pé ìyáálé ò lówó tó ìyàwó lẹ ṣe fẹ́ treat ẹ̀ bẹ́ẹ̀? Ṣé you get?
Oh, okay.
And I promised to help her. Anyway, I gave her ₦1 million through her husband, not directly, because of the people that come.
Hey, my baby boo. Hey, baby boo.
Because of the people, because of àwọn tó ń bá ṣe lórí social media, lórí Facebook and all that. Àwọn bí èmi ni Aberú Force and Co, wọ́n ti manipulate ẹ̀. Má gbowó lọ́wọ́ Dorcas o, Dorcas máa bá yí ẹ jẹ́, owó ẹ̀jẹ̀ ló ń pín, kíní kan kíní kan. But I still felt sorry for her and I still wanted to help her. So I gave her ₦1 million through her husband. Ṣé you get?
Oh, great.
Without obviously them knowing. Wọ́n tún mú yẹn náà, wọ́n tún tọ̀nà ẹ̀ sí wàhálà, wọ́n ṣàn drag ẹ̀, wọ́n ṣàn ṣe gbogbo orí burúkú. So now, nígbà tó wá di ilé yansin, ṣó mọ̀ pé fídíò threesome or no threesome yẹn ti bẹ́ bọ́ síta, ó ti ṣe. Ìgbà tó wá di Ẹ̀hẹ́n, ìgbà tó wá dọ̀rọ̀ lé yansin, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní drag Ẹniọlá, ìkàlẹ̀ Ẹniọlá kò jẹ́ kọ́kọ́ rẹ̀ kó ya fọ́tò pẹ̀lú ìyálé.
Oh, that video went viral. Yeah.
Meanwhile, the man called her nígbà tó fẹ́ ṣe gbogbo everything pé àwọn tí ń lọ ilé ọdún o, àwọn fẹ́ wá kó àwọn ọmọ àwọn, àwọn dẹ̀ wá fẹ́ wá invite wọn náà pé báwọn ṣe máa ń lọ ilé ọdún every year. She said she's not going, that she doesn't want husband again, ipò wọn ò wà interested. Èwo wá tún ní ọkọ àtìyàwó tán tún drag ṣe? Do you understand what I mean?
Yeah.
But at every given opportunity like this, they want to drag the husband and wife, most especially Eniola. They want to subject her to bullying all the time because mi ò mọ nǹkan tó ṣe fún wọn. Bíi pé wọ́n fẹ́ ba ayé ẹ̀jẹ̀ láti fi tún ayé somebody else ṣe. So nǹkan tí mo dẹ̀ ti sọ, ó lóun ò fẹ́ yàwó mọ́. Tí mo wá sọ lẹ́nìí nìyẹn pé ó ti lóun ò fẹ́ yàwó mọ́, ẹ fi wọ́n lẹ́nà. Ṣé ìyá wèrè ni? Ṣé wèrè ń ṣe yín ni? Ah, tó máa ń bẹ̀yàn kéèyàn fọ́kọ ni.
I think from your own explanation and everybody so wọ́n ti di team nsìn, àwọn kan team the couple, àwọn kan team ìyálé.
Orí ẹ pé á dáa fún ẹ.
Okay, as usual. Okay, that's common on social media, but the reason why I take me cut the shake, okay, mommy, no, mi ò go against nǹkan tẹ́ sọ, mommy aṣẹ́wó tó rẹ̀ Libya, mi ò go against nǹkan tẹ́ sọ ma, is the statement ẹni the guy is a nice person and only sympathy for single parents, because for oh, the first wife, single parent, second wife, single parent. Me, oh, me, I, me, oh, really, me, I'm not in that school of thought that if a man is going out or you get married to a single parent woman means you're helping her in sort of way. No, you're not. You're getting more value than what you can pay for. Because the woman that is a single parent, any single man that marries that woman, you're marrying an entire institution. Somebody that is well wrapped, somebody that is well seasoned with wisdom, knowledge, life, emotions, stability, independency.
Gbogbo ẹ̀ tán.
So it's not a pity. We are not going to say thank you because you're marrying a single parent. We are going to say congratulations. You have got yourself a bargain. So it's not a pity.
Ẹ ti gbogbo ẹ̀ tán.
Yeah, it's not a pity. Yeah, it's not. It's not a pity. I'm sorry. It's not. It's not. You're not doing that woman any favor. You're actually getting a bargain. And the ìyálé part, me tell mọ̀ pé woman yìí ní ìyálé and everything. What I said when I saw the threesome video was, are these people couple, one couple ni wọ́n? So I wonder what the problem is. If the wife is not complaining, if the wife is not saying pé ọkọ mi báyọ̀ sùn, ìyàwó gan wà nínú fídíò yẹn, ó dà pé òun gan ló ń record. So mi ò rò pé that should be anybody's cup of tea. I don't, I, mi ò rí reason why ta ṣe máa ní headache about what an adult, a grown man and a grown woman, a couple, married couple, their decisions or their fantasy. If that is what they want to do in their marriage, if that is what works for them, good luck. We are not in any position to judge anybody. If they want to have 10 some, 20 some, have your fun.
Wàhálà ayé wọn.
That's their problem. That is their problem.
Ó ṣe wá kan rà wá.
It is not everybody's business. I don't think we should get involved in such thing and start labeling people. It's wrong. And that is why tó ṣe jẹ́ pé Nigerians, we still have a long way to go.
Wọ́n wà backward gan, wèrè ń ṣe wọ́n.
We have a very long way to go. We say that à ń gbé ní Western world, and yet our eyes are not open.
I don't understand it. If the couples enjoy their marriage that way, let them live their life. They're adults. They don't owe anybody explanation. When I saw the lady begging on Instagram, I was confused. I was like, what did she do? Was there something else? I was totally confused.
Tó mọ̀ pé mi gan kàn wò pé kí ni kí ló ṣe mo kàn wò pé wẹ́
I was thrown back. I was like, why is she begging? Like, I don't understand.
àwọn wo ló ń bẹ̀ ẹ́?
I don't, she's in a marriage. She's an adult. That is her husband. Unfortunately, the video is out. So we are now seeing what they did behind the closed door. I'm very sure we all did worse. A lot of people are doing worse.
Oh, àìmọye àwọn tó ti ṣe tó ju tiwọn lọ.
A lot of people are doing worse. So, but in the society that we are as Africans, we are naturally judgmental.
We live in judgment.
We judge people without, we like to play saint a lot. It doesn't make any sense.
Ìmí nínú wọn fọ́sọ̀mù náà ṣe tán máa ro kókò sí wọn wájú tó kókó máa wà lẹ́yìn.
It doesn't even make any sense. We play saint a lot. This bullshit. But let me come back to the Iyale matter that you explained. Iyale, I can understand why she will be feeling hurt that her husband married another woman, especially when she's not really at the financial state with the woman, tọkọ ẹ̀ ló fẹ́. So a little bit of complex can happen. That I understand. And if she's going to do well, I mean, if she wants to really do well for herself, and if you really want to win, if the man tó ń fẹ́ tó fẹ́ pẹ̀lú ọmọ méjì and ó dẹ̀ ti bímọ mẹ́rin fún, that's six children. Àbí, somebody's not muted, or Dorcas, maybe you should help us to mute them.
Ah,
We can hear you, Aṣẹ́wó tó re Libya, we can, okay, good.
Go ahead.
Yeah, okay. So that's six children in total. Mo sì bímọ jù ẹ́ lọ, my dear. Irú ẹ̀bí báyìí nísìnyí bíi 100 ló wà lákàtà mi. Ṣé you understand? Sori, if you're going to do well for yourself and your children, say if you're not checked out in your emotions with the guy, if you know you still love your husband, if you know you still want to date you still want to be in that marriage, create a happiness moment for yourself. No man can make you happy. Nobody holds you that happy time. Only you can make yourself happy.
Ẹ ìyá wa, ìyá wa, after threesome, ó lóun ò fọkọ. Máa gbọ́. Sórí Máa gbọ́, máa gbọ́, máa gbọ́ ná.
Ó lóun ò fọkọ. No, sori, ó lè ní sùúrù, ó lè jẹ́ bínú ní sùúrù.
No, jẹ́ kí n tún jẹ́ kí n sọ. Sórí before threesome, ṣó ń gbọ́ mi? Tọkọ bá lọ lé, ó like láti gbọ́kọ ẹ̀ pamọ́. Kò fẹ́ jẹ́ kí gbogbo àwọn tó wà lórí social media mọ̀ pé àwọn sì ní anything together.
I get that part. Hold on, I'm going to get to that part. Mo gbọ́ nígbà tó ṣàlàyé yẹn. Mo understand nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ yẹn.
So after threesome, ó dẹ̀ lóun ò fọkọ mọ́.
Yes, ó mọ reason why tó ṣe máa sọ bẹ́ẹ̀ wípé báyà kò fẹ́, báyà ìgbà tóun àtọkọ reconcile a little time, tán wá padà. Báyà, a lot of people, 100 adviser, zero helper ló máa ń wà lórí social media.
Bẹ́ẹ̀.
So when people that are in our corner, ó dẹ̀ mọ̀ pé àwa online in-laws, a máa ń like láti project emotions titi wa, our own experience. We like to impose it into somebody else's life. So we believe we know better. And we often forget that that person position and emotion is different from us.
That's right.
A lot of people don't have that thick skin.
That's correct.
Fingers are not equal.
Equal.
So when we are on social media, tá bá ti ń dá sọ̀rọ̀ marriage báyẹn, a máa ń take it so personal. Ó yẹ kó ti mọ̀ pé àwa Nigerians gbogbo nǹkan wa àṣejù ni.
Bẹ́ẹ̀ ni. Tá a ṣe ní títì, tá a ṣe ní títì.
Over overflow ni wá. We are so I can understand the reason why the Iyale we want to have a cake and eat it at the same time. Right? She doesn't want to lose at the people supporting her on social media. Whereas she's still in love with this man.
God bless you.
And the people helping her on social media needs her.
Confirm.
They need her. They want her to make a stand and say, "Mi ò fẹ́ fẹ́ man yìí mọ́."
Ah, tí ẹ ò ní pa.
Because àwọn ti go through irú ẹ̀rí tí wọ́n gbà. And if you go and look at the people supporting her in that, they are mostly of most of them, 99 America náà ń gbé.
Wọn ò lọ́kọ. Wọn ò lọ́kọ. Wọn ò lọ́kọ lé.
Abroad tí ẹ gbàgbé pé bóyá lọkọ abroad náà ń gbé, wọn á máa wá fi western mentality yẹn, one wife one husband, one wife one husband. Excuse me, mẹ́rin ọlọ́kọ oníyàwó mẹ́rin ló lọ fẹ́ o, Muslim ni o, mẹ́ẹ̀ lọ́lọ́run wí nínú ìwé wọn. So tó bá ti mọ̀ wípé kò lè o ò lè fara mọ́, my sister, you cannot be half pregnant. You're either pregnant or you're not. So what do you want to do?
God bless you.
You have to be honest with yourself. If you want to dance to the tones of your helpers on social media, by all means, dance to it and satisfy them.
Trade your life and your children's future for the little coins and the little word of advice that they are giving to you now. It's for a short period.
Ah, tí ẹ ò ní ta.
The ends justify the means for me.
The means. That's right.
Do you understand? So if you want to say, "I want to have my cake and eat it" before, but now you're saying because of the threesome, you don't want the man anymore. You want him to just look after his children, the four children or the six children. That is fine. But just make sure.
Now, let me quickly chip in. Lórí, let me quickly chip in. The children have never spent Iléyá without their father before.
I hear that. Mo gbọ́ ngbà tó sọ.
Ó tún wá exclude àwọn ọmọ yẹn from bàbá wọn láti má spend the
Oh, yeah, that is where I'm going. I mo gbọ́ ngbà tó sọ yẹn. You see, Shori, the reason why, just make sure you're making your own decision. Make sure that decision that you're making is not based on orí ẹ̀dẹ́ amúnisìn. Shori, my dear Ìyálé, if you're listening to me, orí amúnisìn ló pọ̀ lórí social media o. The moment you're not dancing to their tunes anymore, they will withdraw the support from you.
Olórí gbọ́mọ̀ náà. Ah, ìgbà mélòó?
They will turn back on you.
Wo lórí statement tó make yẹn, máa gbọ́ lórí máa gbọ́ lórí statement tó make yẹn, God bless you.
They will tell you yesterday is not yesterday, tomorrow isn't tomorrow anymore.
Sórí ìkan nínú àwọn tó ń support No, mo fẹ́ sáré sọ eléyìí fún ẹ lórí tó sọ yẹn.
Má jẹ́ kí n lose chain of thought mi ní sùúrù. Oh.
Ìkan nínú àwọn tó ń support ìyálé ni Àròkéṣe.
Ní sùúrù, ní sùúrù, má jẹ́ kí n lose chain of thought.
Torí nígbà kan Ok, máa sọ̀rọ̀ lọ.
Oh my God. Ó máa jẹ́ n gbàgbé nǹkan tí mò ń sọ, ní sùúrù. Sórí, just make sure pé decision tó ń make yẹn, decision tó bá ẹ lára mu, tó wá láti inú ẹ àti ọkàn ẹ. Search yourself very well o. Béèrè lọ́wọ́ ara ẹ, péré ẹ jókòó. Kí ni nǹkan tó o fẹ́ fún life ẹ pẹ̀lú man tó ti bímọ mẹ́rin pẹ̀lú yìí? Remove your emotions kúrò. Ó hurt ẹ, I know, I'm sorry, I am sorry. Ó hurt ẹ, ó ṣe nǹkan tó dùn ẹ́, ó fẹ́ yàwó lé ẹ, òòṣà jẹ́ ń pé méjì obìnrin ò dénú. Mo gbà ó gbà tó tún máa wá lọ fẹ́yàwó, ó wá lọ yọ̀kọ níbi tọ́wọ́ ti ga. Oh, I understand. Sori, fingers are not equal. Nǹkan tí màní yìí tó ṣe fún ẹ ó kò dáa, mo gbà bẹ́ẹ̀, but wá péré ẹ jókòó, kó wá béèrè lọ́wọ́ ara ẹ, kí ló fẹ́ fún ara ẹ? This man might be a horrible husband, but he can be one of the best father to your children if you allow him.
He is o.
You cannot play two roles. Do not, under circumstances, try pé o fẹ́ dọ́mọ tọ́. I don't, but I'm a single parent as well. I don't take my children away from the father. I open that door. I let that bridge, I must make sure that bridge cannot burn. Let the children get to know who he is as a father, as a man. Òun ti fi ìwà tọwọ́ títí ẹ̀, ìwọ ló fi hàn o, kò ń ṣe àwọn ọmọ. Ìwọ ló fi hàn. If you think you're punishing him by taking the children from away from him, yeah, if you think you're punishing him like that, my sister, you're punishing your children, not you. You're projecting your own emotions onto your children. You're taking the anger on your children. It's like orí ń fọ́, orí ń fọ́ ẹ, bọ̀dá yẹn wá ń bẹ́ẹ̀ lo paracetamol, ṣé wọn pé kò lè ṣiṣẹ́ lára ẹ̀? Má gbàgbé pé ọkùnrin tí wọ́n ń bínú sí lójoojúmọ́, tó ń react sí, tó ń kanra nínú ilé, táwọn ọmọ ò tí ì ní ṣe nǹkan méjì tí wàá ti jágbe mọ́ wọn, aláyé wà pẹ̀lú òbò kan gbádùn threesome. Gbàgbé, bàbá ń ṣe fàájì lọ ń gbòòrò tó ti yé, bàbá ń nọmọ lọ, ṣó ti yẹ, kò ní high blood pressure. But ìwọ máa wá bó ṣe máa ṣiṣẹ́, ó máa raṣọ fọ́mọ, ó máa róúnjẹ sílé, ó máa sanwó school. Nàìjíríà ló ń gbé o. Ó máa wá safety. Tó bá tún dìrọ̀lẹ́, wàá tún délé, wàá tún dá wà, wàá tún ronú. Ṣó ti yẹ? Wàá tún délé, ó máa jí láàárọ̀ báyìí, ìwọ nìkan ló máa dá jí. Òjò máa rọ, òtútù máa gbé ẹ díẹ̀. Obìnrin ní odó kórí o, ìdọ́ máa gbẹ́njọ́ kan ṣáà ní 100. Ṣó ti yé? So ó máa dá kó béèrè lọ́wọ́ ara ẹ̀, ṣé o fẹ́ kàn fi ṣe father figure kó wà ń bẹ̀ bíi furniture so that a máa fulfil part tó yẹ kó ṣe? Torí tó o bá lọ káwọn ọmọ sá, o lọ dá àwọn ọmọ tọ́, my brother, my sister, wọ́n máa sọ fún ẹ wípé, "That's my daddy." Àwọn ọmọ yẹn máa kànlẹ̀kùn lọ́bẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wọ́n máa kànlẹ̀kùn lọ síbẹ̀. Àwa ti wà nínú single parent 22 years. Ṣó ti yé? Àwa ti ń ṣe é, ó lọ fà méje lèmi bímọ bímọ jù ẹ lọ. Mi ò dẹ̀ níyà àti bàbá níbi tí mo wà. Mo ń fọwọ́ gba child minder ní owó tí mo fi ná fún child minder nínú country yìí, tí n bá fi kọ́lé mẹ́ta sí Nàìjíríà, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ.
Ṣé o understand? Ẹ̀hẹ́n. So màá fẹ́ kó o wò ó dáadáa. Think about it. Make sure you are making that decision for yourself, not because of anybody that is giving you 500, 200,000, 10,000 naira.
1 million naira.
Please. Wọ́n má sórí online helpers, wọ́n ní limit o.
Wọ́n ya wèrè gan.
Tó bá yá, wọ́n máa sọ fún ẹ pé táwọn làwọn kó bá ẹ ni. Bàbá ọmọ ẹ̀yìn ń kọ́ tó bá ti kà wọ́n lọ́rùn. Sórí ń sìn tí gbogbo ẹ̀ ń lo, ìwọ ló ń jáwó ń sìn, orúkọ ẹ̀ ń já viewers, orúkọ ẹ̀ ń engage lórí page wọn. My sister, wọ́n máa ganu sọ̀rọ̀ ẹ̀ gan. Tó bá ń pawó fún wọn, wọ́n fi ẹ́ ṣe monetization ni. Think about it very well. If you know you cannot cope anymore in that marriage, you don't have to be his enemy. You don't have to hate him. Fortunately for you, you have four children with the man. Oh, they need change blood wọnú àwọn ọmọ yẹn. So sit down, make a plan for yourself, what you want. Whoever that wants to help you financially, whoever that wants to help you financially, tẹ́ni yẹn wá sọ fún ẹ wípé tó o bá ṣì ń bá irú ọkùnrin báyìí sọ̀rọ̀, ọ̀wọ́n ò ní ṣe ẹ́ lóore, nìkan di oore wọn mú. Ọjọ́ alẹ́ ẹ ni kò lé. Ọjọ́ iwájú àwọn ọmọ tiẹ̀ ó ju oore tẹ́ni yẹn fẹ́ ṣe fún ẹ lọ. Ṣòro ẹni tó bá fẹ́ ṣe ẹ́ lóore, tó bá fẹ́ ṣe ẹ́ láàánú, kò ní ba ọkọ ẹ jẹ́ o. Let me tell you something. Ẹni tó bá fẹ́ ṣe ẹ́ ní oore, I repeat, tó bá fẹ́ ṣe ẹ́ lóore tó wá láti inú ẹ̀ lóòótọ́, tọ́lọ́run bá rán sí ẹ, tí ò ń ṣorí ẹ̀dẹ, tí ò ń ṣoore gbàjẹ́ ìsinmi, tí ò ń ṣoore amúnisìn, kò ní sọ fún ẹ pé kó fọjọ́ kan àbí ìṣẹ́jú kan ṣépè fún bàbá ọmọ mẹ́rin, ọkùnrin tó fẹ́ pẹ̀lú ọmọ méjì.
Àbí pé káwọn èèyàn máa bẹ́ẹ̀ ṣépè fún.
They will not. I can guarantee you that they will not. Tí n bá ní mo fẹ́ ṣoore fún àbí mo fẹ́ fún ẹ ní ₦1, kí wá tì torí ₦1 tí mo fẹ́ fún ẹ yẹn, kí n bẹ́ẹ̀ gbé èpè burúkú, kí n máa bẹ́ẹ̀ gbé èébú burúkú, kí n máa bẹ́ẹ̀ ṣe rọ́ndọ̀rọ̀ndọ̀ lórí social media lórúkọ àwọn bàbá wọn, wàláì mi ìfẹ́ràn ẹ̀. Mo ń project emotions ti tèmi, inú tó ń bí èmi, inú tó ń bí mi, mò ń project ẹ̀. Èmi, nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́mi nínú relationship ti tèmi, mo wá ń sọ fún wọn pé, ah, báyìí ni kò ṣe, báyìí ni kò mú ẹsẹ̀, báyìí ni kò gbé.
Ṣé bàbá ọmọ tó ń ṣépè fún, ṣé wọ́n ti máa ṣépè fọmọ náà?
My sister, ṣáwọn gbèrú ẹsẹ̀ bẹ́ẹ̀? Dorcas, tó bá rántí pé nǹkan tó fa ìjà mi àti Maureen rèé, ṣé Maureen ò ní bàbá ọmọ tí ò fẹ́ mọ́? Ṣó gbé wá síta wá sọ? But ó encourage baby mother Genesis, ó ní kó máa bọ̀, kó wá bá tọkọ ẹ̀ jẹ́, torí mo stop ẹ̀ ló ṣe bá mi jà o. My sister, ask them, àwọn ọkọ wọn kọ́ ń lé, báwo ni relationship tí wọ́n ṣe rí? Ṣọ́ bímọ síbẹ̀? Nígbà tọkùnrin yẹn ṣe tí ò dáa fún wọn, kí làwọn ṣe? Ṣáwọn gbé wá sórí social media? Ask them.
Hold on.
Bá mi mute lọ́dọ̀ ẹ̀, mute lọ́dọ̀ ẹ̀. Dorcas.
Let me mute my camera. Let me mute. Hold on.
Mute your. Ṣé àwọn gbé ọkọ tí wọ́n yẹn wá sórí íńtánẹ́ẹ̀tì wá sọ wípé lágbájá ṣe báyìí? Ṣé wọ́n gbé wá? Wàá rí wípé tó bá ti ń ṣe show fún ẹ, tó ń bẹ ṣe show, àwọn tó bá ń pè wọlé, wàá máa gbọ́ tó máa ibi tó ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Ẹ mi ò pè sórí show anybody rí. Ṣe rí nígbà tí bàbá àwọn ọmọ mi, ọkọ mi tajọ wá sílùú òyìnbó lamẹ́ríkà yìí, nígbà tó fi mí sílẹ̀, mo wá bẹ̀rẹ̀ sí í múṣẹ́ ṣe, mo wá mú shift, màmá wa ronú, ẹ wá wò mí lọ́jọ́ tèmi, èmi ni mo dá báyìí jọ. Kí ló ṣẹlẹ̀ sí wọn nígbà yẹn? Kí ló dé táwọn ògbọ́kọ wọn wá sí íńtánẹ́ẹ̀tì? Ṣé kò tí ì sí íńtánẹ́ẹ̀tì nígbà yẹn ni? Ṣé kò sí tó jẹ́ social media ni? Ṣebí because they were able to cope without the social media, they work hard and they got themselves to where they are today. That is why they are now calling on shows láti máa sọ pé ojú àwọn náà rí báyìí. Ìkòkò tó bá máa jata, ìdí àgbóná. Àbíamọ ni ẹ́, Ọlọ́run dẹ̀ ti fi ẹ́ ní àwọn ọmọ olóríire. Invest in your children, invest in yourself. Tó jẹ́ wí the only way tó o lè fi ba bàbá yìí lójú jẹ́, tó máa ṣàrà lójú ọ̀tá, ṣàrà gidi lójú anybody, tó máa ṣàrà ojú ẹ̀, ní kó rí ẹ in the next, tẹ́ bá ti gòkè ẹjọ́ ẹ mute, ní kó rí ẹ in the next 5 minutes, in the next 5 years, kó ṣí range lẹ́gbẹ̀ẹ́. Success lọ́n fi máa ń win irú ọkùnrin báyìí. You will make sure you are successful, including your children, including your children. You must, kò sí plan B fún ẹ. You must be successful. Iṣẹ́ tó bá ní lọ́wọ́, I don't know what you're doing, tó bá jẹ́ aṣọ ló mọ̀ ọ́ rán, tó bá jẹ́ irun ló mọ̀ ọ́ ṣe, tó bá jẹ́ party kinní kan ló mọ̀ ọ́ ṣe, tó bá jẹ́ makeup ni, Tẹra mọ́, tẹra mọ́. A happy mind will raise a happy child. Do not let your mind be polluted with hatred and anger when you have your children. Ẹ hàn mute ara yín. When you have your children around you, because there is no way you will not be kanra. You will kanra on your children. O kò lè jí láàárọ̀ káwọn ọmọ yẹn kọ̀ ṣe kí wá, kí ló dé tẹ́ ṣe gbogbo ilé bàjẹ́ fẹ́ pa mí ní, kí ló dé? Ó yá, ìwọ gbẹ́gbẹ́ ẹ, ó yá, ìgbọ́n bá búrọ̀ mi ìmọ̀ èjì àwọn ọmọ ẹ o. But ìyá mi, màá fẹ́ kó pera ẹ jókòó, béèrè lọ́wọ́ ara ẹ̀, kí ló fẹ́? Ṣé o fẹ́ dúró àbò o fẹ́ lọ? Let that decision comes from you. Don't take it from anybody on social media. Sórí Ọlọ́run má jẹ́ kí a fi ọ̀rọ̀ ara wa kọ́gbọ́n. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà la máa ń fẹ́ fi kọ́ ọgbọ́n tó máa ń dùn. Sórí tá a bá dẹ̀ ti ń wo orí omi báyìí, a lè júwe omi yẹn. Ah, máa wo omi yẹn, ṣé yẹ kó lọ sí left ni? Ṣé bó yẹ kó omi yẹn gba right ni? Jẹ́ kí n fa àwọn tó máa ń gbá bọ́ọ̀lù, jẹ́ kí n fi wọ́n ṣe example. Ó yá, gbà síbí. Ó yá, no, ó máa gé bọ̀bọ̀ yẹn ni. Ah no, ó yẹ kó ṣe báyìí ni. Wọ́n máa mọ̀ tán ju ẹni tó wà lórí field lọ. Gbé bọ́ọ̀ yẹn sí wọn lẹ́sẹ̀, kó ní kán bọ́ sórí pápá. Wọn ò dá táwọn tó ń gbà lọ́wọ́. So ó dùn fún wa, it is easier said than done láti sọ pé, ah, ọkùnrin wo, bàbá ọmọ òṣìwò, kí ló ń jẹ́ bẹ́ẹ̀, ó wá lọ fẹ́yàwó lé ẹ, má gbà fún, má gbà, ó fẹ́ rẹ́ ẹ jẹ ní, fi sílẹ̀, jẹ́ kó máa lọ. Ó dùn fún wa láti sọ 'cause we are not in your shoe. You are in your own shoe. Ìwọ ló mọ ibi tí bàtà ti ń ta ẹ́ lẹ́sẹ̀ o. Ìwọ ló mọ ibi tó rorò tútù wà o. Ìwọ nílẹ̀kùn orínú oróde o. Pé ara ẹ̀ jókòó, kí ló fẹ́ fún ara ẹ̀? Make sure you make that decision for yourself, because the decision you will make today, it will tell you tomorrow. I wish you peace. I wish you love. I wish you happiness. And I want to hear about you. Next time I will be hearing about you, I want to hear that you're being successful. You are doing well. Your children are doing well in education. The only way to beat poverty, to beat poverty, I repeat, the only way to beat poverty is by education. Education will give you an opportunity to sit amongst the kings and queens. It will open the doors that nobody can open for you because of how intelligent you are, because of how educated that you are. Make sure that your children, whatever, whatever tó bá máa take ẹ, give them that education. You must hand over that ladder for them to get out of that poverty. Show them love. Let them grow up with a love, a mind that has love, a soul that is peaceful. And that is you. They will grow up around you. They will see the peace around you. They will see the joy and happiness around you. They will see the confidence around you. And they will interpret that back tó bá dé school. When they go to school, the peer pressure will not be able to put them down. They will stand up and be able to face any wahala tó bá fẹ́ face níta. Build them up. Resilience. Give them that. That will be the best gift you can ever give to your children. And let this man now come. Do whatever he wants to do. If it's to take the children out, that's it. That's okay. Let him do that. If he wants to put money in your account for the children, let him do that. If he wants to pay the school fees, let him take his part and do it. You don't have to have intercourse with him if you don't want to. That's fine. But again, do not be his enemy. Do not project your emotions on your children. He can be an horrible husband, but a fantastic father to his children. Allow him. Let the children know him. They will be the one to tell you, "Mommy, tí daddy bá fẹ́ wá gbé wa lọ́la, ìwé mi ò fẹ́ lọ jàre, mo fẹ́ dúró sílé." Then you will know that they have seen him. Ìwà ò ní foníwà sílẹ̀, èéfín ni. Dúró dè tí wàá tọlọ́run bá bá ń sáré, tí ò bá lè bá dúró, ó padà bọ̀ wá báyìí. Ṣó ti gbọ́, ìyá mi? Àwòye ló máa wo gbogbo àwọn ọmọ yẹn. Wọn ò ní kú mọ́ ẹ lójú. Wàá jèrè ọmọ. O ò ní ṣe wàhálà lásán. O ò ní káwọ́ lérí jọsàn mọ́lẹ̀ lórí wọn. Ò ní, o ò ní bá wọn nájà wàràwàrà. Ìgbà tó bá wá yẹ kó máa jẹ wọn mọ́, wọn ò ní dúró ìṣẹ́jú kan fún ẹ nínú sàárè. Lágbára Ọlọ́run, wàá tọ́ wọn, wàá tọ́ wọn yè, kò ní kú mọ́ ẹ lójú. Ẹ̀mí man yìí náà gùn, ẹ̀mí àágùn yìí tó máa fi ṣọkọ láàrin ìwọ àti ìyàwó tuntun, tó máa fi ṣe bàbá fáwọn ọmọ yẹn, Ọlọ́run ò ní fi wọn.
Ọlọ́run ò ní fi wọ́n, torí tó bá ya wèrè, ṣé wàá nà ká sí pé bàbá àwọn ọmọ ẹ̀ ni? Torí ẹ̀ lèmi ò ṣe kí n wish bàbá àwọn ọmọ tèmi ní aburú o. Èmi máa ń gbàdúrà kan ṣe oríire, kan lówó lọ́wọ́, torí tó bá lówó lọ́wọ́ ló máa fún èmi lówó o. Torí tó bá jẹ́yàn dáadáa ní àárín ìlú, òun lèmi máa lè nàka sí pé aláyé yìí ni mo bímọ fún. Síá burúkú ni o gẹ́ẹ̀tì ẹ̀, síá ni. Ṣó ti yẹ? Àwọn síá kan máa wà tó máa ṣe pé ẹ lómi ò bímọ fọlọ́ọ̀ṣì èèyàn, ẹ jẹ́ kó rí yín máa pé síá yẹn ló máa ṣe gbòòrò ń tiẹ̀. O ò ní láti fèpè ránṣẹ́ sí i. Jẹ́ kọ́lọ́run kó dájọ́. Ọlọ́run ló máa ń dájọ́ àárín obìnrin àtọkùnrin, kò sẹ́ni tó lè dá, torí omi gbóná ni. Ṣó ti yẹ, ìyá mi? Ọlọ́run á bá mi fi iṣẹ́ kún iṣẹ́ ọwọ́ ẹ, wàá ṣoríire, wàá lálùbáríkà, wàá dàgbà, ò ní yànkú kékeré, wàá jẹun ọmọ. Ọlọ́run á dẹ̀mí ọmọkùnrin náà sí, Ọlọ́run á dẹ̀mí ẹ̀ sí, iṣẹ́ ọwọ́ ẹ̀ á máa lọ síwájú. Ìyàwó tuntun náà kò ní rí wàhálà, kò ní rí kú ọmọ.
Ah, Wọnú ẹ jẹ́, ah ah, tó mo ẹ sọ pé òun fẹ́ sọ̀rọ̀ kẹ́ tó sọ̀rọ̀ wọnú, you don do, ẹ jẹ́ kán sọ̀rọ̀. Ẹ ṣé, ìyá wa.
Ṣó dùn Ṣó mo dá sí yín gbà tẹ́yìn sọ̀rọ̀ tí ní ṣé èèyàn kan sọ fún yín kó ti tó ni?
Ó ti ó ti gba 50 hours, ẹni yẹn gan ti lọ.
Ah ah,
So
Ẹni yẹn gan ti mọ̀
ah ah,
please.
pé òkè pé òun ò ní lè sọ̀rọ̀ lórí show yìí, ẹni yẹn ti lọ.
a ti mọ̀ pé ah ah, kí ló dé?
Lọ́dẹ̀ torí bọ́n ṣe ń sọ fún ìyáálé yìí pé nǹkan tó ń ṣe yẹn ló ń dùn wọ́n yẹn ni ò bá yín lára mu.
Ah,
Ìyáálé, Ọlọ́run á dúró tí ẹ̀, má dá wọn lóhùn. Torí ìgbà tí wọ́n sọ tí wọn kò sẹ́ni tó sọ fún wọn pé ó ti tó.
Lágbára Ọlọ́run. Yeah, take your time. We enjoy it, it was educative.
No, but no, wọn kọ̀ wọn sọ fún yín pé ó ti tó.
Ẹ kò jẹ́ káwa náà gbẹnu sí i.
It's very rude tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, kò dẹ̀ da. Ìyáálé, Ọlọ́run á dúró tì ẹ̀, my dear. Lọ tọ́jú àwọn ọmọ ẹ̀, kò dẹ̀ tọ́jú àwọn ẹ̀ ní tó bá kú ọ̀n, lọ tọ́jú wọn. Má jẹ́ kí àwọn social media kan fi advice kan fi gba nǹkan lọ́wọ́ ẹ̀.
Ah, wọn ti ṣe tán. Mummy tán fẹ́ jọ yẹn dà, níbo náà wà? Mummy yẹn ti lọ, wọ́n dẹ̀ fẹ́ sọ̀rọ̀. And I want her to talk because I think she's a Muslim. Do we have anybody that else that wants to say anything? Ajoke Ajoki 2020. Ṣé ẹ fẹ́ bá wa dá sí ni?
Yes, mo fẹ́ bá yín dá sí ni.
Ó yá, go ahead.
Ẹ káàárọ̀,
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ pẹ̀lẹ́, a kú alájà ọdún, ẹ̀mí aṣọ̀pọ̀ ẹ̀ láyé.
Àmì, ẹ jẹ́ kí mi mute.
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí kì í ṣe pé nǹkan tẹ́mi kọ́kọ́ fẹ́ mọ̀ ni pé tí ìyálé kò sọ òótọ́, because gbogbo orúkọ báyìí mi ò kì í mi ò experience ẹ̀ rí. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí n experience ẹ̀ for my age. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé if the ìyálé can say pé okay, ọkọ òun kò òun ò mọ anything títí tí wọ́n fi lọ fẹ́ Sisi Alágbo, that's first. Then secondly, if the husband, if the ìyálé tó bá lè jókòó, kó jókòó, kó ronú dáadáa, what is going on in the world now on social media, ó máa ń má jẹ́ kí n tẹ̀ ń jẹ́ o, maybe 20 or 10% ló máa ń tún ayé èèyàn ṣe o. Àwọn èèyàn ò ràn ẹ́, they don't care. All this one that they can be calling you now and be saying, "Oh, má worry, ẹ ọkọ ẹ kúkú ti bá kinní kan lọ, ọkọ ẹ ti ṣe kinní kan lọ." No, irú èmi báyìí sìn, èmi náà mi ò like gbogbo àbàṣà kinní kan yẹn, for your own safety too. Ọkọ gan lè má, ó lè ọkọ lè má sùn mọ́ ẹ mọ́nà, but àwọn ọmọ yẹn ń kọ́ kò mí. Ó ní ẹni tó sọ̀rọ̀, Àṣàkẹ́ tó sọ̀rọ̀ sọ́nsìn you, ó lè kò ní pé kí ẹ má jọ ní good relationship, kò mean pé bóyá kó wá máa pé ẹ sì lè máa jọ máa ní anything papọ̀. Ó lè máa rí ẹ lára with nǹkan tó rí, even àwa tá kì í ṣe pé bóyá ọkọ ìyàwó ọkọ ẹ gan sef. No, if it is me too, nǹkan tí n bá lè gbà òun ni màá sọ, nǹkan tí n bá dẹ̀ lè gbà máa sọ. Mi ò fi ṣèkà. Ẹni tó bá ti jẹ́ pé bóyá nǹkan ọkùnrin sọ pé ẹ gbó obìnrin tó pọ̀ sílé, ẹ wá yọ eléyìí, it's not different. I used to tell people all this twosome, whatever they are doing, kò mi rí yàtọ̀ nínú ẹ̀ àti pé kí èèyàn níyàwó bíi mẹ́ta ọ̀ mẹ́rin nínú ilé, ẹ o yọ nínú ilé, o sáré bọ́ sí room another one, ẹ o ṣe, it's still the same thing, it's still the same thing.
Àìmọye àwọn tẹ́pẹ́yàwó lè tó mẹ́rin márùn-ún nínú ilé wọn, tó inú wọn gan ò mọ̀ ẹni tó tuntun lọ bá sùn níta, tó máa dẹ̀ tún gbé infection wá sílé fún yín, or any diseases, any disease ló lè gbé wá sílé fún yín. So èyí tó wá ṣe bàbá rí ni pé mi mọ nǹkan tó ń porúkọ ẹ o, ò tó mi lọ́jọ́ orí o, bọ̀ jókòó kó ronú. Tó bá jẹ́ pé tòótọ́ ni máa yìí ó mọ́bí àbádọ́n ẹ̀, ó ṣe gbogbo ẹ̀, ká mà ní jẹ́ kọ́lọ́run judge yẹn fúnra ẹ̀, not you. Ìwọ gan fúnra ẹ̀ tó bá ń ṣàwọn nǹkan kan láti máa fi jẹ́ kẹ́ni yẹn kí máa yẹn káwọn èèyàn máa rí ní èèyàn burúkú níta, you will have your own karma too o. Mo dẹ̀ rò pé bọ́kùnrin o bóbìnrin o, ó lè jẹ́ látara àwọn ọmọ tó kó sílẹ̀ gan, nǹkan kan ò ní ṣàwọn ọmọ yẹn, wọ́n máa make oh tí ìpínlẹ̀ ọmọ ti face ìyá ẹ̀ rí pé nígbà tó yá tó forgive bàbá ẹ̀, ó dẹ̀ face ìyá ẹ̀, ó sọ̀yà di enemy because ó rí òótọ́. Tó bá yá, ó máa rí, wọ́n máa rí òótọ́ yẹn. Àwọn kó àwọn ọmọ yẹn, trauma náà làwọn náà máa ti go, táwọn náà máa ti go through. Àwọn tó ti dàgbà wà nù wọn náà, even kó jẹ́ kékeré gan, wọ́n máa ní, "What is this?" Àwọn aráàta, àwọn school, maybe schoolmate, wọ́n lè máa fi bú wọn. Anything ló lè ṣẹlẹ̀, but wọ́n ló yẹ kó o calm àwọn ọmọ yẹn down, kó o calm àwọn ọmọ yẹn down, kó o shield wọn. You can, ìwọ gan àti bàbá ẹ̀ gan lè jẹ́ lè jọ lóríṣiríṣi lè jọ rò táwọn èèyàn kọ́ ọmọ tó ọmọ. Mo ti rí ẹni tó ti kó seven kids wá abroad rí without the wife sef, tó yẹ pọ́kùnrin. Kí ló ṣe ẹ́? Bó jẹ́ bó bá worse, ah, bàbá alágbájá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí àwọn ọmọ yìí, mental health wọn, ẹ jẹ́ kí n relocate. You might even go with some of them if you can't go with everybody. Then àwọn tó kù, they will join you later. Why tó nǹkan tó yẹ kó jókòó ọpẹ ló yẹ kó bá sọ olóbí wọn, orúkọ ẹ̀ náà sì ń jẹ́ àtọ̀ ẹ̀ ló di àwọn ọmọ yẹn láwọn tó bí fún. And you have to before ó wá jẹ́ káwọn tí yẹ pé they don't have good home, they don't have love at home. Orí social media láyé wọn máa ń wà. Tó bá yá, they will go back, wọ́n á padà pátápátá lẹ́yìn ẹ̀. O rí comment ẹlòmíì máa ń jù sílẹ̀ tó yẹ pé ó máa tún tàbáwọ́ gan sẹ̀ fúnra ẹ̀. Má jẹ́ kí social media bẹ́ ṣe lé ẹ̀. Máa yẹn sì dáa. Ọjọ́ wo ló bọ́ta tó wá tó grant interview tó nínú àìmọye àwọn tá a rí dáadáa tó bẹ̀rẹ̀ sí ní bàjẹ́? O ò rí yẹn kó dì í mú. Ok, ẹ ti jọ ń ṣayé yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ before Sisi Alágbo náà. Sisi Alágbo, kò sẹ́ni tó mọ̀ ẹ́. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ nìyẹn. Move on with your life. You might even decide pé, ok, mo fọ máa yí mi ìtìrẹ́ bá sọ̀rọ̀ for now. Tó bá rí tó bá dẹ̀ ti tó bá ti wo àwọn ọmọ ní mo rò mẹ́, ok, ọmọ ló jọ pa wá pọ̀, then you move on. Sórí tẹ́tẹ́ ń kọ bọ̀ ₦1 ₦1 yìí, mi mọ̀ bó ṣe máa ń jọ yín lójú. Mi ò mọ̀, mo máa ń sọ, wọ́n máa ní pé ẹ Nàìjà ẹ pé kinní kan. It's not because of that. It depends on who you are fúnra ẹ pé ẹ wo kan, nítorí mi ò kí ń, mo máa ń rò láyé, mo máa ń ro kinní yẹn o. May God forgive me, pé èló náà fẹ́ fún ẹ nílé ayé tó fẹ́ dàbí. Mo máa ń sọ kinní yẹn, èló ló fẹ́ ní? What is money? Is kò jẹ́ anything lójú ti tèmi, because when you work, you will get it and you will be fine. O ò lè sùn, you cannot sleep in two rooms at the same time. Yàrá kan náà ló máa lọ sùn sí tí ilẹ̀ bá ṣú, of which tó bá dàárọ̀ láǹsì tí ọba tọ́lọ́jọ́ bá ní pé òkè o, ká darúgbó gbogbo jù bẹ́ẹ̀ lọ, ká gbó jù bẹ́ẹ̀ lọ nílé ayé, ibo la máa sùn náà? Inú yàrá yẹn gan wọn lè sìn ẹ́ sí. They cannot o ò lè sùn sínú ibẹ̀.
Ẹ bá wa power tap, ẹ bá wa power tap, ẹ gbé dé 100K. Ẹ bá wa tap, power tap. Mò ń gbádùn àǹtí tó ń sọ̀rọ̀ yìí.
O lè sùn, o lè sùn síbẹ̀.
Mò ń gbádùn yín gan.
O lè sùn, you cannot sleep. Inú ilé, inú kíní náà máa sin ẹ́ sí. Àìmọye àwọn òkú mi nǹkan tó ti sin sínú ilé wọn, táwọn ọmọ wọn tún lọ finally wú kúrò ń bẹ̀ because they want to sell the place. So what is it that you are looking for? Obìnrin ní ẹ́, obìnrin àtọkùnrin àjọ ń ṣiṣẹ́ ni.
Wá sí ẹ lọ sí western world, àwọn tó sì ń fún ẹ tọrọ kọ́bọ̀ tó ń fún ẹ yẹn is nothing. No, I'm telling you, my dear. Okay, ká ní Nigeria of today, ó mú 1 million dání with six children, bá máa fi róúnjẹ lẹ́ẹ̀mélòó, ṣé owó òní balẹ̀ ni? Bó ṣe rówó tó yẹ pé yes, òun rí òun rí
Sweetie, Sweetie Pie, Sweetie Pie. No, the person that is talking is not Star Girl. Sorry, Sweetie Pie is not Star Girl.
But owó tó ń rí constantly, the money you are getting constantly, tó ń constant, òun ní ó dẹ̀ tó dẹ̀ face àwọn ọmọ ẹ̀. Yes, ẹ má jẹ́ kí n let me tí màá yẹn bá yẹ pé bóyá èèyàn téèyàn lè mi ò torí mi ò kí n I don't take shit with men. Bá yẹ pé bóyá ẹni òun ṣèyàn tó dáa, kò gbé ẹ síta, kò yakayama ẹ gbà tó fẹ́ ẹ gan tó fẹ́ ní mo ti rẹ́ni tó ṣẹ́rí dáadáa tó ṣe ìyá yẹn, màmá yẹn ti darúgbó ń sìn. Yes, she has ṣe four or three kids kó tó di pé ó wá marry. Wọ́n tún sí ní àwọn mọ́mì tiwa gan gbà yẹn, but look at the kids now. Kò tiẹ̀ sí wàhálà rárá. Bàbá yẹn, he was a single man, a pastor then in our church. Ó dẹ̀ marry ẹ̀ bẹ́ẹ̀, ó dẹ̀ bí tiẹ̀ náà fún gbogbo àwọn tí mò ń jọ ẹ, wọ́n ti jọ dàgbà, wọ́n jọ wà nínú ilé ara wọn nísìn. They will be close to 80 now. So what is it? Even ẹni látàgbàdo ẹ kíní kan kíní kan, mi gbàdúrà kí ẹni tí ń ṣe marriage wọn, bó o tọ́lọ̀ ń bá ní pé wọn náà ló ṣì máa wà pẹ̀lú ẹ̀ lọ wá náà kọ́. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Ara àwọn obìnrin tí wọ́n ń gbé kíní wọn gan síta, ọkùnrin ọkọ wọn dẹ̀ tún ṣì máa dúró tì wọ́n, ọkọ wọn dẹ̀ tún ṣì máa dúró tì wọ́n. Tó bá kọ́kọ́ wọn fi wọ́n lẹ̀ gbá yẹn náà, a máa tún bú ọkọ wọn náà ni pé o kí ló dé tó ṣe rẹ̀ nítorí kinní kan, tó bá yẹ pé tiẹ̀ ní ń kọ́, tó bá yẹ pé kinní kan ní ń kọ́. Ronú o, think very very well. Àwọn tó sọ pé ẹnìkan ló ń sọ kọ́kọ́ ṣe kinní kan ẹ ló ń jẹ́
Wọ́n gbé wọ́n gbé tiwa síta. My husband did not leave me o. He did not leave me.
Yeah, don't even talk about your own. Don't even. Your own is you and your husband, you are ordained from heaven. But kíní kan ni mo máa ń jẹ́ káwọn obìnrin ní mind. I'm a Christian and I know mo mọ ẹni tí mo fẹ́ pé láéláé, I know. But ẹ jẹ́ tá a bá ti ń tó stage kan ní life, ká máa ro àwọn nǹkan kan wípé okay, tí nǹkan bá tiẹ̀ wá ṣẹlẹ̀ nǹkan náà dà pé bóyá à ń ro nǹkan tó máa ń ṣe wọ́n ju pé spirituality tá a máa ń attach mọ́. Okay, tí bá tiẹ̀ wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nǹkan, hey, you will now go and kill yourself pé at my age tó bá ṣẹlẹ̀, because ó máa ó ti dúró dáadáa, bó ṣe máa enlarge coast ẹ ló máa wá tó máa ju bó ṣe wà yẹn lọ. That's all. Tí wọn bá bọ́ síta, tí lẹ́nu yóò bá fẹ́ ọkọ ẹ̀, kò sẹ́ni tó máa mẹ̀, kò sẹ́ni tó mẹ̀ mi tiẹ̀ gbọ́ rí. You are nobody. Mi ò fi bú ẹ, mi fi bà ẹ́ jẹ́. Ṣáwa sọ pé celebrity làwa ni? Ṣáwa sọ pé ẹnìkan máa wà ni? Bó ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ṣé wàá wá ní pé torí ẹ̀ òkè o, àwọn ọmọ yìí wọn ò jorúkọ ẹ̀ mọ́, àwọn ọmọ gan ló máa sọ̀rọ̀ sí lórí. Ẹ má bà ayé àwọn ọmọ jẹ́ because of tomorrow. Call your children, talk to them, train them well. Tí bàbá wọn bá wọn sọ̀rọ̀ pé wọ́n ṣe nǹkan tí ò dáa, jẹ́ kó bá wọn wí, torí ọjọ́ iwájú kí wọn náà lè gbádùn wọn ni o. Sọ ní pé kó lọ máa bá máa yẹn sùn mọ́ o, sọ ní pé kó máa lọ fẹ́ mọ́ o. Táwọn pé ò fẹ́ mọ́, kò sí wàhálà. You need to get healed. Go and upgrade yourself and move on. Social media cannot be there for life. Àwọn èèyàn gan máa sọ nǹkan tó máa jẹ́ kórìí ẹ̀ máa gbóná ńgbà míì náà lórí social media ọ̀hún. Ṣé o wà òkè ṣá? Ṣé o wà òkè? Wọ́n tó yẹ kó low key, low key. Tó bá ní pé ẹnìkan tí mo mọ̀ pé wọ́n gbé ọkọ ẹ̀ tí gbogbo ayé gbọ́, torí ẹ̀ tún pé ẹ wo ìyàwó ọkọ Folúkẹ́ Dáramọ́lá and ibo náà jọ wà lẹ́nìí báyìí, àtọkọ tó gbà àtòun gan, àtọkọ tó gbà àtòun àgbọ́ pẹ́ ẹnu ìyá yẹn títí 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 tí wàá tó wá fi di ohun kankan ló tẹ̀ tó gbéra ẹ̀ síta. So ẹ ká máa blame ẹnìkan pé ẹ lágbájá ló ṣe kinní kan. I know, mo mọ boss lady very well. Mo mọ nǹkan tí Dorcas lè ṣe. Tó bá jẹ́ pé bóyá máa yẹn ló wrong, ah ah, mo mọ nǹkan tó even máa yẹn, ìwọ gan kọ́ ló kọ́kọ́ wá side ni.
But they are too kini to a lè máa gbọ́ tẹ́lẹ̀ ká máa gbọ́ tẹ́lẹ̀. Two sides ní coins ní wọn ṣe kò ṣe pé ojú kan ló ní. Sọ máa gbọ́ tẹ́lẹ̀, máa gbọ́ tẹ́lẹ̀, máa gbọ́ tẹ́lẹ̀. Pàtó lọ́dẹ̀ tuntun mọ́, ó mọ̀ bó ṣe ń lọ. Mi ò ó mo mọ̀ pé kò lè support ọkọ ẹ̀ láéláé for you. Kò sẹ́ni tó fẹ́ gbàrú ẹ̀, but òun náà mọ nǹkan tó ń ṣe tòótọ́. Ó mọ nǹkan gbà tóun update, tóun ṣe gbá, tóun ṣe gbá, tóun ṣe gbá. Owó ṣe sọ, owó ṣe update sórí kíní pé ah, wọ́n ti ọ́ tiẹ̀ ó yẹ kí ó yẹ ní kí wọ́n náà wá fún léyà, wọ́n ló lò lọ. Ó yẹ kó sọ yẹn náà, kó include ẹ̀. Mo máa ń sọ kíní kan fún gbogbo àwọn èèyàn, mo ní kò sí ah Ó ṣe bọ́ síta kó wá ní ah wọ́n tiẹ̀ bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á bá mi jẹ́ kó dáa fún yín pẹ̀lú statement tẹ make yẹn. Òun ló dẹ̀ ẹ máa gbọ́ mà, òun ló dẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ update o. Kò wọ́n rí pé ó ti ń throw sub fún ọ̀nkú yẹn o, wọ́n rí o.
Báwọn èèyàn ṣe rí nìyẹn. That means pé ìwọ gangan fúnra ra ẹ to be let me jẹ́ kí n sọ fún ẹ dáadáa. Eléyìí ò ṣe pé bóyá kinní kan ò ń ṣe tí bá tó bá jẹ́yàn gidi yẹn. Mo máa ń sọ fáwọn èèyàn, mo ní the only thing ni pé ọkọ mi gan máa ń sọ fáwọn èèyàn pé mi ò irọ́, mi ò lè parọ́ mọ́ ẹ. Kò sí bí ọ̀rọ̀ yẹn náà ṣe bó ṣe lè tó, bó ṣe lè ṣe tó láyé, tó ṣe lè tí mo lè jẹ́ ọ̀tá, mi ò lè parọ́ mọ́ ẹ. Nǹkan tó bá ṣe ni màá sọ pé ó ṣe. Ó dẹ̀ mélòó nígbà tó náà rí ẹ nínú mọ́tò ọkọ ẹ̀, ṣé kọ́nà ní ah, God has kíní kan, God has answer you, God has ṣe. Wọn ò dẹ̀ mọ̀ pé inú mọ́tò ọkọ ẹ̀ náà ti rí ẹ. Ah ah, ó dẹ̀ rí bó ṣe máa bá ṣe máa wúmà yẹn, táwọn máa yẹn jàre, táwọn máa bú Fẹ́nọlá sílẹ̀. Ìwọ gọ́gọ́gọ́ kọ́ tó ok, ah, wọ́n ti ní ẹ̀ wọ́n náà update pé ah, I was supposed to be there, but bóyá you are healing ló máa sọ. Kó tẹ̀yẹ kọ́ mọ̀ pé ok, máa yẹn invite ẹ pé kó máa bọ̀. Ṣé òun invite ẹ gan tẹ́lẹ̀? Ó máa tó yí ẹ wo ẹni tó lọ́mọ ẹyọ kan méjì gan, ó ń ké wáyò hàlà, wáyò hàlà, ó ń ké ní Nàìjà yẹn. Tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di beggar for life lórí social media ni. Ìgbà wo ni ò ní expire? Àwọn tó ti fún ẹ tẹ́lẹ̀ gan ló máa gbé ẹ síta, tó máa bẹ̀rẹ̀ sí ní drag ẹ. Ìgbà yẹn máa mọ̀ pé ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ máa gbẹ.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan mà. Àní ní ìgbà tí gbogbo ọ̀rọ̀ yẹn tó ṣẹlẹ̀ recently after the threesome, èmi ò tiẹ̀ mọ̀ gan pọ́kọ́ fẹ́ send anything ṣá. Anyway, ọkọ behave responsibly, ó wá send owó school fáwọn ọmọ, ó tún kọ́ sórí update ẹ, àwọn ará bí ti send 170,000 sí wa, owó oúnjẹ àwọn ọmọ. Mo ní kí n sọ fún yín lórí social media ni o. Mo dẹ̀ rẹ́rìn lọ́jọ́ yẹn, mo dẹ̀ rẹ́rìn lọ́jọ́ yẹn pé
Àwọn ará bí àwọn ará bí Look at you, look at what you turn yourself to. Gbẹ̀gẹ̀ social media tẹ́ pé ṣe náà wọ́n máa da gbogbo mental health ẹrú ni, wọn ò lè tún ṣe. Mímọ nǹkan tó ṣe yín tẹ́ kí lè fara yín sínú ilé. Àwọn tẹ́ pé wọn lè gbé ọ̀rọ̀ tí wọ́n síta, tó yẹ páyé wọn ti da, ká má mi ò ń ṣépè, ká má sọ míì tẹ́ pé wọ́n máa ṣe bí èèyàn gidi fún yín ni. They are nothing, nothing. Gbàgbé ẹ̀. Wọ́n ò lè jẹ́ nǹkan kan nínú ayé àbí kó o níwà tó dáa, kó máa instigate ìyàwó sí ọkọ ẹ̀. You don't do that. But they understand. Máa yẹn dẹ̀ ti sọ, ó ti sọ gbogbo nǹkan tó máa sọ, àwọn èèyàn á bu, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á ṣe gbogbo, ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀. Ó dà ṣe bá máa move on náà ni, ṣàfẹ́kù lé lórí ni. Ah, ó dáa o, mo ti move on o, mi ò fọkọ mọ́, mo ti gbọ́, kó ṣáà máa take care àwọn ọmọ ẹ̀. Ẹ dẹ̀ máa ní good mi. Mo máa ń sọ fáwọn èèyàn pé wẹ́ mi mọ nǹkan tó ṣèbí nǹkan tó máa lọ́kùnrin máa ṣe náà ni pé wọ́n ní ẹ bóyá ó tó ẹ̀ lọ́bìnrin ó ṣe pé ọkùnrin lè ṣe láyé tí màá ní okay, no, you won't have access to your children. Education is profitable ṣá, and education is not a scam. Àbí knowledge is profitable, education is not a scam, gẹ́gẹ́ bí Àṣàkẹ́ ṣe sọ. Then ọ̀tọ̀ ni ẹlòmíì náà wà tó wà educated tó yẹ pé they are evil. If you are evil, you cannot think right, because nǹkan tó máa gbogbo thinking yẹn, the evil, evil, evil thinking náà ló máa ní. Wo ọmọ alálùbáríkà dọ́dọ̀, má wulẹ̀ stress ara ẹ̀. Bó bá ṣe tó bá ṣe, ó ti choose nǹkan tó fẹ́ choose. Tó bá yá, tó bá drag drag drag, wọn á dákẹ́.
Èmi kẹ̀ nǹkan tẹ́mi kan wá sọ fún wọn ní pé èmi kẹ̀ mi wá sọ fún wọn ní pé ó ti lóun ò fọkọ mọ́.
Ok, tàbá ní pé ok,
Ẹ jẹ́ kí ẹnjìníà, ẹ jẹ́ kóun àtìyàwó ẹ̀ tuntun kan ṣe tó bá wọn lórí media ẹ kó sì lọ.
tàbá la fẹ́ máa jà, tàbá ní a fẹ́ máa jà, ok, tàbá ní a fẹ́ máa jà, ṣàmà ní òkè ẹni ọlá ò má bọ́ta má tajà ẹ̀ mọ́ ni. Ẹni ọlá ò wá ẹ má Má ṣe photoshoot mọ́ o, ẹ má ṣe kinní kan ẹ̀ẹ́n.
Ẹ àbá máa ní kó má ya fọ́tò pẹ̀lú ọkọ ẹ̀ ní. Ah,
Àwọn èèyàn tiẹ̀ kì í ro ẹ̀, àwọn èèyàn kì í ro anything.
kí ló dé?
Wọ́n kọ́ ló yẹ kó ní ah ah, wọ́n gan ló yẹ kó pé ọkọ ẹ jókòó, sit down, I want to talk to you.
Ah,
Ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀.
Eléyìí tó pe rẹ̀ ní Àbẹ̀kẹ́ yìí, ó ní Dorcas is bias, orí ẹ̀ ló burú.
How is Dorcas biased?
Kó tó di kó tó di pé Dọ̀dọ̀ wà bias, kó tó di pé wà bias.
Biased in what sense? Wèrè aṣièrè.
Ṣé ẹ̀yin bira yín pé òkè kí ló móbìnrin yìí wà bias? Ṣebí Fọlá tẹ́yìn fẹ́ tẹ́yìn fi máa ṣe example lẹ́ni pé à ẹ̀ ṣé orí Fọlá bó ṣe move on, ṣèbó Dorcas yìí náà ló jẹ́ kí Fọlá lè move on, ṣebí Dọ́dọ̀ yìí ló jẹ́ kí Fọlá òun náà lè move on.
Ṣáàkó sì kúrò níbí. Dorcas is biased. I don't know how.
Mo máa ń sọ kinní kan fáwọn, mo máa ń sọ kinní kan fáwọn èèyàn and they will say ẹ Fọlá kinní kan ó ṣe kinní kan kinní kan. Yes, there is one thing that people don't know. A mọ̀ pé tẹ́lẹ̀ ò bá ṣe eléyà ṣe jọ nígbà yẹn, ta ló dìde? Ẹ mọ nǹkan oríṣiríṣi tán fọmọ lórí ni, tán jù mọ́, tán ṣe gbogbo ẹ̀ nítorí ẹ̀gàn ìyáálé ẹ̀ fẹ́ kí àbí ìyàwó ẹ̀ fẹ́ jẹ́ kí Dorcas kú ni. Kò dẹ̀ gbẹ̀yìn.
Oríṣiríṣi àṣàsí.
Kò dẹ̀yìn. Ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ kò máa rò wípé òun fẹ́ fi ṣe wá rò kẹ́ wá sọ sí ẹ, ó fẹ́ kọ́ ilé ó ṣe kinní kan, ó fowó ṣe kinní kan. Kọ́ ní street Fọlá lẹ́ni tó máa kọ́kọ́ fẹ́ sọ òun Dorcas náà kọ́kọ́ máa dárúkọ kó tó di pé ó dé báyìí, ó dé báyìí, ó dé báyìí, ó dé báyìí, ó dé bí. Tẹ́ kí n ronú, ẹ dẹ̀ máa ń mọ̀ nǹkan tẹ́ máa ń ṣe behind the closed door. Bọ̀kọ̀ tó ń ṣe yóò ju pé hatred, hatred and wickedness òun ló ń ṣe yín. Wọ́n á fi ẹ má worry, ìjà tó fẹ́ fi ẹ́ jà lórí social media yẹn, àga Facebook, wọ́n á fi ẹ́ jà dáadáa, wọ́n á wá dump sí somewhere. They will just dump you somewhere. Gbà yẹn lójú àwa là pé ah, owó social media má ti tán náà mà nìyẹn. Wàá gbé rẹ̀, ó tún gbá àwọn ọmọ yẹn sáyé mọ̀ gan ni sef. Kí ló ń ṣe ẹ́ gan ni?
Ìgbà mélòó ṣé Engagement tó rí ńgbà tí gbogbo wèrè bẹ̀rẹ̀, ṣé engagement yẹn ló rí sìn?
Olómọ mẹ́fà olómọ mẹ́fà òun ṣe filenge filenge lórí social media. Ta ló ń fa àwọn ọmọ ẹ̀ wọlé? Ta ló ń fa àwọn ọmọ ẹ̀ wọlé tó ń fàdúrà jagun fáwọn ọmọ ẹ̀ ní gbogbo ọ̀nà? Ẹ̀kàn máa ń tó wáyà ń sẹ̀, máa kéyín sókè. Nǹkan tó yẹ kó ṣe nìyẹn, máa pray fáwọn ọmọ ẹ̀, kó dẹ̀ face business tẹ. Tó bá yá ń sìn, tó bá bẹ̀rẹ̀, tó bá turn against ẹ̀ ń sìn, wọ́n á bẹ̀rẹ̀ sí gbé gbogbo voice note yín jáde. Àá ṣe pé o fẹ́ lọ commit suicide. No common sense. It is well with us. Jọ kí n jẹ́ kí n fẹ́ lòmíì láyè.
Nǹkan tí èmi mọ̀ ni wípé as long as all of them are doing well in their chosen career, because at least ìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ now, Ìyá Ikma, she's doing very okay. She's okay, she's okay, she's happy, I'm happy. Eniola too is okay, I will be happy. Me, I do not want pé kí ẹ fẹ́ máa ba èèyàn kan nínú jẹ́, kẹ́ wá fẹ́ kéèyàn kan kó máa wà happy. Something you are doing deliberately. As long as pé ẹ̀ ń ṣe deliberately, èmi ò rí i pé you are doing it in good conscience. I did not see it like that. Because ẹ lè rí àwa tá like àwọn family yẹn, tá fẹ́ kán wà peacefully, you will never see us pé à ń bully ìyá Ikimo. Kò dẹ́ ṣe pé bóyá ojú wa fọ́, we did not see everything that you are doing, but a láti create part yẹn kẹ́ lè mọ̀ pé we are genuine. We are genuine. We are after the betterment of those family. We are not using them for content or using them to build pages. Unlike ẹ̀yin tó yẹ pé ẹ̀ ń stalk Akeem, ẹ̀ ń stalk Eniola, ẹ̀ wá gbé post wọn sórí orí page yín, subjecting them to bully. That is the clear distinction between the both parts. Something happened on Facebook, we choose the side, right? But we want to know that pé one side is more toxic. The toxic side that stalking the other people and putting them out there on their pages for people to be trolling and be bullying them. And then ẹ wá expect wípé if we are not smart, pé ká wá respond so that then you come out and claim victim. Ẹ lè sọ wípé ẹ ní ẹ like the family yẹn as you are trying to portray yourself, and then you're going to be subjecting them to bully, because I've not seen the other side doing something like that. Ẹ lè máa stalk Ẹniọlá, kẹ máa stalk Akeem. Ṣé ibi téèyàn bí ọmọ mẹ́rin sí, ọmọ mẹ́rin la máa ń sọ, four children. Tẹ bá fẹ́ bá túnbẹ̀ ṣe, téèyàn bá fẹ́ ọkọ mọ́, like Àṣàkẹ́ said, A man can be a good father, he love his children. Àwọn ọmọ tó bí nìyẹn náà, kò tí ì bímọ pẹ̀lú young wife ẹ̀. Àwọn ọmọ ẹ̀ nìyẹn, they are important to him. So those children will always be part of him. They are connected forever. Farida, I'm talking to you in case you come across this thing. Social media, ó pẹ́ jù, ó pẹ́ jù, all those people that are doing using it for fracas, ó pẹ́ jù 5 years. And after that 5 years, tí gbogbo wọn bá kórí burúkú wọn lọ, tí wọ́n lọ, you will not hear from them again torí pé they going to pick another battle, right? Akeem yẹn tó bí ọmọ mẹ́rin fún yẹn, he is still going to be in your life. You kò ẹ divorce o, he is still going to be in your life because through the children, ọmọ mẹ́rin ló sọ yín pọ̀. Ojú wo lẹ fẹ́ máa fi wora yín? Nǹkan tá a rí ṣe la rí kà. You can be enjoying everything they are giving you for now. You are enjoying it. You are happy. Wọ́n ọjà wàràwàrà. A fẹ́ kó ṣe dáadáa torí, like I said, tó o bá ṣe dáadáa, tó wó wà lọ́wọ́ ẹ̀, you have money in your hand, your career, your ọjà ẹ̀ ń tà dáadáa. It will make you happy. Oh, then you wà dependent because a woman with her own money is depend ó máa wà okay. Àánú náà, advantage náà ló jẹ́ fún ọkọ yín. You understand? Because you don't have to depend on him for anything because he's still a struggling man. But o ò lè allow àwọn tó ń sponsor ẹ, people that are handling you, you don't know them, we know them. The moment tí wọ́n bá ń gbé ọkọ ẹ, tí wọ́n ń post ẹ̀ sórí page wọn, táwọn èèyàn lọ sọ́dà comment section mọ́ ẹ̀ṣẹ̀ lọ sí ti kan sí ni, tí wọ́n ń bẹ bú ọkọ ẹ, tí wọ́n ń ṣe yakayama, ẹni yẹn, bàbá àwọn bàbá ọmọ ẹ ni. Your children go to go. Internet does not forget. Your children going to go, they're going to see all those things. You don't even know whether they are seeing it now. Children are very wọ́n wà wise gan. All of them on social media. Ṣó máa múnú wọn dùn? Because a lè sọ pé nǹkan tí à ń jẹ lọ́wọ́ ká wá fi ba nǹkan tí a máa jẹ ká fi bà á jẹ́. Nobody say you should not do your business. You are doing okay. It is okay for everybody. But it is very, very wrong kí wọ́n máa bully ọkọ ẹ̀, kí àwọn sponsor ẹ̀, àwọn tó ń sponsor, àwọn mẹ́ta tí wọ́n ń sponsor ẹ̀ yẹn, kí wọ́n máa subject ọkọ ẹ̀ sí bully. It is wrong because the father will always continue.
Ma kò ń ṣọkọ ẹ ló kò ń ṣọkọ nìkan, most especially Ẹniọlá. Ẹniọlá yẹn gangan ni target wọn.
Yeah, ṣe mọ̀ wípé káàtì ẹ̀kọ́ a mọ̀ wípé lójú títí wọn, Ẹniọlá ló ṣẹ̀ torí ó wá fẹ́ ọkọ, ó fẹ́ ọ̀nà ọkọ, àwọn máa rí i pé ó ṣẹ̀, ó fẹ́ ọkọ. But àmọye èèyàn tó ti fẹ́ second wife tó ti ṣe after Ẹniọlá is a Muslim. Kíní yìí dẹ̀ máa ń dùn mí fún àwọn Muslim tó yẹ pé ìgbà tó fẹ́ fẹ́ yín, tẹ́ fẹ́ ṣe nìka, wọ́n máa sọ fún yín pé bẹ́ẹ̀ lọ́lọ́run wí o, ọkọ ẹ máa fẹ́yàwó lé ẹ o. All these rules are there. You know pé ọkọ ẹ máa fẹ́yàwó lé ẹ. Tó bá wá ṣẹlẹ̀ tán, you want to be a victim. Why were you not prepared for it ní ọjọ́ tẹ̀ sọ pé ọkọ ẹ máa fẹ́yàwó, ó máa fẹ́yàwó lé ẹ? And if you know that you do, ó gbà ó, ṣé o mọ̀ pé lórí social media yìí náà, a rí ẹni tí wọ́n fẹ́yàwó lé tó dẹ̀ sọ pé èmi ò gbà ó, ó dẹ̀ gbé ọkọ ẹ̀ lọ sí court, ó dẹ̀ kọ́kọ́ yẹn sílẹ̀. Gbogbo wa náà là ń pọ́nlé pé ó ṣe nǹkan tó dáa because kò fa wàhálà, ó kọ́kọ́ yẹn sílẹ̀, ó dẹ̀ bá tiẹ̀ lọ instead of dragging. But wọ́n sọ fún wọn, mùsùlùmí lọ́kọ ẹ, Akeem, ó gbórúkọ lérí o, ó máa fẹ́ ìyàwó lé ẹ o, ó wá fẹ́ ìyàwó tán, ó wá ń play victim. Is either you cannot be, o lè, is either o wọlé or o jáde. O ò lè wà ní agbede méjì, kó má wọlé, kó má jáde, kó wá fẹ́ máa fi ọkọ yẹn.
Ẹ má gbàgbé pé ẹ ló mà, ẹ má gbàgbé pé ọkọ náà dẹ̀ allege o, which we don't know whether it's true or not, bóyá ọkọ kàn sọ ni o.
Ah, We àwa ti in the hope of peace.
Àwa kọ̀ọ̀kan dẹ̀ ní evidence tán send sí wa.
In the hope of peace, àwọn ò àwọn torí pé ní àlàáfíà làwa ń wá. We don't want to accuse anybody of anything or being judgmental. That is my stand. I don't ṣé mo wí pé Dorcas, if you notice, ìgbà tí ọ̀rọ̀ wọn yìí kọ́kọ́ dé orí, tó kọ́kọ́ dé orí social media, I supported the wife. Farida, if you go to all my pages, you will see I am for you. I am for you because I felt at that time you are vulnerable. That you are vulnerable, I supported you.
Now this time around tó ń ṣẹlẹ̀ yìí, I didn't support you, I did not bully you. I maintain my stand because I see you are a strong woman now. Another person ló wà vulnerable tí wọ́n ń try láti gbé ṣubú. That is how I stand. Oh, Eniola ló wà vulnerable. Eniola, the public hatred is building. You are building public hatred for her. You are trying to bring her down. Èmi ò bá wọn sí nídìí kan bring èèyàn down rí. You want to bring somebody down, I'm going to just go to that person pé come má bring it down. Because now you are stronger than you were before. You have a business. Nínú gbogbo nínú ìgbágó, màrìwò ń ṣẹ̀ṣọ́. As bad as this situation is, this situation yìí tó burú tó, you have profited, you have benefited from it. Eniola gan ló lose out of she lost a lot of things. You are benefiting, you benefited from it. Ṣébi tí ìwọ bá ti benefit yẹn, ṣé o fẹ́ babẹ̀ jẹ́ ni? Because tó bá wó ibẹ̀ yẹn, ó máa ó máa affect ìwọ náà.
God bless you. God bless you.
Ẹ jẹ́ ká máa ronú. As long as you are benefiting, you are making profit from something, tó o bá fẹ́ wá wo ibẹ̀ yẹn, tó fẹ́ wo, it will affect you. That is, you don't know. It will. It is the universe. You people can live peacefully. We don't want you to àwọn mẹ́ta tí wọ́n handle ẹ, tí wọ́n kọ script fún ẹ, to be subjecting your husband and the new wife to bully. Ọgọ́ tó bá ti rí pé àwa bully yín, my page, tag me pé mo bully ẹ, because I've never done that, because you are stronger now. Eniola lẹ fẹ́ gbé ṣubú, ó ò lè gbé èèyàn ṣubú kí wọ́n fẹ́ dìde. And everybody tó bá wá ń ṣe àwọn nǹkan yẹn on your behalf, tó ń rò pé àyà Farida náà sì yìí, ó ti di celebrity, ó ti ní fans. Ọlọ́run, you don't know what they call fracas. They cannot do it for 5 years. It is just fracas. They are just using you to spite somebody, using you to fight their own personal battle. Torí ẹni tó bá nífẹ̀ẹ́, tó mọ̀ pé o bí ọmọ mẹ́rin sí máa yìí tí wọ́n ń jẹ́ Adéṣọlá. In fact, èmi expect nígbà tó fẹ́ ṣe another page yẹ kó yẹ kó tẹ̀ lọ Adéṣọlá, yẹ kó ti lọ yọ Adéṣọlá. You can do disclaimer. Me, Farida, I no longer want to be addressed and known as Adéṣọlá again. Did you get it? So tó o bá torí iṣu jẹpo, wàá torí epo jẹṣu because of your children. Because àwa tá a wà yìí, àwọn inú wa ò lè dùn ká máa lọ sórí page àwọn tó ń sponsor ẹ, ká máa rí bó ṣe ń bully ọkọ ẹ, ọkọ ẹ tó bí ọmọ mẹ́rin fún, tí wọ́n ń pè é lóríṣiríṣi. Lọ sórí page wọn, ó wà ń bẹ̀ náà, ó rí i náà. Bó ní irú nǹkan bẹ́ẹ̀ ṣe máa múnú ẹ dùn? Ah, why will you be happy with that? Nígbà táwọn bá ń try pé ká paná, ká domi sí iná tó ń jó, tí àwọn wá ń fẹ́ iná yẹn, iná tó ń fẹ́ yẹn, wọn ò like ẹ o. Àwọn òfúnni ládìyẹ sìn gbódìdí ẹran lọ́wọ́ ẹni ni wọ́n o. Wọ́n máa fún ẹ ní 50,000, 100,000, whatever they give you for those things. Wọ́n wá fi family ẹ, wọ́n wá gbé sórí page ẹ, wọ́n máa fi wọ́ monetization coins. Owó tán fi pa yẹn ó pọ̀ ju iye tán fún ẹ lọ. Wọ́n máa bẹ́ẹ̀, they are tearing your family down for you. Wọ́n ń ṣe ní ọ̀nà tó yẹ pé àní rójútu family yẹn, wọ́n máa dẹbí rú torí inú ìbàjẹ́ làwọn ti ń jẹ. They are eating from it. Bí wọ́n bá ṣe drag ọkọ ẹ tó, bí wọ́n bá ṣe bàjẹ́ tó, bí wọ́n bá ṣe ba ayé ẹ̀ jẹ́ tó, ni owó máa pọ̀ nínú àpò wọn, ní Facebook máa sanwó fún wọn, torí àwọn èèyàn, àwọn àbàyéjẹ́, wọn máa lọ síbẹ̀ lọ máa comment.
God bless you. God bless you. God bless you.
Nínú ẹ̀ náà máa ti wá fún ẹ ní ṣáṣẹ́rẹ́. You think they are helping you, wọ́n dẹ̀ ń bàjẹ́ fún ẹ ní. I'm begging you, I'm begging you, let everybody be on their lane. Tó bá decide wípé o ẹ decision ẹni, èmi respect ẹ pé ìwọ o, torí pé nǹkan tó ń jẹ o, táwọn èèyàn bá rí i pé ìwà tọkọ ẹ o post ọkọ ẹ o, ọkọ ẹ post ẹ, má post mi, má post mi wọn, torí àwọn tó ń fún ẹ ní adìyẹ tó fi ń gbòdìdì ẹran lọ́wọ́ ẹ, inú wọn ò ní dùn, right? But ìwọ ọdún ẹnìkan wà, ó ò lè yó kó má mọ̀ kó yó. Tó bá mọ̀ pé Akeem yìí o, mi ò fẹ́ mọ́ o, torí mo ti bímọ mẹ́rin náà, mo ní méjì, ọkọ ọmọ mẹ́fà ti wà lọ́wọ́ mi, kí ni mo fẹ́ fi oko ṣe? Just go, just do the most respectful thing and just divorce him and put it on your platform: "I no longer want to be addressed as ìyàwó Akeem, Mrs. Adesola." O ti ṣetán, o ti ṣẹ́gun ayé. Then you can go living your life. But tó bá ti wá mọ̀ yìí pé bàbá ọmọ ẹni o, lẹ́yìn tí gbogbo àwọn tó ń sponsor ẹ̀ yìí o, wọ́n sì máa fi ẹ́ lẹ̀. Àwa ti ṣé o mọ orí Facebook, a kì í gbàgbé nǹkan o, a máa wọ gbogbo ẹ̀ jáde tó bá yá o. 5 years, 10 years, gbogbo ẹ̀ record ni.
Wọ́n máa fi ẹ́ sílẹ̀, but Akeem tó bí àwọn ọmọ ẹ̀, ó máa wá wo àwọn ọmọ ẹ̀, ó máa wá ṣe, ó máa wá máa yẹn is part of your life. Ìwọ̀n ọkọ tó fi sílẹ̀, ṣé tó lọ́mọ méjì lọ́wọ́ ẹ̀, ṣé ẹ kì í sọ̀rọ̀ ní ṣọ́ọ̀tà ẹ̀ ni? Ẹ it's not your, it's not, kò ń ṣọ̀tá ẹ̀. Jọ, we begging. Èmi ò lè support pé kó bully Ẹniọlá, kẹ wá fẹ́ pé ẹ fẹ́ bà ayé Ẹniọlá jẹ́. Ẹniọlá tó jẹ́ pé celebrity ni òun, ó rọra ẹ̀ sílẹ̀ láti fẹ́ ọkọ ni, celebrity ni. Kẹ wá sọ pé ẹ fẹ́ destroy celebrity, ẹ fẹ́ ẹ wá create another celebrity. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run sí lẹ́yìn alábòsí. Ọlọ́run ò lè fọwọ́ sí, Ọlọ́run ò ní fọwọ́ sí, kò lè ṣẹlẹ̀. Àwọn èèyàn gan kò lè ṣẹlẹ̀. Ẹ kò máa ní crisis ni. Nínú crisis tí wọ́n dẹ̀ ń dá sílẹ̀ nínú ayé ẹ yẹn, òun ni àwọn handler ẹ làwọn fi ń ṣe gbajúmọ̀ náà, fi ń ṣe monetization. Òfúnni lẹ́dì yẹsìn gbódìdí màálù ràkúnmí lọ́wọ́ ẹni òun ni. That is what is going on with you, because if they really love you, they like you, they will not be putting your husband, be cropping, kọ́ máa stalk wọn, kọ́ máa crop wọn, kọ́ máa fi wọ́n sórí kíní wọn. Lọ́wọ́ comment wọn, ibi tí wọ́n ti bú ọkọ ẹ náà ti máa rí comment 100 ibẹ̀ ni. That is why they will continue to do it. Àwọn olóore ẹ̀dẹ́. I don't know what else to say, but our we don't want to wípé ká wá máa fi ẹ tó bá ti di two version, wọ́n máa fi ń gbá ping pong, ping pong náà máa fi ń gbá, wọ́n fi ń gbá ping pong. We are holding on because we want peace for you. Ọ̀rẹ́ ìka pé, ah, okay, you bully Eniola and Akeem, we too we bully Ìyá Ekimo. No, no. Àfojúsílẹ̀ ká rí mú ká wá mọ the toxic. Your people are very toxic. Toxicity. Ẹ jọ̀ọ́, I rest, I rest o.
Mommy, more Africa. Mommy, happy weekend, ma.
Same to you dear. Ìjọ mẹ́ta.
Yes, ma. Ẹ jẹ́ kí mi mute.
Aṣẹ́wó tó re Libya. God bless you for that thoughtful messages. But ọ̀rọ̀ tèmi ò pọ̀. Mo fẹ́ béèrè béèrè kan, Dorcas ó sì máa on mute. Ṣé Akeem kó tó fẹ́ Farida, ṣó ti marry rí?
Ọkọ Akeem ò máa rírì mà.
Ó ṣe. Torí mi ì fẹ́ jẹ́ kó dàbí ẹni pé orí ọ̀rọ̀ ni mo bá, mi ò bá díẹ̀ ni mo ṣe sọ̀rọ̀ yẹn. Ó mà ṣe o. Olóde táwọn èèyàn jẹ́ ìkà, àgàgà wa Yorùbá. Farida, mo mọ̀ kó máa wà ń bí. Advice ẹyọ kan ni máa fún ẹ, ó dẹ̀ máa deep. Ìwọ lógún ń wá, ogun yẹn ò dẹ̀ tí ì stop. Ogun yẹn ni wípé Yorùbá máa ń pálówe wá ní à ọlọ́kọ mẹ́ta ò ní fẹ́ méjì kó dúró. Tó bá fẹ́ dúró lórí ìkejì yẹn, ọkùnrin yẹn máa kú, á tún pọ̀ sókè rajà, á fọkọ kẹta. Ọkọ mẹ́ta yẹn ti pé. Ó máa ṣe o. Ọmọ ọkọ mẹ́ta bá wá pé, Yorùbá náà ló tún máa ń pòwe wá ní tó bá kọjú sí ẹ tá, tó bá kọ̀yìn sí ẹ tá, tó bá kù wọn nìkan térò ara ẹ pa. Farida, tó bá jẹ́ bó ṣe ń jà fákìmù yìí ló ṣe jà fún first husband ẹ, ó sì máa wà nílé ẹ̀, ò ní dọlọ́kọ méjì náà. Nobody knows you. Torí èébú àlọ́ ní taun tàbọ̀ níta nú ẹ̀. Tọ́rọ̀ yẹn bá yí ẹ tó o fi làákàyè sí, wàá gbé ìṣòro ayé ẹ kúrò lórí social media. Ó ń dùn mọ́ ẹ́ ń sìn. Ah, sórí gbogbo àwọn tó dúró tì ẹ́ ní ìsìn náà máa padà fi ẹ́ ṣe ẹ̀sín tó ní agbára. Èmi rò pa ti bọ́ sí on to the next. O ò mọ bínú ẹ ṣe dùn nígbà tí threesome video bọ́ta. Mo dẹ̀, I'm 100% sure pé you are behind those problems. Pé àníṣe ọmọ yìí máa ṣẹlẹ́yà. Màá sọ̀túnmọ̀ ebú àlọ́ ń ta bọ́ níta náà ẹ̀ máa sọ fún ẹ.
Number one, ìjàpá jẹ àna ẹ̀ lówó, àná gbámú, ó wá solókùn mọ́gi láàrin ìta tó dà gbogbo ẹni tó bá ń lọ sóko, tó ń lọ sí odò, wọn á máa rí ń bẹ̀. Gbà táwọn èèyàn rí jàpá, wọn fi ṣẹlẹ́yà lọ́wọ́ àárọ̀ pólòṣì, olè, onígbèsè. Nígbà tó tún ń dara papọ̀ bọ̀ lọ́wọ́ alẹ́, wọ́n wá tún ìbájàpá ń bẹ̀. Àá, wọ́n wá ṣépè fún àná pé àwèrè ní ẹni sójú pé ó jẹ́ lówó lọ ni. Ìgbà yẹn ni ẹ̀tẹ́ ti dé bá ìrìn àjò yẹn. Farida, ó bímọ méjì síbì kan, ẹni tí ò bímọ rí ó wá rí ẹ, ó fọ̀ ẹ́ mọ́, ó mú ẹ lọ báwọn òbí ẹ̀ pé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ ẹ lọ́mọ méjì yìí ni mo máa fẹ́ o. Kì í ṣàdúrà ẹ ló gbàǹgbà yẹn, my dear, don't get it twisted. Àdúrà ẹ ò gbàǹgbà yẹn. Kádàrá Allah Allah kádìrì bẹ́yìn Muslim ṣe máa ń sọ, òun ló ṣẹlẹ̀ sákìm. Kì í ṣẹ̀yìn obìnrin tó fẹ́lẹ̀ lórí kíní o, Akeem ni ò lórí ibùjókòó ìyàwó. Because how can a single man that is well learned, go to the extent of marrying somebody that has children, not one, two? Ó gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀, kò sáriwo ń gbà yẹn, ẹ̀dẹ̀jọ́ ń gbègbè àlàáfíà. Now ó ti wá fẹ́ ẹ, ó ti bímọ mẹ́rin, mẹ́rin ni o, àwọn ọmọ yẹn jẹ́ mẹ́fà. Ó wá wò pé ogun tó ń bọ̀ yìí ò ní gbà wàá lé ìyàwó mi tó fẹ́ fẹ́. Farida, sórí ìyàwó mi tó fẹ́ fẹ́ yẹn kọ́ ni problem. You are the problem, and don't start to be the architect of your own problem, because ọwọ́ tó ń gbé lọ yìí, o ti fẹ́ di architect problem ẹ̀. Tí Ẹniọlá tó bá kọ ọkọ ẹ lénìí, the best ló máa fẹ́. Ìjọ́ tí Ẹniọlá bá ti fọkọ ẹ sílẹ̀, ògo tó rò pé tap yẹn ó tán, ò wá ní jẹ́ nǹkan kan mọ́ láyé. Ṣé o mọ̀ pé ó tap nínú ògo ẹ ni? Ò wá ní jẹ́ èèyàn mọ́ láyé rárá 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 rárá. Sórí àwọn tó ń support ẹ, wọ́n mọ̀ o, wọ́n rí ogun yẹn, wọ́n mọ̀ pé ibi tó máa end sí nìyẹn. Ìyẹn náà ń pè ní the beginning of the end. But nítorí pé ó sì ń fi oúnjẹ sínú pot ọbẹ̀ wọn, they won't stop. Farida, yára tètè gbọ́bọ̀ wọ̀gbẹ́ kọ́bọ̀ má bàa gbé ẹ wọ̀gbẹ́. Ó better kó pa ojú kòkòrò ẹ mọ́ ní ìsìn, káyé má bàa fi ẹ́ dájọ́. Àjẹ́ ò sí nígboro mọ́. Orí TikTok àtòrí Instagram àtòrí Facebook náà wà. Wọ́n ti lá ID card, colour tó bá fẹ́ ni. Colour black ní ti TikTok, ó ṣáà rí logo TikTok. Àwọn yẹn ló burú jù. Farida, ẹgbẹ́ ẹ dé láti ìlú òyìnbó, ó kó aṣọ àlòkù wá fún ẹ, ó ń ṣe "Mummy, thank you ma." Ah, Farida, Farida, ó dẹ̀ fọwọ́ ara ẹ̀ ta ògo ẹ̀ dànù. Ẹgbẹ́ ẹ ó dé láti ìlú òyìnbó, ó wá with the pretext pé ẹ a fẹ́ gbìjà yín. Kò sẹ́ni tó ń gbìjà èèyàn, Ọlọ́run lọ́ba alààyè nìkan tó máa ń gbìjà ẹ̀dá. And the mistake you made, o rò pé Dorcas lọ ẹ̀ ta ẹ̀. Mo kà àwọn comment kan, mo dẹ̀ rẹ́rìn. Ẹ mo tiẹ̀ ti ń tẹ̀lé tẹ́lẹ̀, ṣùgbọ́n lórí tìyá ikímọ́ ẹ̀, mo unfollow ẹ̀. Mo wá lọ wo orúkọ ẹni yẹn, mo wá rí i pé kò sí nínú èèyàn.
Tètè unfollow mi o, má follow mi. Wèrè wèrè má follow mi.
Mo lọ wo orúkọ ẹni yẹn, mo rí pé kò sí nínú àwa alálùbáríkà tá à ń follow ọmọ olóríire nẹyẹ. God bless you, ọmọ dáadáa. Lẹ́yìn ọmọ kò sọmọ mọ́. Ọmọ yìí fi ẹnu tútù, ó fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé ní sùúrù madam, kí ló dé? Ó wá ń sapá bíi tán, òun ṣàyà bí ẹ̀yìn mi nígbà kì í ṣe dandan náà. Àní tó bá yẹ pé bó o ṣe jà fún ọkọ yẹn.
Ní àkọ́kọ́, ọkọ tó bímọ méjì fún kò yẹ ẹ. Ó gbọ́ tí Yorùbá máa ń pè wọ́n ní ilé aláàárọ̀ mi ni màá kú sí, ìyá ló fi ń jẹ̀yàn. Ó ti move on to the next ilé ọlọ́sàn ẹ̀. Kí ló dé tó fẹ́ kọ́ lọ́sàn fẹ́ ẹ lòmíì? Tá a bá ní pé ká sọ bó ṣe yẹ ká sọ, ọmọ méjì ni wọ́n ti bí síbi tó ti ń bọ̀. Ẹni Ọlásísí Alágbo, I don't know bóyá òun náà ti bímọ méjì, but according to ó ṣàlọ́mọ kọ̀ọ̀kan tó fọ́kọ ẹ̀. Ọkọ èèyàn lè fẹ́ yàwó méjì and you may decide not
Òun náà ní méjì níbi tó náà ti ń bọ̀ méjì.
And you may decide not to be friends. I will tell you a little story. Nígbà táwa yìí ń dàgbà, àwọn step brothers wa, a mọ̀ pé ìyá wa kọ́ ló bí wọn because bàbá wa ò fi chance yẹn sílẹ̀. Wọn bí ẹ dáa, jọ máa jẹun nínú plate kan náà ni. Káwọn ọmọ ìyá tèmi tó máa wá sílùú òyìnbó, èmi ti sponsor ọmọ step mother mi méjì because àwa wò pa àwa òkè kí la fẹ́ wá ṣe nílùú òyìnbó. But thank God today, ọjọ́ tèmi máa dé, ọmọ tèmi sponsor yẹn ló fọ ló gbogbo nǹkan tí mo need ó ti wà nílẹ̀ fún mi. Mo wá rántí pé ah, ó mà dá kéèyàn máa ṣe dáadáa láyé. A máa pè mí ní àǹtí mi, iṣẹ́ wa òkè ẹ̀, mo sáré ṣe kinní kékeré kan s'account yín ṣe ẹ wò ó kí n tó wá ní má worry, mo wà òkè. Ah, rárá o, time ah, a máa sọ fún ìyàwó ẹ̀ ní àwọn èèyàn nìyẹn. You cannot do it. Wọ́n ní ẹ òun hot, inú ń bí ẹ, ọkẹ ò sọ fún ẹ pé òun fẹ́ marry. Ah ah, Farida, kí ló dé tó sòótọ́ ọ̀rọ̀ tó wà nídìí ọ̀rọ̀ yẹn fún wọn? Kì í ṣe pé Akeem tèmi wò yẹn o, mi rò pé bóyá ó lójú kòkòrò o, but something is not adding up. Ara ẹ̀ ló ti ń fi hàn wá lórí social media yìí. Ó ti wò ó pé kí ni màá fi social media màá fi torment ẹ bàjẹ́. You are so crafty. Craftiness yẹn kò jẹ́ kó smart o, ó jẹ́ kó look terrible. Àwọn ọ̀rẹ́ tó bá súnmọ́ ẹ dáadáa, tó bá jẹ́ ọ̀rẹ́ gidi, wọ́n á kàn máa wò ẹni bíi pé kí ló ń ṣe, kí ló ń ṣe? You are not smart, you are not smart. Gbé gbogbo wàhálà yín, ẹ gbé kúrò lórí social media. Social media ò kí ń ṣe court of law. Ah, má ṣe o. Social media ò kí ń ṣe court of law. Ilé ayé yìí fúngbà díẹ̀ ni. Tó bá ń sọ fún ẹ pé ah, ọmọ nìyẹn tó a lè ọwọ́ méjì fẹ́yàn kan Dọ́kàsí tí ò da yìí, wọ́n máa padà wá, àwọn náà máa tún fi ẹ ṣe yẹ̀yẹ́ pé ìgbà yẹn tí Dorcas fẹ́ help ẹ̀ kò máa dúró, ọmọ òṣì ẹlẹ́nu méjì lọ́mọ aráyé. Farida, kó gbà wọlé, ilẹ̀ ń ṣú, kó gbà wọlé. Gbogbo àwọn tó ń sọ pé ókè, ó dàbẹ̀ ni pé Christian ni ẹ, Farida, mi ò mọ o, but tó o bá tiẹ̀ jẹ́ Christian, wàá gbọ́ tán yìí rí. Ọjọ́ Friday náà ní Hosanna, Hosanna sọmọ Ọlọ́run. Ó dẹ̀ díjọ́ Monday, wọ́n dẹ̀ ṣọ́ Jésù, wọ́n dẹ̀ mú, wọ́n ṣe kàn án má gbélébùú, dá Bárábà sílẹ̀. Ṣé ò rí pẹ́lẹ́nu méjì lọ́mọ aráyé? Tó o bá fi gbogbo nǹkan ṣe example, ṣé kò yẹ kó o fi yẹn ṣe example? Ṣé kò yẹ kó o fi yẹn ṣe example? Inú ẹ̀ dẹ̀ ń dùn, wọ́n ń ba ayé ọkọ ẹ̀ jẹ́, wọ́n ń sọ pọ́kọ ẹ̀ kò rí bá ti ṣe, kò rọ́nà gbégbà, wọ́n ń crop ọkọ ẹ̀. Jẹ́ kí n sọ kinní kan fún ẹ, ó mà ṣe, ọkọ ẹ kò lọ́mọ pẹ̀lú Sisi Alágbo. Ṣọ́ra àwọn ọmọ ẹ yẹn, wọ́n máa padà ṣépè fún ẹ pé à mọ́mí, àwọn àṣejù yín ti pọ̀ jù, àṣejù yín ti pọ̀ jù. Mọ́mì, kí ló dé? Ẹ̀yin ní kọ́kọ́ daddy ò dá, daddy ò dá ṣá. Ẹni daddy mi tẹ́ fẹ́ fún wa ni ìjọ táwọn ọmọ wa bá ti sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ fún wa, níṣẹ́ ló yẹ kéèyàn lọ po sniper, kéèyàn fi mílìkì taṣẹ́rẹ́ sí lójú, kéèyàn lè jáde láyé, so that ikú yẹn ò ní wà painful. Ṣe mọ̀ pé tó bá ti fi mílìkì tààrà ta sí, ikú yẹn ò ní wà painful. Farida, kí ló ń tà tó ń jẹ́ Sarata, Farida cookies, Farida embryo, Farida kindergarten? Kí ló dé?
Kí ló dé téèyàn bá jẹ chinchin jù, ó lè ní diabetes, ó lè ní high blood pressure. Tá a bá bẹ tọwọ́ bọ̀, ò ní find ẹ̀ funny ò fàrífàrí, ò ní find ẹ̀ funny. Stay out of social media. Wọn ò ní kẹ́ fi social media bully ara yín pa, wọ́n ní kẹ́ fi ṣe ìrànlọ́wọ́, kẹ́ fi wá àwọn ọ̀rẹ́ yín tó ti sọnù, kẹ́ fi ṣe business connection. You can do better, my dear. O lè bẹ̀rẹ̀ sí ní kó àwọn àkúbè tó bá rí pé o ní passion fáṣọ, tó bá rí pé o ní passion fún beauty supplies, o lè bẹ̀rẹ̀, not chinchin. Àwọn tó ní kó máa ta chinchin, wọ́n fẹ́ kó bẹ̀rẹ̀ from ibi táṣẹ́rẹ́ ni. Ṣé o wá rí àwọn ọmọ mi ẹ, àwọn godmother ẹ ní London? Ah, Farida, Farida, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Àánú àwọn ọmọ yẹn ló ń ṣe mí, because tó bá mọ way and manner táwọn ọmọ yìí fi wà expose sórí social media, Farida, ó máa stop. Kírú àwọn àgbàlagbà yìí tó jáde, mo máa ń kọ́kọ́ tọrọ àyè lọ́wọ́ ọmọ mi ni pé, jọ, mo fẹ́ lọ fa sùúrùtù o, jọ, ṣé mo lè sọ̀rọ̀? Á ní tẹ bá fà tó lágbára jù, máa ṣe ṣégè fún yín. Tó bá ti sọ bẹ́ẹ̀, màá yá mute mi, ìyá ní sọ̀rọ̀. We play, we enjoy ourselves, not this toxic arena. Ó fẹ́ káwọn èèyàn máa rí kí sọ́kọ́ ẹ̀gan ló ń drag ìyàwó yẹn ló fẹ́ kó lọ. Farida, ẹ máa ṣe o. Nǹkan tó mú kí ìwọ máa lọ, she has come to stay, she can't go nowhere. Ẹjọ́ máa kọ́ ọmọ lùbọ́ ni. So ìsídà kó fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, kó fọwọ́ lẹ́rán, jẹ́ kọ́lọ́run ṣèdájọ́ tó bá jọ́kọ ẹnìkà. Mo kà àwọn comment kan lórí péjì P&P, ojú gbà mí tì. P&P wá di, "Ah, ẹ má bínú mà, ẹ má bínú mà." P&P knows what he is doing. Ó mọ comment tó yẹ kó kọ sírú ọ̀dọ̀ àwọn ènìyàn tó ń ṣe yẹn. But gbogbo wọn mọ̀ pé even bad comment, ó máa ń mówó wálé, wọn ní parẹ́. Aṣẹ́wó tó re Libya ni wọ́n fi ẹ́ gbá ping pong. Wàláì, bó ṣe rí nìyẹn. Nobody loves you. Ta ló mú ẹ ní last year? Nobody. Ta ló mú ẹ ní 2024? Nobody. Ó wá di celebrity òjijì, ó wá lo celebrity status yẹn láti fi wá nǹkan tó dáa ṣe. Why are you doing this to yourself? Why? Bàbá yẹn rí ẹ kó tó fẹ́ ẹ náà, ó gbé ẹ pẹ̀lú àgbélébú ẹ. Why tí wo ò ṣe lè gbé pẹ̀lú àgbélébú tiẹ̀? Ẹni tó lè fẹ́ pẹ̀lú ọmọ méjì, ó yẹ kọ́pọ́lọ́ ẹ ṣiṣẹ́ fún ẹ pé, ah, tó fi fẹ́ mi pẹ̀lú ọmọ méjì, tó bá rọ́ lọ́mọ mẹ́ta á fẹ́ o. Bó ṣe máa ń rìn nìyẹn. Ok, what of tí ò bá fẹ́, tí ò fẹ́ ní ọlá, tó dẹ̀ ní àlè bíi 50 síta, táwọn yẹn dẹ̀ ń sa oògùn burúkú burúkú sí ẹ tó mọ ibi tó gun ti ń wá? Farida, ó máa ṣe o, ó máa ṣe o. Tí àwọn yẹn bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, ọ̀tá will always be ọ̀tá. Ó ṣe jókòó, kó pe àárọ̀ àtọ̀dọ̀fin inú ẹ, kó pe wọ́n jókòó pé ó dáa, which way, ọ̀nà wo ni mo fẹ́ gbọ́rọ̀ ẹ̀ gbà? Ok, Akeem, pèyàwó ẹ̀ fún mi. Ẹniọlá, òun torment ayé mi, kọ́ mi bó ṣe máa ń jùdí wèrè yẹn. Inú ọmọ yẹn máa dùn pé, "Ah, ìyáálé mi, ẹ ṣe." Ẹniọlá tẹ̀mí ń wò yẹn, wọn bí ìyá ẹ̀dá láti lo ó fún ẹ. Ẹ lè jẹ́ age mate now, but ń ṣe ni wọn bí ìyá ẹ̀dá láti lo ó fún ẹ. Ó máa respect ẹ as ìyálé, but ọwọ́ tó ń gbé gbà yìí, kò sígbà tẹ́ ẹ̀ níjọ ṣára yín sódo náà. Tẹ́ bá yẹ̀yẹ́ mi, máa yẹ̀yẹ́ yín o. Ẹ jọ màmá, ẹ máa tẹ́ bá bójú mi jẹ́, máa bójú yín jẹ́. Ohun yẹn pọ̀ ńlẹ̀, ohun yẹn pọ̀ ńlẹ̀. Ọgbà wà, street wà, calmness wà. Mẹ́tẹ̀ẹ̀ta ni a máa ń kó sápò rìn ní. Ibi tó bá yẹ kéèyàn ti lo ọgbà, wàá lò. Ibi tó bá yẹ kó o ti lo calmness, wàá lò. Pé, ah, àwọn ò kí ń sọmọ ìlú òyìnbó bíi Dakar sam. Mi ò mọ òyìnbó sọ o, mi ò sí ilé o. Farida, à ń sọ lóhùn Jésù fún ẹ báyìí. Tó bá di pa à ń sọ lóhùn èṣù, ò ní find ẹ̀fọ́ ní o. Jọ̀ọ́ ọkọ mi, Ó jèrè, yóò yẹ ọkọ nìyí ẹ lẹ kí n lè do Ìbàdàn. Fàdédé rẹ lórí kó má débi ẹ̀tẹ́. Tẹ́ bá ti débi ẹ̀tẹ́, ah, wàá mọ̀ pé ẹni tó káṣọ wá fún ẹ ló máa kọ́kọ́ bẹ́ síta gbára, torí lógo wọn nìyẹn pé idiot ní tẹ́ bá ṣe nígbà tí mo délé ẹ̀yẹn so dirty. Nǹkan tí èrè á padà ra àràbù fún ẹ, àràbù tó máa rà fún ẹ, wàá máa bèrè lọ́wọ́ ara ẹ pé ṣé tòótọ́ ni mo gbé pò síwájú ẹnu ọ̀nà ilé níjọ́ tí lady yẹn wá. Ìgbà yẹn ló máa mọ̀ pẹ́sìn wà. You made that nasty mistake láti gbé ogun ẹ wá sórí social media. Tó bá wà lábẹ́lẹ̀, kò sẹ́ni tó máa mọ face ẹ, wàá dẹ̀ máa ṣe nǹkan ẹ lọ. Why the dragging? Ẹ jókòó ara yín jẹ́ náà. Ọdún tuntun tún la wà ìfẹ́yìn Muslim. Ẹni tó ń jẹ lábẹ́ Jímọ̀ ló ń pè lọ́jọ́ ńlá o. It's like any other Friday. Fadémi dé mi lórí, grandma fẹ́ lọ rest. I got to sign out. Ẹ ṣé gan ni, Neye Dorcas. God bless you, my darling.
Ẹ ṣé gan ma, thank you very much, ma. Tell gossip and tell gist and gossip. You can unmute.
A kú weekend o.
Ẹ káàbọ̀.
Happy weekend. Ṣàlàáfíà ni gbogbo wa wà.
O ṣé Sister D ni.
Tọ́, èmi náà ni. Èmi náà ni, kò pé méjì. Okay, mo join ní conversation mi bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ náà, but díẹ̀ tí mo rí tí mo join, mo really like submission everybody. But one thing tí èmi rí tó funny sí mi ni pé wọ́n ní kò jẹ́ káwọn ọmọ lọ ṣe holiday àbí kó lọ ṣe ọdún pẹ̀lú bàbá wọn. Mo dẹ̀ wò pé ó yẹ kó lè gbé wá kó wá ṣe update náà, bó ṣe ṣe update pé wọ́n fún lówó, wọ́n fún lówó school, kó tún wá bá wa ṣe update yẹn náà pé ah, àwọn ọmọ fẹ́ ṣọlúdé o, òun dẹ̀ lòun stop wọn pé kó má lọ ṣọdún o, torí bó ṣe máa ń di issue, bó ṣe máa ń di ẹjọ́ òun lélẹ́yìí. Tí Mr. Kim bá jáde ńsìn, tó bá ní òkè àwọn ọmọ ò wá ṣọdún, the same set of people tó ń ti Farida lẹ́yìn, they will come out, wọ́n á bẹ̀rẹ̀ sí ní twist narratives káàkiri. So ìyẹn though a ti mọ̀ pé Farida náà, though I don't have issues with her o, but she has this shady attitude and shady character tí wọ́n ti sọ lẹ́ẹ̀kan pé she always want to paint pé òun àtọkọ òun ò sí in good terms níta, then nínú ilé wọ́n á lè máa bára wọn ṣe.
Let me just let me just add, when I used the word that she's corny the last time, ṣebí wọn ebe mi mọ nǹkan tẹ́mi ń rí under G tí mo mọ tó ṣe ń lọ. Ṣebí mo mọ̀. Ẹ continue, sorry.
No problem, because ohun tó bá ti mú tó ti sọ, ọjọ́ tí mo rí update tó ṣe pé wọ́n mú 170 kìíní kan jáde, wọ́n fóun fowó kìíní yẹn, I laughed pé mo dẹ̀ feel pé ó yẹ kó máa continue pace yẹn bẹ́ẹ̀ for everything tóun náà bá ṣe fọ́kọ ẹ̀, kó bọ́ síta kó fi update sọ. But I'm not too surprised because gbogbo àwọn tó ń follow, tó ń tẹ̀lé lẹ́yìn, I'm sorry to say, wọn ò sí ní ọkọ. So kí lẹ expect? They are only using her to lash out at àwọn ọkùnrin tó jilt wọn àbí tó ṣe tó cause one pains. Tí mo dẹ̀ máa ń sọ pé this bitterness, whatever tí a máa ń fẹ́ ṣe pé okay, we want to lash out at ọkùnrin níta, àwa náà ló sì máa ń padà wá jẹ́ issue fún. Ó kọ̀ yẹ pé àwọn míì wà tó jẹ́ pé bí wọ́n ti establish ara wọn, wọ́n lówó lọ́wọ́. Àwọn tí wọ́n ń try láti lò as bait láti máa fi gbá bó ṣe wù wọ́n, àwọn yẹn ni wọ́n tí mọ alpha. Irú Madam Farida yìí, for example, ọmọ mẹ́rin, ó dẹ̀ ń jẹ́ káwọn tó yẹ kó bí ọmọ méjì outside the country lọ́n wà, ó jẹ́ kó máa tì ẹ́ gọ́gọ́ pé ó tì ó ẹ, àwọn ọmọ báwọn ṣe fẹ́ ṣe ilé ayé ẹ̀ kó tó sanwó school. Nísìnyí ó ti ń kó ọmọ sá fáwọn fún bàbá tí bọ̀bọ́ yẹn, tí Mr. Kim bá decide pé òkè lọ́tọ́ wọn, mo fẹ́ wo ibi tó fẹ́ tọ́ wọn dé, wọ́n máa wá gbẹ́nu padà wá sórí social media, wọ́n á wá bẹ̀rẹ̀ deadbeat father, kò tọ́jú ọmọ, kò send owó school sọmọ, because tó bá ti di pé ó ti ń yọ àwọn ọmọ kúrò tí ò jẹ́ káwọn ọmọ bá bàbá ṣe, then automatically ò ń jẹ́ kó máa yé bàbá pé o lè dá àwọn ọmọ mẹ́rin tọ́ tọ́ nìyẹn. Mi dẹ̀ tí gbogbo àwọn tó sì ń ṣàìdẹ̀ bí wọ́n fún 1 million, wọ́n fún 2 million, mi ò rò bóyá yẹn lówó school ń sọ, because owó school àwọn mẹ́rin lásán á ti fẹ́ máa wọ one point something. So ṣé nínú ọjà rice, ẹ̀wà, àsáró, gbogbo ẹ̀ tó ń tà yẹn náà ló ti fẹ́ máa yọ owó school káàkiri? Ṣe understand? Then another thing tí mo rí ni pé the bloggers tó ń support ẹ̀, wọ́n ti rí as pé yes, this is our project. Òun dẹ̀ la máa
No, wọ́n máa fún scholarship, wọ́n á look after àwọn ọmọ yẹn dé university level, ẹ má worry.
Because it's so funny pé fine, ẹlẹ́yìn support èèyàn, ẹlẹ́yìn pé you guys said you're supporting her for
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ gbé dé 100K o, ẹ bá wa power tap o.
Ẹlẹ́yìn support ẹ̀, ẹlẹ́fẹ́ kó wà developed, ẹlẹ́fẹ́ kó wà okay, ẹ kò wá sórí social media wá ṣe fracas, but you kept blogging her husband every day. Máa ń wo, máa wò pé ọpọlọ wo ló wà nínú ìwà àti nǹkan tẹ̀ ń ṣe. This is the same person tẹ́ ẹ mọ̀ pé ó bímọ mẹ́rin fún bọ̀bọ̀ tẹ́ ẹ̀ ń blog lójoojúmọ́ àti ìyàwó ẹ̀, just because of one video kan tó jáde tẹ̀dẹ̀ tí wàá rò pé ẹ ti rí reason tẹ́ fẹ́ máa continue láti máa hammer àti máa nail wọn on a daily basis. But ẹ ti gbàgbé pé ìyáálé ẹ̀, ẹni tẹ́lẹ̀ yìí support pé ẹ̀ ń support business ẹ̀, ó bímọ fún. Indirectly, ẹ̀ ń disgrace bàbá àwọn ọmọ ẹni tẹ́ ẹ̀ ń support nìyẹn. This is not a matter of because tó bá máa sọ wá ní anything on social media, wọ́n lè sọ̀rọ̀ nípa ẹ̀. I now pick that statement, mo lókè àwọn fans Ẹniọlá Alágbo náà, tó bá bẹ̀rẹ̀ sí ní blog ìyálé, torí ìyálé náà wà lórí social media, ṣé ọ̀njà yóò paṣá? Mi ò rò báwọn náà ṣe nǹkan tó tóbi jù. For every video tí ìyálé bá gbé sórí page, táwọn náà bá gbé tán bẹ̀rẹ̀ sí ní analyse ẹ̀, ọ́ táwọn náà ń post ẹ̀ lórí wall wọn, tó ń kọ oríṣiríṣi nǹkan sí, ṣe bórí social media náà làwọn náà ti rí fídíò, just like báwọn náà ṣe ń claim pórí social media làwọn náà ti rí fídíò ẹ Akeem àti Ẹniọlá Alágbo, àwọn dẹ̀ ní right láti gbé. Because mo sọ, mo ní àwọn tó ń support Farida, some of them are so toxic and wọ́n ti rí Farida as ibi táwọn ti máa throw, àwọn máa pour aggression or whatever, frustration or depression tó wà lára wọn. Wọ́n ti rí pé bait ní Farida, àwọn máa dà á lé lórí. So nǹkan tó bá wọn àwọn làwọn máa ṣe, so far táwọn ṣáà ti ń promote business ẹ̀. So they will come with "Let's promote our business, let's support our business," but at the end of the day, subject the father of our kids to ridicule. Wọ́n á dẹ̀ láwọn ń ṣe lóore. Èmi ò mọ irú oore burúkú tá à ń ṣe bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé ọ̀rọ̀ nǹkan tá à ń ṣe lè bọ̀bọ́ yẹn lè kó gbogbo nǹkan tó ń ṣe kán lò against lady yìí lọ́jọ́ ọ̀la, tó dẹ̀ yẹ pé ó máa jàre clean flat, because ẹ tún ṣe gẹ́gẹ́, ẹ tún gbé wá ṣe interview to show pé yes, ẹ̀yin gan lẹ́ ń support baby yìí. Ẹ dẹ̀ tún blog bàbá ọmọ ẹ̀ lójoojúmọ́, ẹ tún blog bàbá ọmọ ẹ̀ lójoojúmọ́. And this whole thing tó ń sọ pé àwọn ń promote, irọ́ ló bá dé. There is this particular person tó ń support Arọ Ládẹ́gà. Last time tó promote business ẹ̀ ń gbà yẹn was January, I think January 15th, kó tó di ọ̀rọ̀ fídíò ṣẹlẹ̀. Ó ti jáwọ́ kúrò nínú ọ̀rọ̀ Farida gbogbo gbà yẹn o. Ó ti jáwọ́, tó dà pé àwọn kan àbáwọn méjì nìkan ló ń support ẹ̀. Kí ni fídíò ṣẹlẹ̀ báyìí, ó sáré jump back. Nísìnyí, ò rò bóyá jọ́ ló ti promote business baby yẹn gbẹ̀yìn. She understand? So it's not as if a lot of them are really into promoting the business, yeah. They are just using us. Tí ó bá ti ní engagement, wọ́n á gbé wá. Wọ́n ti mọ̀ pé àwọn supporters pọ̀ ń ta, tó jẹ́ pé bóyá ẹni tẹ́kùnrin ti jilt àbí ẹni tọkùnrin ti ṣe nǹkan tí ò dá fún àtàwọn tó jẹ́ pé they are anti no kò síyàwó méjì. So they will always want to support any obìnrin tó bá ti ké síta pé wọ́n fẹ́ yàwó lé mi lórí o. They always, ṣe ti understand? They always want to support. They will use gbogbo àwọn fans yẹn, wọ́n sáré fi build page, wọ́n sáré fi create engagement. But are they really supporting her financially? Are they really buying nǹkan tí Farida ń tà? I really do not think so. So ngbà míì tí n bá wo lady yẹn báyìí, I just laugh. I don't have issues with her, mo máa ń sọ, because I feel for her. I understand her pain, but I understand the fact that she needed help ló jẹ́ kó open ara rẹ̀ fún àwọn èèyàn pé kó wá help òun. But in the course of receiving help, ó ti sọ̀rọ̀ ẹ̀ di mi ò lè sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀ pé nǹkan báyìí lòun fẹ́, nǹkan báyìí nìkan bóun ṣe. So whatever tó bá fi ṣoore fún, so far tóun bá ṣáà ti ń wà okay, tóun ti ń rí business, ó ti rí business, ó ti ń tajà, inú ẹ̀ ń dùn, kò kí ẹ̀ nǹkan tó bá fọkọ ẹ̀ ṣe. Wọ́n lè mú ọkọ ẹ̀ kan yẹ̀yẹ́ ẹ̀ ládùúgbò, kan disgrace ọkọ ẹ̀, kò give a damn, as far tó ṣàyẹ pé bí a support yẹn ń wọlé, owó ń wọlé, business ń wọlé. But she has forgotten pé bàbá àwọn ọmọ òun tó, àfi tó bá fẹ́ lọ change orúkọ àwọn ọmọ lọ́jọ́ ọ̀la o, ó ti gbàgbé pé bàbá àwọn ọmọ òun lòun lọ ń ridicule bẹ́ẹ̀ yẹn. The more tó ṣe ń ridicule bàbá àwọn ọmọ wọn, ń promote business títí ẹ̀. Ṣe understand? Nǹkan tèmi rí tó ń ṣe nìyẹn tí mo dẹ̀ feel fún pé ó máa yọ̀ ọ́ lẹ̀ lọ́jọ́ iwájú. Tó bá dọjọ́ iwájú, àwọn ọmọ ẹ̀ náà tó bá dàgbà, wọ́n á bí pé, "Okay, mummy, ńgbà tẹ́ rí i pé wọ́n ń yẹ̀yẹ́ bàbá wa, did you take your time to tell them pé ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ help me, ẹ help me, ṣùgbọ́n ẹ yé drag bàbá ọkọ mi," especially àwọn blogger tó support ẹ̀?
Ẹ yé drag bàbá ọkọ mi, ẹ yé drag bàbá àwọn ọmọ mi. Ẹ má jẹ́ kó jórí platform yìí lọ́tún máa rí pọ́n ń ṣépè fún bàbá àwọn ọmọ mi. 'Cause kò sí bó ṣe fẹ́ ṣe é, people will still take it pé òun ló ń fún wọn directive pé kó máa ṣe tó wù, because tó bá tó tí ò bá like bó ṣe ń drag bàbá ọmọ ẹ̀, ó lè sọ fún wọn. Wọ́n ṣàjọ ń sọ̀rọ̀, ah, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ̀bẹ̀ ṣe ń blog bàbá ọmọ mi tó wá ń ṣépè fún wọn yẹn, ẹ jọ̀ọ́, ṣe mọ̀ pé mo ti wá sọ̀rọ̀ lórí platform rí? Ṣe mọ̀ pé ṣe ti understand nǹkan tí mo sọ? Ṣe mọ̀ pé wọ́n mọ̀ pé ẹwà pẹ́ ilẹ̀ ẹ̀ help mi? Ẹ jọ̀ọ́, ẹ má bá mi bú bàbá ọmọ mi mọ́. That will have gone a long way. The same way tó fi ń pàtẹ́wọ́ fún Ẹniọlá Alágbo ńgbà tó sọ update pé, ah, nobody should fight, ẹ mọ orúkọ bẹ́ẹ̀ yẹn, they were all clapping pé yes, Ẹniọlá Alágbo, but they cannot tell Farida to come out and say the same thing pé please, ẹ má yẹ̀yẹ́ bàbá àwọn ọmọ mi. Of course, fídíò ti jáde, ó ti jáde, ṣùgbọ́n ẹ rántí pé èmi mo bímọ, kò sẹ́ni kankan tó tì bímọ fún bọ̀bọ̀ yìí, èmi ni mo bí. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Now, another thing tí mo rí tí Farida fẹ́ máa ṣe, I don't know, ó fẹ́ máa fi àwọn ọmọ yẹn bá ọkọ jà, bóyá torí fídíò tó ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀. Ṣé wọn pé wọ́n ti sọ fún already pé kó yọ orúkọ Adéṣọlá kúrò ní orúkọ ẹ̀? Tẹ bá dẹ̀ rí ẹ, kí ló ń porúkọ ẹ̀, page tí ó ṣí, the second page, ó ti yọ Adéṣọlá yẹn kúrò ńbẹ̀. The second one or the third one tó ṣí, ó ti yọ kúrò ńbẹ̀. Wọ́n ti advice ẹ̀ pé kó fọkọ́lẹ̀ pọ́kọ́ ti disgrace ó, kó ti wà ń ta, sorry to use that word, ó ti wà ń ta, gbogbo ẹ̀ ti ṣe. So bóyá yẹn lòun náà ń rò lọ́kàn pé òun ò fẹ́ ọkọ mọ́, pé kó ní kálukú máa lọ́n lo ẹ̀. Ṣùgbọ́n tí ò bá tó bá òun, tí ò bá fẹ́ ọkọ mọ́, kó má fi ọmọ bá ọkọ jà, because that would be the greatest mistake of her life. Tó bá feel pé bóyá bọ̀bọ́ yẹn ò lówó lénìí, kò mọ ilẹ̀ tó máa mọ́ lọ́la o, because àwọn obìnrin míì máa ń ṣerú mistake bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé they will use ọmọ tọ́jọ́ bí, wọ́n á fi bọ́kọ jà pé àmì ò fẹ́ rí ẹ mọ́, máa tọ́jú àwọn ọmọ fúnra mi. Tí bọ̀bọ́ yẹn bá wá ṣoríire lọ́jọ́ ọ̀la, wọ́n wá máa drag ẹ̀ pé deadbeat father ni, kò ṣiṣẹ́, kò ṣe kinní kan fún àwọn ọmọ, ó jà àwọn ọmọ sílẹ̀, ó ṣe gbá, ó ṣàwo. Òun ni ò fẹ́ ọkọ mọ́, kó allow káwọn ọmọ kó relate pẹ̀lú bàbá wọn. N tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ààrẹ rírú ẹ̀rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Kò wá ń ṣe wípé bóyá toró ti ṣẹlẹ̀ ń sìn kó wá mú kó gé bọ̀bọ́ yẹn lórí, àbí kó wá sọ pé ó tì o bàbá àwọn ọmọ ẹ̀kọ́ nìyẹn. Ẹni tó bá ṣe nǹkan tó dùnyàn léni, ó lè padà wá ṣe nǹkan tó máa dùn mọ́yàn lọ́jọ́ ọ̀la. So that is for her. She should stop using the kids to fight the man. Kó allow kí bàbá kó ṣe responsibility lórí àwọn ọmọ ẹ̀. Òun ló lóun ò fẹ́ ọkọ mọ́, no big deal. Pátáparí ẹ̀, kò ní jẹ́ kó ṣe kí ni, kò ní jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní kò ní jẹ́ kó take responsibility lórí àwọn ọmọ yẹn, because ọmọ tó ti ń kọ́ ọmọ sá fún bàbá, ò jẹ́ kó lọ ṣọdún, mi ò mọ̀ bóyá òun jẹ́ kó rí wọn, kó bá wọn sọ̀rọ̀. Before you know it, the guy can just, ọmọ tó ṣẹlẹ̀, take care. Ìgbà mìíràn dẹ̀ lọkùnrin fi ń bímọ míì. So I don't know bóyá àwọn tó ń fún ní go àbí tó ń kọ, bóyá wọ́n á sọ fún wọ́n, á lè correct ẹ̀ lórí ìyẹn pé má fi ọmọ bá bọ̀bọ̀ ìjà, jẹ́ kó ní access sáwọn ọmọ, kó lè wà responsible fún wọn fúnlẹ̀, because ẹni tó ti ń kó ọmọ sá fún, be ready to continue paying the bills yourself tó bá yá, because tó bá sú á sú mẹ́yìn pé òkè, jẹ́ ká pátó ọwọ́ ẹ̀ jáwo bó ṣe lè tọ́jú àwọn ọmọ ẹ̀, bó ṣe lè sanwó school. Mo dẹ̀ mọ̀ pé owó school àtowó ilé Nàìjíríà ń sìn kò funny. Ṣe understand? Kò funny. So that's ṣe rí ọ̀rọ̀ Farida àti gbogbo ẹ̀ yẹn, mo kàn mọ́mọ́ sún mẹ́yìn pé ó better bí gbogbo wa ṣe dákẹ́ ta ṣe ń wò wọ́n rẹ̀. Another thing tí blogger kan ń ṣe, which I know, mi ì fẹ́ dárúkọ, ó mọ̀ọ́mọ̀ blog kìíní yẹn, ó fi ń wá, ó ń wá response, especially from you, boss lady. Ó ń wá response yẹn, always coming out to talk, throwing direct sub and all that, so that tọ́n bá bọ́ta, tọ́n bá tún sọ̀rọ̀, wọ́n á ní wọ́n ti ń bully Farida, wọ́n á tún bẹ̀rẹ̀, wọ́n ti rí fídíò tó fẹ́ máa analyse lójoojúmọ́. Ó mo ṣe ń wo gbogbo wọn pé mi ò rò bóyá ẹlòmíì a kò máa rò bóyá ó wà matured ni, ọpọlọ tó wà lórí ẹ̀ ò tó nǹkan kan rárá, kò tó nǹkan kan at all. So tí Farida bá mọ̀ pé òun ò fọkọ mọ́, all well and good. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹlòmíì tó bá fẹ́yàwó lè á lóun ò lè take care, á dẹ̀ walk away. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀ á wà ń bẹ̀, á dẹ̀ set boundary, á set lane ẹ̀, kó choose èyí tó bá fẹ́ ń bẹ̀.
You are very correct. Sorry, sis, you are very correct. And that's why I have ignored them since. Ni mo ṣe rán wò wọ́n ràn. But nípa ti iléyà ẹ̀ tí mo rọ update ti Pause and Ponder kọ, tí mo dẹ̀ mọ̀ pé she was invited, she rejected, she was invited, she ran away with the kids. He even went home.
Which I am sure he documented somewhere just in case for his own whatever evidence, so that kò ní di pé wọ́n á tún wá máa parọ́ nǹkan tí ò ṣe àti tó ṣe gbogbo ẹ̀ mọ́. I know that she was invited. There is nothing they did that did not involve herself. And she rejected. So kí wàá ní in tó fa ẹ̀kọ́ kiri? Uncle yẹn dìídì pè mí ní pé àwọn fẹ́ kọ́ sórí Facebook pé nǹkan báyìí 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 làwọn ṣe, àwọn invite ẹ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Ó ti kọ́ àwọn ọmọ àwọn sọ. Èmi ni mo sọ fún wọn pé don't put anything out. Mo ní ignore. You just want to give them something to talk about. Don't talk about anything. You just leave it as it is. Bó dẹ̀ dàárọ̀ wọ́n ní Dorcas ló ní pé kí ó kúrò nílé, pé kó má lọ lé. Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣe bẹ́ẹ̀ tílẹ̀ fẹ́ ya fọ́tò ẹ̀ ní ó àbó lórí burúkú nìyí ni? Ẹ ya wèrè ni.
Ẹ má má dá lóhùn. Wèrè làwọn yẹn. Mo rí gbogbo ṣẹ́rí one thing tó wà lórí social media yìí, a lot of àwọn èèyàn tó ń lo social media, I'm sorry to say, púpọ̀ nu wọn wọn ó dà pé thinking kíní wọn yẹn ó lò gan. Ẹlòmíì go ló gbọ́, kò gbọ́ kàn. Ẹlòmíì, the fact that pé I don't like this person, kò sí nǹkan tẹ́ni yẹn bá sọ, wọn kì í fọpọlọ gbé wọn, ń jókòó kán wò pé kí ni ìdí tẹ́ni yìí fi sọ báyìí. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀, ideology àti policy wèrè tó ń bá bọ̀ àti bóyá ilé tó ti jáde wá, gbogbo àwọn whatever tó ti kọlù ú, tó bá ti rí nǹkan báyìí, wọn nǹkan yẹn báyìí lọ́ máa ranjú mọ́, wọ́n ń farabalẹ̀ process ẹ̀ pé ok, tọ́kàn bá rí báyìí, kí ni nǹkan tó lè ṣẹlẹ̀ sí. Wọ́n ní Dorcas sọ pé kí èèyàn kan má lọlé, etí wọn ò di nígbà tí kan náà tó ń support Farida sọ yìí pé kò gbọdọ̀ délé, pé àwọn máa record ẹ̀. After all, ó dà pé màá lọ wò bí mo sì ní ṣò yẹn, màá bá wọn gé bẹ̀ síta. Ó sọ ni pé àwọn ti fi ogbe èèyàn sọ pé kò gbọdọ̀ délé, kọ́ máa ṣe gbọ́ máa ṣàwo. That was why you came out to say pé ẹ jẹ́ má lọlé o, kọ́ má lọ record another, but they will keep ṣẹ́rí ètẹ́ tí sọ yẹn lọ́ máa dì mú, wọ́n fẹ́ máa gbé káàkiri ẹ, where will she go home now? Kí ló kan wọ́n ní kó má lọlé pẹ̀lú ọ̀rọ̀ léyà òṣèléyà? Because I've been seeing them photo shoot àwọn ẹni ẹlẹ́ni tó fi ṣe léyà, òun lọ́ gbé tó ń gbé káàkiri, tó ń pariwo where is ìyálé.
Ṣé uncle yẹn ò tí ì lọlé after that? Ṣé wọn ò tí ì dóra wọn more than 10 times after that ni? Ṣé bó ti lọlé after that tó ti fẹ́ dóra wọn pa? After threesome, ó ti lọlé, wọn ti dóra wọn fẹ́ẹ̀ kú. Tó ya wèrè ni.
Ṣebí ìgbà tí ìgbà tí threesome ṣẹlẹ̀
Ẹ bá wa power tap, ẹ gbé dé 100K. Ẹ bá wa power tap jàre.
Ìgbà tí threesome ṣẹlẹ̀, ẹ gbogbo wọn ló jáde ló ní kí lady, kí ìyáálé kó lọ kọ́kọ́ lẹ̀ pé tó bá já wọn ni.
Ẹ ó dẹ̀ tí ló ó jẹ́ ti kọ́kọ́ lẹ̀ báyìí sí, ó lóun ò fi ọkọ mọ́. Èwo tí wọ́n lẹ tí wọ́n ń béèrè ọkọ nínú òun nínú picture wèrè wo? Ṣé ẹ̀yà wèrè?
Ṣé mọ̀ pé ara nǹkan tá a fi ń sọ yìí pé Madam Farida gan ní tiwọn lọ́wọ́ nìyẹn. If you can come out to put an update pé wọ́n send owó sí ẹ, you should be able to put up an update pé to my fans, my lovers, I have what? I have divorced Mr. Kinní kan so so so. Let them know. You did oh, nǹkan tí wọ́n ń ṣe lábẹ́lẹ̀ o ò ní sọ fáwọn aráyé, àwọn tiẹ̀ náà ò ní sọ, wọn ò ní bẹ́ẹ̀ sọ pé òkè wa ní ká sọ fún yín pé Madam Farida ti fọkọ ẹ̀ lẹ́ o, officially o, ó máa já ń divorce o, káwọn èèyàn mọ̀ pé òkè ó ti kúrò ní marriage yẹn. But anything tó bá rí tọkọ ń ṣe pẹ̀lú ìyàwó, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bú wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní drag wọn pé ìkà ní kinní kan kinní kan ní nǹkan tó dẹ̀ ń bí má nìyẹn nú jù òun nìyẹn. Ẹ̀ dẹ̀ ní kí má nìyẹn má react, ẹni kó má sọ̀rọ̀, ẹni kó má react pé after all ṣèbọ́kùnrin ni. It's a different ball game tọkùnrin bá wò pé mi ò wà interested nínú woman yìí mọ́, àtòun àtọmọ ẹ̀ kan go to hell. Tó bá jẹ́ pé ìyẹn ni má nìyí ti ṣe láti lẹ́sìn, honestly speaking, I will be part of those that will drag him to pé ìkà ni ẹ́. But I don't think he ever said it lọ́jọ́ kan pé òun ò fẹ́ baby yìí mọ́, yálà pé òun ò bá àwọn ọmọ ẹ̀ ṣe mọ́. So àti ilẹ̀ mo ti ń sọ pé there is a way we handle this kind of situation. Eléyìí yàtọ̀ sí kọkùnrin jáde kó lóun ò fẹ́ yàwó mọ́, òun dẹ̀ ti dà àwọn ọmọ sí lára. Ìyẹn irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn lèèyàn lè máa drag anyhow bó ṣe ń drag Mr. Kim yìí. Kò ń ṣẹni tó jẹ́ pé ó sì love àwọn ọmọ ẹ̀, ó sì love ìyàwó ẹ̀. Fine, ó ta sí àgẹ̀rẹ̀, ó fẹ́ yàwó mi, ẹni yàwó mi drag ìyálé, ẹ ti deal pẹ̀lú ìyàwó àbí ẹ ti bu, ẹ ti sọ̀rọ̀ sí, enough is enough. But you can't keep dragging the man on to say you are supporting the ìyálé and you expect the man to be happy. Kò possible. Kò síbi tó ti ń ṣe é. Ẹlòmíì gan, ìyẹn gan ló máa kó evidence dání, á dẹ̀ sọ pé àtọmọ àti ìyálé òun fún yín, ẹ lọ máa bá wọn tọ́ lọ. Tọmọ táwọn ọmọ òun bá ti dàgbò, wọn á kó evidence yìí jáde fún nǹkan tí ìyá wọn ṣe. But àwọn ò fẹ́ gbọ́. The fact remains, yes, àwọn assist, àwọn help where that's the best thing. That's not the best way to go. N tá n pariwo fún wọn gbà yẹn nìyẹn tán ni wọ́n ń bú Farida, wọ́n subject Farida to ridicule. N tán wá ṣe yìí ń sìn, kí wá ní Nísìn Farida tí lóun ò fẹ́ yá fọ́kọ mọ́, ṣé wọ́n ti sọ fáwọn ará, gbogbo àwọn èèyàn tó ń support ẹ̀ pé finally she is out of the marriage, so that they can leave Akeem and his wife to continue their love life? Bọ́n ya fọ́tò ẹ̀ mú wọn bú. Bákìmù bá gbé fídíò míì, bó wà ní mọ́tò, bó gbé fídíò, ẹ lọ crop fídíò, ẹ mú bú. Ẹ dẹ̀ lẹ́yìn support ìyálé, ẹ dẹ̀ rò pé má ní í ṣì máa wà happy pẹ́ ń bú òun lójoojúmọ́. Kò dà náà. Púpọ̀ náà àwọn tó dẹ̀ ń ṣe kínní yìí náà, single mother ni wọ́n. Ọkọ wọn ti lọ fẹ́yàwó mi. Ìjọ́ wo lọ́n gbé ọkọ tí wọ́n jáde pé kán jẹ́ ká bá wọn drag ẹ̀ kó fẹ́yàwó mi? At least a lot of them left their marriage because their husband got married to somebody else. Ẹlòmíì, ọkọ ẹ̀ fẹ́ lòmíì lóyún ló fi kúrò nínú marriage ẹ̀. Ìyẹn ò tiẹ̀ ready àti fẹ́, ó kọ̀ fún un, ó kọ̀ rí pé ó fẹ́yàn lóyún ni ló kẹ́rù ló bọ̀tà. Ẹ̀dẹ̀ wá ń lọ pópó mọ́ Akeem, ẹ̀ ń là mọ́ lórí, ẹ̀ ń mà là ọkọ tiyín tó kó ẹ̀yìn bitterness yẹn jọ ẹ̀ ṣe wọ́ yẹn wá ká wá là ńlá mà lórí. Ẹ̀ ń guide ẹ̀ tó ló jẹ́ bàbá àwọn ọmọ yín, ó ń kówó lẹ̀ fáwọn ọmọ yín, ó ń san child support, ó ń ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n bàbá ọmọ ọlọ́mọ, ẹ̀ ń ba ayé ẹ̀jẹ̀ lórí social media. It's unfair. The same way Tẹnọlá Alágbo ṣe jáde tó ṣe update pé nobody should drag lágbájá, nobody should fight Tẹ̀mẹ̀dù, the same way tó yẹ kí Farida ti jáde kó ti sọ on the onset náà nìyẹn pé ẹ jọ̀ọ́, if you are supporting me, please don't drag the father of my kids. Nǹkan tèmi ń wá, tí ò bá ti lè sọ, then kán gbàgbé ẹ̀. They are all cunning. All they wanted is just that public love, that public sympathy, pé okay, wọ́n fìyà jẹ ìyálé, ìyálé wọ́n subjected to ridicule, ìyálé ṣe gbá, ìyálé ṣá, which we know pé majority of course, kò sẹ́ni tó máa gbọ́ pọ́n fẹ́ yàwó lé lórí. Gbogbo wa náà máa pariwo pé ìkà ni bọ̀bọ́ yẹn, ìkà ni máà nìyẹn, bla bla bla. Love yẹn wọ́n ti bá ẹ̀, but that doesn't mean pé kán wá wà cunning about it. Farida should put an update as well. Let us know, mi ò fẹ́ ọkọ mi mọ́, finally mo ti kó kúrò ńbẹ̀, mo ti fi sílẹ̀, mi ò jẹ́ orúkọ Adéṣọlá mọ́, ọmọ ẹ̀ nìkan ló pa wá pọ̀, so that àtọkọ àtìyàwó wọn lè máa gbádùn ara wọn bó ṣe wù wọ́n. Kò sẹ́ni tó ní wọn ò fẹ́ mọ́. Mr Akeem ò fẹ́ mọ́. Tó bá jẹ́ torí viral video ló ṣe lóun lọ, fine, another reason nìyẹn. Ṣùgbọ́n ọkọ tèmi mọ̀ ni pé ọkọ àtìyàwó tó bá fara balẹ̀, tó fojú finá, tó go through hardship, tó dẹ̀ go through pains, tó go through horror, tó go through prayers, lọ́mọ at the end of the day rẹ́rìn ayọ̀, rẹ́rìn àlàáfíà, lówó lọ́wọ́, lálùbáríkà. That I know it is certain. Tó bá já along the line, tọkọ wá wá di pókè, ó sọ̀rọ̀ ẹ̀ di nǹkan míì, bóyá ó wá fi obìnrin yẹn lẹ̀, ó lọ fẹ́ lòmíì on an agreement or whatever, tó bá wá misbehave sí ìyálé, òun lọ irú ọkùnrin yẹn lọ́lọ́run máa ń fìyà jẹ. Kò ṣe pé bóyá because I'm seeing people mix, ọ máa ń mix ẹ̀ pọ̀, ẹ ó fẹ́ yàwó kejì, Ọlọ́run máa ba tiẹ̀ jẹ́. Ń bà o. Ọlọ́run ò kì í ṣe, kò ń ṣe ẹ, kí ló máa ń porúkọ ẹ̀, Ọlọ́run ò jọ àwọn èèyàn tó jẹ́ pé ní small thing a máa máa ronú báyé èèyàn ṣe máa bàjẹ́. No, the fact that pọ́kùnrin fẹ́yàwó mi kò mí pọ́ Ọlọ́run máa ba tiẹ̀ jẹ́, àbí ká máa mu àbáyé ẹ̀ máa rún. Irọ́, that's not it. If there is a that's not it. Bó ṣe treat ìyálé, tó bá treat ẹ̀ yamayama, tó bá disgrace ẹ̀, tó rubbish ẹ̀, tí ò rí tiẹ̀ rò, àbí tó abandon ẹ̀, ibẹ̀ yẹn ni ìyá wà fúnrú ọkùnrin bẹ́ẹ̀, not pé ó fẹ́ yàwó kejì. Ṣe to understand? Not pé ó fẹ́ yàwó kejì. But so far so good. Me, I'm happy the fact that Madam Farida is doing well in her business. After all, à ń rí gbogbo promotion, ó ti ń ta chinchin, ó ń ta rice, ó ń tẹ̀wà, ó ń ta gàrí, which of course ìkan tèmi feel pé ó need from the onset nìyẹn pé let's assist her and kó wà, let her be on her feet to do well for herself and her kids. But at the same time, èmi ò gbàládùra pé kó lose home ẹ̀. Mi ì pray pé kó lose bàbá àwọn ọmọ ẹ̀, pé bóyá kó sọ pé òun ò fẹ́ ọkọ mọ́, because Naija no be small thing. Naija ò dẹrùn sí pé kéèyàn máa tọ́jú ọmọ mẹ́rin, ọmọ mẹ́fà papọ̀. But for the business part, I so much like it, and I pray pé Ọlọ́run á jẹ́ kó kí business yẹn kó máa flourish mọ́, kó dẹ̀ máa grow, kó máa grow from strength to strength. Àbálà ẹ̀ máa sọ, Ọlọ́run á help ẹ, Ọlọ́run á fún lókun àtagbára láti di irú digba nídìí business tó ń ṣe. But kó rántí, kò ní ìdá ti fi àwọn ọmọ bá bàbá jà. That's it. Kó allow kí bàbá bá àwọn ọmọ ẹ̀, kó tọ́jú àwọn ọmọ ẹ̀, kó dúró táwọn ọmọ ẹ̀, kó ṣe bí bàbá fọ́mọ. Bí ò bá fẹ́ mọ́, fine, it's all well and good. Bọ́lá àti ráwọn èèyàn tán fẹ́ra wọn for over 5 years, after 5 years wọ́n tún bẹ̀rẹ̀ sí ní bòsí fúnra wọn, normal. But ó ṣàn do well. Kó dẹ̀ jọ kó sọ fáwọn bloggers sí ẹ̀ kó rí gbogbo ohun tó bá ń ṣe fọ́kọ ẹ̀ nísìnyí. The fact that pé wọ́n ti lè link ẹ̀ àwọn blogger yẹn mọ́, wọ́n máa máa sọ pé gbogbo ohun táwọn blogger yẹn bá ń ṣe, torí Farida òun ni wọ́n ṣe ń ṣe fọ́kọ ẹ̀.
So that's my own.
Thank you, ẹ ṣé o. Okay, thank you all for your contribution. God bless you. Ọba ti fẹ́ ṣeré pa. I think we can end it here. Somebody, Maritime Blossom Limited. Only secret is leaking. Oh God. Iyale was the second wife at her first hobby. Kama. Ẹni yẹn kàn kọ comment yẹn repeatedly ni. It's so funny. You're a very, very funny person. I imagine if Iyale was a second wife lọ́dọ̀ ọkọ alákọ̀ọ́kọ́ tó náà kọ́kọ́ fẹ́, kí wá ló wá fa problem, kí ló fà yọ̀nù? Anyway, ọba ti fẹ́ ṣeré pa. Tá a bá tún ní any other thing tá a tún fẹ́ discuss about, a tún padà wá. Thank you for power tapping to 105K. Thank you. God bless you. I appreciate you all. So we're going to be more active on TikTok now. I'm trying to stay away from that Facebook a little bit until I am ready to go there.
Ẹ ìyá ọba,
Yes, ma.
Má bínú. Ibi tó ti ṣe ṣó yìí ni kó ti máa fún wọn lésì. Jọ má ṣe lórí Facebook.
Ibi ni. No, Facebook.
Adé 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 Adé.
Ibi ni.
Ma,
Báwo ni?
I'm fine now.
Ìwọ náà, ẹ jẹ́ ká máa rí much of you lórí TikTok. Ẹ jẹ́ kí gbogbo àjọ gbẹyẹ yìí papọ̀. Ẹ jẹ́ kí gbogbo àjọ gbẹyẹ papọ̀, kí gbogbo àjọ wà bí.
Orí tí àmà èmi tiẹ̀ máa wá life nsìn ni láti jẹ́ Monday by life ni.
Torí Ọlọ́run ni mo fi bẹ̀ ẹ́. Ẹ jẹ́ kí gbogbo àjọ wà ń bí. Kò sí nǹkan kan mọ́ lórí Facebook yàtọ̀ sí àwọn waste products.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ò dẹ̀ kí n ṣe waste à ń ṣègbẹ́. Mm-mm. Ẹ jẹ́ ká wá síbí. Tó bá jẹ́ bí náà ti ń gba ID card, ẹ jẹ́ ká jọ gbà á.
Ah, You've blocked aṣẹ́wó tó re Libya.
Ah, ta ló block?
Àṣàkẹ́, wọnú ti block me, moderator blocked aṣẹ́wó tó re Libya. Why?
Ah, ah, kí ló dé?
Ah, ah. You blocked her.
Bóyá ó ṣe mistake.
Maybe she made the mistake. Oh.
Ó ṣe mistake ló máa jẹ́. Ṣé wọnú mọ kíní yẹn lónìí? Ṣé mo sọ nǹkan ló ń kọ́ nísà ó lóun ò ń ṣe moderator.
Ah, no, she's moderator.
Ah, ṣe kò mọ kíní yìí lò, ọmọ tó yẹ kó ti fi gba pààrọ̀ wọnú wò. Nǹkan ló ń kọ yẹn, ó lóun ò kì í ṣe moderator ẹ̀.
Ah, ó kọ síbí. Ó ní
Bóyá ó ti tẹ nǹkan kan bẹ̀.
Ó mà kọ síbẹ̀.
Ah, wọnú ti tẹ nǹkan kan bẹ̀ ni.
Ó ní moderator Àṣàkẹ́ blocked.
Ó ti tẹ nǹkan kan bẹ̀ ni.
Let me send it to you. Ó ní I send request ní o. Ah, ó mà ti block. Kì í má ṣe request. Èmi ò dẹ̀ mọ bọ́n ṣe ń unblock o. Mi ò mọ̀ ṣe.
Ah, àwọn babíà ńlá méjì.
Hello.
Àmàdé ní dààmú kẹ, àmàdé ní rógùn. Ah, èmi ò block, mi kì í ṣe moderator, à ní dààmú o. Request mo send o. Ẹ ní dà Olùrọ̀ Ọlọ́run bá rí, kí ló dé?
Ó yà ẹ moderator.
Báwo la ṣe débí mọ́mì?
Ó kọ síbẹ̀ náà.
Tó bá pè mí, máa ṣe pè fún ẹ.
Mọ́mì mi
Èmi ò dẹ̀ mọ bọ́n ṣe ń yọ. Báwo ló ṣe ń yọ?
Èmi ò mọ bó ṣe ń block, mọ bó ṣe ń yọ ọ.
Èmi náà mọ.
Ọlọ́run ní ẹ má àmàdé ní dààmú kẹ ẹ. Ah, mi block o. Ah,
Kíní yẹn wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn ni. Block and Pick up.
ogun ti dé o.
Èmi ò wá mọ bọ́n ṣe ń unblock o.
Ah, ẹ gbà mí o. Ẹ gbà mí o.
Ó jẹ́ lọ wò dáadáa.
Ogun dé o, ogun dé o, ẹ gbà mí o, ogun dé o. Moderator kẹ. Ah, á bá mi dá fún yín, sweetie pie o. Á bá mi dá fún yín o. Ẹ ní rí wàhálà o.
Dorcas ní kí Adé fi hàn ẹ́ bó ṣe máa ṣe.
Ebi ó mọ̀ ṣe o. Ah,
Mi tiẹ̀ mọ bọ́n ṣe ń ṣe.
Ogun dé, ogun ti dé. Adija Beauty Shop ní kó o click three dots lẹ́gbẹ̀ẹ́ kan bí.
Lẹ́gbẹ̀ẹ́ no, lẹ́gbẹ̀ẹ́ orúkọ ẹni yẹn, beside the person's name.
Báwo ni Ó ní kí n share ní o, kò sí three dots ń bí, ó ní share.
And click on block.
Ah, Ọlọ́run ṣàánú fún mi, ogun dé.
A máa máa ṣìyẹn later jàre. Ẹ continue ma.
Ah, ogun ti dé.
So sori, they needed your attention so badly. Mi ì jẹ́ fẹ́ kó fún wọn. Fine, nǹkan tí mo kà lórí P&P, I don't like it, but ìyẹn ò jẹ́ big deal. Wọ́n fẹ́ kí wà àti P&P tún forí gbárí ni. Àwọn bandits ni, àwa ò dẹ̀ ní fún wọn láàyè. A ní fún wọn láàyè. A ní fún wọn láàyè. Ibi náà ti máa kẹ́gbọ́n. Ọlọ́run á bá gbogbo wọn ṣe, Ọlọ́run á bá ìyá Ikímọ́ ṣe. Kì í ṣe dandan kó fọ́kọ. Ó gbóúnjẹ alẹ́ ẹ̀fọ́ ló gbòjẹ ni. Because ọkọ̀ tó ti ṣí ló padà ń juwọ́ sí. Ìwọ ló lógun, ìwọ ló o wàá mọ̀ pé ìwọ ló lógun, o fẹ́ yí ogun yẹn lórí ẹlòmíì, kò azao now, kò possible, kò possible, my dear. Kò possible because ilé ayé yìí ẹsẹ̀ mẹ́fà ni. O ò lè máa nàyàn, kó máa nà, kó máa nà, kó dẹ̀ máa wá pretend níta pé mi ná o mi, because ó ní ojú yẹn, calmness face táwọn èèyàn fi máa rò pé, oh, whereas she is a very vile person, very evil. Òun náà ò lè sọ pé òun ò burú. Ilé àárọ̀ ẹ̀ gbé ni kò dúró síbẹ̀. Wáyé tó ṣe fẹ́ kú sílé ọ̀sán ẹ̀? Kó move on. Tó bá mọ̀ pé òun ò fọkọ mọ́, kó máa lọ. Wọn ò múyàn sí, wọn ò múyàn sí. So Ọlọ́run á fún gbogbo wa ṣe. Ìwọ ṣáà máa ṣe bó ṣe ń ṣe, fi wọ́n lẹ̀, àwọn náà lẹ́nu wọn. Ìgbà tó bá yá, òye yẹn máa yé e pé ogun ara èèyàn, èèyàn ò kì í gbé wá síta gbangba táwọn èèyàn máa báyàn fi gèrò lójú, torí wọn ò fẹ́ mọ̀ bóyá ó ń kan ẹ́, wọn ò fẹ́ mọ̀ bóyá ó ń dùn ẹ́, wọn ò fẹ́ mọ̀ bóyá ó ń dùn mọ́ ẹ́. So ire o, God bless you.
Kò sí dot yẹn ń bíbá yìí o. Bí mo ṣe ń tẹ̀ ní tí bá ti tẹ bíbá, ó ní microphone, camera, voice rings, modify or kí n disconnect. Kò sí dot yẹn ń bí o. Tó tí n bá dẹ̀ tẹ setting yẹn lókè, ó ní who can see your live status, public, followers, no one. Kò sí dot mẹ́ta yẹn ń bí báyìí. Kò sí ń bí o. Ah, Ògúndé o. Mi block. Ah, ẹ wò nǹkan tí mi ò ṣe. TikTok yìí kò bé mi lọ́wọ́ mu o. Kò só dàbí pé kíní wọ́n wà sensitive o. Every little thing. Àwọn nǹkan tí mò ń rí bíbá ẹ, camera, then voice one, then tí bá the three tó máa ń show bí èèyàn yẹn, that's another, and the rose, and when you want to gift and or you want to share.
Mo ti mo ti rí Mo ti rí, mo ti ṣe, mo ti rí nsìn.
Ah, Olúwa ṣeun. Ah, sorry.
Mo ti rí ìsàlẹ̀ lórúkọ yẹn wà nínú block.
Ah, Ọlọ́run ṣeun. Ah.
Mo ti rí, mo ti sọ kúrò.
Ah.
Okay, do we have any other thing to add before we go?
Ah.
Mo fẹ́ lọ Mo fẹ́ lọ dán balloon.
Ah, Ọlọ́run ṣeun.
Jay, you biting me?
Ọba, my love, how are you?
Why you biting me? You biting me?
Hello, how are you?
All right, thank you everybody for watching. God bless you. Tá bá tún ti ní ọ̀rọ̀ tá tún fẹ́ sọ lọ́jọ́ mi, àá tún máa padà wá. Màá tún lọ shop around lórí Facebook. Má tún rẹ́ni tó tún tó tún nídìí kí n tún.
Máa wá sí TikTok now.
Ibẹ̀ ni màá padà. Mo fẹ́ lọ wo.
Máa ṣe live ní TikTok.
No, máa lọ wo ẹni tó bá ṣe orí burúkú lórí Facebook ni. Tó bá ti ń ṣòṣì wọn yẹn lórí Facebook, wọ́n á máa gbèsè wọn lórí TikTok ni.
Facebook wà boring. Even àwọn tó wà ní Instagram ti mọ̀ pé Facebook is irrelevant, pé kò yẹ kéèyàn máa gbà wọ́n gbọ́.
No, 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 orí TikTok ni màmá wá ń sìn mí lọ sórí Facebook gan mọ́.
Tí wọ́n bá post nǹkan nípa àwọn èèyàn ní Facebook, tó bá tó wá gbé kinní yẹn wá sí Instagram, tó bá wá lọ ka comment, eh? Okay. Tó bá wá lọ ka comment, wàá máa gbọ́, "Believe Facebook people at your own will. Believe that Facebook people wọ́n purọ́ ju Facebook." Àwọn èèyàn ti mọ̀ wọ́n.
Tá a bá ti ṣetán lórí TikTok, a máa gbé lọ sórí YouTube. Kọ́ lọ máa wò ń bẹ̀.
Àwọn so dá máa ṣe máa ẹ̀hẹ́n, oh yes, o tún lè download. Ah, ṣé Tó bá ti parí show wọn ò máa kí tó bá ti end ẹ ò mà ní rí show yìí lórí TikTok ẹ, ó mà ti lọ nìyẹn.
Màá lọ gbé sórí YouTube sẹ́.
Báwo ló ṣe máa wá rí padà tó fi máa download ẹ?
Náà máa download ẹ̀ ń bí nsìn. Bá ti ṣe tán bí nsìn, máa download ẹ̀ ń bí.
Ẹ̀ẹ́n, ó ti dà, ó dà. Alright, mọ́mì, máa pè yín o.
All right, thank you all for watching. Bye bye.